Ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pé kò yẹ láàrin yẹn. Number one, ọmọ yẹn sọ pé ìyẹn Marigold, ó lóun àti ẹ̀ àwọn jáde, ó láwọn lọ ra ọtí níbì kan. Ìwọ sọ pé ẹ lọ ra igbó, bóyá loud ni, bóyá wọ́n tó lé ẹ lọ ra smoke. Ìwọ lé ẹ lọ ra smoke láti charge up. Ẹ jẹ́ kí n máa bi yín léèrè àwọn ìbéèrè kan. Ṣé ní ọjọ́ orí ẹ̀mí tó dàgbà dé, ọmọ tó wẹ́ pé o ní ọmọ tó jẹ́ teenager, kọ́mọ ẹ wá délé kó sọ fún ẹ pé, "Daddy, I got myself involved in a game of truth or dare," pé wọ́n wá tẹ́ àgbàlagbà lẹ̀ fóun, àwọn ọ̀rẹ́ òun wá díẹ̀ òun pé ṣóun lè bá àgbàlagbà yẹn sùn, pé aunties in her 20s or whatever, pé òun wà bá sùn nítorí pé àwọn ṣe game truth or dare. What would you tell your child today? What would you tell that child? Remember, o post as an actor, gbogbo yín pátá role model ló yẹ kẹ́ jẹ́. One can tell pé ọmọ Dára yìí is a wayward girl. I repeat, she is a wayward girl, no doubt. I'm not gonna blame you much, Baba T, because òye sórí tóbìnrin bá ti lose tán dára lẹ̀, tóbìnrin bá ti lose tí wọn ò mọ̀ bó pamọ́, wọn ò mọ̀ pókó kan là kí ń dó a lè bẹ́ ní ọkùnrin tó bá bá wọn sùn wí. Wọ́n ní adóniláyà ò jẹ̀bi. Ṣé wọn pọ̀wé Yorùbá ló sọ bẹ́ẹ̀? Adóniláyà ò jẹ̀bi, adónilọ́kọ náà ò jẹ̀bi. Wọ́n ní ọkọ yín àtaya yín ní kẹ́ kìlọ̀ fún. Adóniláyà ò kí ń jẹ̀bi, torí ẹ̀ la ṣe lè dẹ́lẹ́bi púpọ̀ bọ̀. Jẹ́ ká dá padà sí orí pé o wà fully aware. Remember in one of the interview tẹ́ ẹ ṣe pẹ̀lú ìyá Fẹ̀bùsí kámẹ́rà tó interview yín, Dára yẹn down, ó ní ó ti mọ̀ tẹ́lẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ lòun. Ó yẹ kójú tí ọmọ òun mi mọ̀ bóyá kò lóbìí àbí kò lẹ́bí láti sọ̀rọ̀ ẹ̀ jáde lẹ́nu lórí ibi tí gbogbo ayé ti ń gbọ́ pé you were fully aware, pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ lòun. Wọ́n wá tún bí àwọn ìyá Fẹ̀bùsí kámẹ́rà tán gbé yín síbẹ̀, wọ́n ní pé ṣé kẹ́ tó ṣe ni àbáfà? Ó ní no, ó ní káwọn tó ṣe ló ti mọ̀, mo lè bẹ replay bẹ̀ yẹn sìn. So ọmọ yẹn sọ ní àwídájú pé you were fully aware. Òbó dùn bọ̀bọ̀ máa ń pààyàn bàbá tí ìkọ̀kan ni ó máa ṣe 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 tẹ́ pé wàá wá lọ ṣe ẹyọ kan ṣoṣo tẹ́ pé ò ní wá ṣerú ẹ̀ mọ́. Gbogbo obìnrin ló dùn láti dó, kò ń ṣe gbogbo aláya náà ló easy láti bá sùn. Àwọn kan náà lu mágùn, àwọn kan náà tẹ̀ nǹkan lẹ̀ fún tó yẹ pé wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ọmọ tó bá lose, of course, ẹ̀yin ọkùnrin ẹ̀ bá sùn, ẹgbà pátá díẹ̀, bọ́ brand díẹ̀, ẹgbà pátá díẹ̀, torí pé ó lose. Nítorí pé bọ́lóyìnbó ṣe sọ pé the way you present yourself, so must you be addressed. Orúkọ tó o bá pera ẹ̀, òun náà làpè jẹ́ ẹ̀ níta bẹ̀ yẹn, òun náà máa fi address yẹ. That is the case of Dara, pé àsìyàwólé ó gbéra ẹ̀ wá báyìí cheap as ọmọ boy tí nǹkan ọkùnrin òkú ìwọ ń jẹ́ lọ. Now I'm going to ask you, I'm not trying to prove any form of morality here, but let me ask you one question again. Tó bá ní àwọn ọmọ tẹ́pọ̀ ti bímọ, mi mọ̀ bóyá o ti bímọ, ìwọ bàbá tí kí ló ṣe máa feel pé o ní ọmọkùnrin olọ́mọbìnrin, wọ́n wá ń gbọ́ pé bàbá àwọn wà involved in groupie sex? Ó ṣe groupie sex yẹn pẹ̀lú àwọn ọmọ tó máa lọ fowó ara ẹ̀ háyà lórí títí Allen Avenue àbí ibi tó máa ń dúró sí, tó máa jẹ́ secret iṣẹ́ ọwọ́ tí wọ́n tó ń ṣe nìyẹn, ká sọ pé o ní urge fún groupie. Ó wá ṣe groupie pẹ̀lú Marigold, ó ṣe groupie pẹ̀lú ìyàwó Làǹdẹ̀. Kò sí anybody nínú yín tẹ́lẹ̀ sọ pé ẹ mọ̀ bẹ́ ṣe jọ dúró. Dára jẹ́ ọmọ tó wayward. Tó bá sọ pé ọmọ wayward, ó lose. Làǹdẹ̀ gọ́ra ẹ̀ ní látilẹ̀ with the things tí à ń rí. Làǹdẹ̀ gẹ́gẹ́ bí orúkọ lóró Làǹdẹ̀, ó là, ó dẹ̀ dẹ̀, ó dẹ̀ díẹ̀, because ní gbogbo ọ̀nà lọ́mọ yìí ti fi show pé kò kí ń ṣe bóyá mi mọ̀ bóyá ká sọ pé Làǹdẹ̀ gbé èyí tó ju agbára ẹ̀ lọ nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, tí ò léèyàn kankan, tí ò sílé, gẹ́gẹ́ bí Làǹdẹ̀ ṣe sọ, tí Mary Gold yẹn dẹ̀ testify sí pé Làǹdẹ̀ ò febi pa o, Làǹdẹ̀ ò fìyà jẹ o, Làǹdẹ̀ ó ló ń tọ́jú ẹ̀. Ọmọ tó ń tọ́jú, tó ń fún ní gbogbo nǹkan tó fẹ́, tó tún bá tọ́jú àwọn ọmọ tó ti bí síta, ǹjẹ́ ó yẹ kí wọ́n máa bá ní àárín àwọn tó yẹ pé wọ́n á kọ́kọ́ sọ pé wọ́n fẹ́ ṣágbó, á kọ́kọ́ light gbó, á get high? Ǹjẹ́ ó yẹ kán bá láàárín ibi tó jẹ́ pé á máa bọ́ra sí wòwò lójú ọkùnrin àti obìnrin ọ̀rẹ́ ẹ̀? Ǹjẹ́ ó yẹ kán máa bá gbogbo wà tí òun sọ yẹn pé, I mean, ìtẹ́lọ́rùn wọn ní bàbá wa, ọmọ tó ti tọ́jú, ó fún lóúnjẹ, ó raṣọ fún lásìkò, ó ń ta aṣọ àbí whatever tẹ lẹ́nu ṣe pé ó ní business ti tiẹ̀, kí ló tún kù tó fi tẹ́ lọ́rùn? But ó dàbí ẹni pé ńgbà tọmọ yóò discover rẹ̀ ní wọ́n Làǹdẹ̀ gbé sínú ilé. Some of you men do have that issue. Ṣe rí nǹkan burúkú ni obìnrin tó bá tẹ ọba ti jẹ́ pé ó wà in need, ó wà vulnerable, tí ò lajú dé level tó ti bá rẹ̀ rí nígbà tí wọ́n pick ẹ̀, ó wá fún ní life, ó fún ní name, ìwọ ló announce ẹ̀, wọ́n Làǹdẹ̀ ló announce to the world. Suddenly ngbà míì ó lè discover rẹ̀, kó dẹ̀ fi pé o ò deserve ọmọ òun pọ̀ jù ẹ lọ. Nígbà tí wọ́n ti ń rí gbogbo sign yẹn pé ó ti ń sùn ta, kò ń wálé, ó máa pẹ́ lọ pẹ̀lú ọ̀rẹ́, ó mọ ibi tọ́ lọ, ìgbà yẹn ló yẹ kó ti máa take stand tó máa ń pè ní that of a man. Eh? You should have been long ago decided on what to do before you get to the stage. Wọ́n á ní ojú tó bá máa bá ní kalẹ̀, wọ́n ní kì í tààrọ̀ ṣèpin. Ó ti fẹ́ òun náà lánàá sọ pé òun ìyàwó ẹ̀ mí ìmọ̀ bọ́mọ yẹn bóyá kò lólùbáwí ni. Ìgbà tó péré níyàwó lé ìwọ dídí tó gbogbo bọ́yẹn sọ lọ sọ pé ìyàwó Làǹdẹ̀ ni wọ́ o. Are you still ìyàwó Làǹdẹ̀? Ṣé ìyàwó Làǹdẹ̀ ni ẹ́? So wọ́n wá sọ pé ẹ fẹ́ ṣe game truth or dare. Ṣé game tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ṣé òun ló fẹ́ fi cover sí pé òun ẹ̀ tó fi dó tí bàbá tí fi bá wà tọ̀rẹ́ ẹ̀ sùn, tí kan mú kó, tí kan dóko, tí wọ́n jókòó léṣo ibi tó gọ̀dẹ̀ olóòjókòó lé ni o?
Oníwọ̀ ló jókòó lóní kò tiẹ̀ wọnú díẹ̀. The fact remains pé o wà ní ìwòwò ọmọlúwàbí níwọ̀ tó pé rẹ níyàwó lé. O ti bí ọmọ mẹ́ta. Ibo lọmọlúwàbí ara ẹ wà? Ṣé truth or dare game tó o ṣe yẹn, tó bá jẹ́ pé ọkọ àǹtí ẹ, ọkọ àbúrò ẹ, wọ́n gbé wá sínú sínú yẹn, wọ́n wá sọ pé dára o, truth or dare, do ọkọ ẹ̀gbọ́n ẹ, ṣé wàá do? Tó bá ní truth or dare game, dára, ọkọ àbúrò ẹ tó tẹ̀lé ẹ rè bọ̀dá kinní kan kan wá gbé báyìí, truth or dare, ṣé wàá do ọkọ àbúrò ẹ? Wàá fi game bójú. Ìyẹn tún dáa. Tó bá sọ pé dára, truth or dare, trailer tó ń bọ̀ yẹn, fò sẹ́nu ẹ̀ kó pa ẹ́, ṣé wàá fò síbẹ̀? Tó bá ní dára, truth or dare, I dare you, fò sí kànga, ṣé wàá fò sínú kànga? Òpònú oníṣekúṣe, ọmọ onídọ̀tí ní ẹ láti lẹ̀. Somebody just needs to tell you the truth. Ọmọ onídọ̀tí tí ò ṣe náwó sí òun ní ẹ láti lẹ̀. Ó ò ní bẹ́ sẹ́nu reluwé tó bá sọ pé wọ́n truth or dare ẹ̀. Mary accomplice ẹnìkan tá a rí pẹ̀lú Mary Gold, ẹ ṣẹ̀ṣẹ̀ jọ ń ṣe two some or three some, nǹkan tí gbogbo ń tẹ kó síta. Bàbá tí ò lè sọ pé òun náà mọ̀ pé ìyàwó làdẹ ní gbogbo ìtẹ́jọ́ ń park pọtí ilé kí tá à ń gbóhùn yín yẹn, gbogbo èèyàn kọ́ lọ́dẹ̀. But you see why tá à ní blame bàbá tí púpọ̀ ẹ́? Òwe yẹn mo ti pa fún yín yẹn pé adónilọ́kọ àtadóniláyà, wọ́n ní wọn ò jẹ̀bi. Ọkọ yín àtaya yín ni kẹ́ ẹ kìlọ̀ fún kán yé dòdòkúdò. You can decipher what is good for you and what is not good for you. If tó bá jẹ́ pé tó ń bá sọ fún ẹ pé dára, truth or dare, bọ́ sí kànga, ò ní bọ́ sí kànga. Then tó ọ̀rẹ́ ẹ bá sọ fún ẹ pé truth or dare, dó láǹdẹ̀, jẹ́ kí láǹdẹ̀ ṣe doggy fún ẹ. Àsìyàwó lé, ṣé àwọn Yorùbá, àwọn olóyìnbó, wọ́n ní an idle mind, wọ́n ní it is the devil's workshop. Ṣẹṣẹ́ ni òka ẹ lára ni? Òbí ọmọ mẹ́ta ní èjì ẹ, àwọn ọmọ yẹn ló yẹ kó ṣì máa mójútó. Ibo láyé ti pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé o wá wà bored, o wá rí eré kankan láti ṣe. Ẹ ta lúdò àti ìyàwó lé kó fi pọ́n rẹ lébi tí gbogbo ojú tí máa rí yín. Ẹ ta ayò, ẹ ta kí lorúkọ ti bí yẹn, ó wá jẹ́ eré truth or dare, do Baba Tee náà wá fi truth or dare bẹ́ẹ̀, o dẹ̀ bọ́ sórí okó ọ̀hún, o bẹ̀rẹ̀ sí ní rùn. Ṣé kò tiẹ̀ lójú ni àtìyàwó lé? O dẹ̀ tún bọ́ta, o tún sọ. Ó yẹ kójú tiẹ̀. Iṣẹ́ tó ṣe bí o ṣáṣẹ́ yẹn straight bí iṣẹ́ àwọn runs girl, àwọn ọmọ onídọ̀tí, irú iṣẹ́ tó ṣá nìyẹn ní ojú ọ̀rẹ́ ẹ̀. Ò bọ́ aṣọ, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ lẹ́nu pé Mary náà, Mary whatever yẹn, ṣé Mary Gold ṣé ìyàwó lé ni? Kò kí ń ṣe ìyàwó lé tó bá ṣùṣì láti máa mú iṣẹ́ aṣẹ́wó níṣẹ́. Ihun tó yàn nìyẹn. Ẹni pé kán tó sọ̀rọ̀ yẹn á ti sọ pé ẹ jẹ́ let me swear with Bible. Àwọn tó bá ti jẹ́ pathological liar, wọ́n yára láti fi Bíbélì àti Kùránì búra burúkú. Wọ́n ń ṣe irọ́ ojúkorojú. Àwa ti rí lórí ìkànnì táwa yìí, kò sí ohun tójú wa ò ti rí rí. So ní gbogbo ọ̀nà, ó yẹ kó daṣọ ìtìjú bojú àsobìnrin àti ìyá àwọn ọmọ kan. Má sọ ọmọ pé ìyàwó lé ni ẹ, ò kì í ṣe ìyàwó lé. Ìwà ọmọ onídọ̀tí, ọmọ onídọ̀tí àríbí tán bá sọ pé obìnrin ó cheap, kọ́mọ jẹ́ ọmọ onídọ̀tí, ìwà ẹ̀ ló wù. Pé o tiẹ̀ la ẹnu ara ẹ̀, ó sọ pé ìyàwó làǹdẹ̀ ní ẹ o, àmọ́ Mary Gold ló díẹ̀ ẹ pé kò dó Bàbá Tí, pé ó wá bọ́ aṣọ. Ah, ó yẹ kó tiẹ̀ lójú o. Nǹkan ọ̀tijú, nǹkan ẹ̀sìn gbáà ló ṣe. Nǹkan ọ̀tijú ni, kò yẹ kó tiẹ̀ bọ́ta sọ. Ọ̀rọ̀ irritate èèyàn, shame ẹ̀ shame the women, the female gender. Ó tẹ̀ tún lanu sọ. Ó yẹ kó daṣọ bujú ni, but wọ́n máa sọ pé you cannot shame the shameless. Ọ̀rọ̀ ẹ̀yin náà ni ẹni tí ò bá ti ní tìjú bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Shame ẹ̀ shame our women folks out there. Dára, ó ní láti padà lọlé ìyá àti bàbá ẹ̀ kó lọ kẹ́kọ̀ọ́ bí yàn ṣe ń fi ọkọ àmúmọ́ra ń lé ọkọ. Bókó làǹdẹ̀ ò bá tóbi tó fún ẹ, ó bẹ́ẹ̀ kó kúkú kọ́ kó sọ pé ò ṣe mọ́, sódà wàá múṣẹ́ tó yàn láàyò ní pẹrẹwu lójú méjèèjì ju nǹkan tó ṣe yẹn lọ. Làǹdẹ̀ nìkan ni victim ń bí báyìí, bọ́ọ̀ yẹn nìkan ni victim tí gbogbo yín rẹ̀jẹ̀ round. Bó ṣe orí Bàbá Tí ọmọkùnrin ni, bó bá tó jẹ́ni tó ti use mọ́ wayward lifestyle, kò bá rí ìyàwó lé 25, bó bá máa dóyin bó ṣe máa dóyin, because ẹ make ara yín available. Àwọn ìyàwó lé alágbèrè wèsì yín nìyẹn. Bẹ́ẹ̀ yóò bá ti jẹ́ ìyàwó lé alágbèrè tí ẹ mọ pópó kan èèyàn kì í do, ẹ ṣe máa do kiri, kò sẹ́ni tó tún lè fẹ́, ó máa ṣáṣẹ́ mọ́ lára ni. Because fún wọn ìyàwó lé láti lọ get ara ẹ engage nínú irú game burúkú, ó rántí ọmọ ẹni tó ń ṣe pé ah, mo lọ́kàn lè ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Bó ní bá ṣe pé bẹ́ẹ̀ náà ṣe máa bá pè. Bí làǹdẹ̀ ò dá, bí ò fáìn lójú, bó bá ṣe gbé gẹ̀gẹ́ ńgbà mí làwọn ọ̀rẹ́ ṣe máa bẹ́ẹ̀ gbé gẹ̀gẹ́. Do you get? But àgbèrè tí yẹn ti wà lára ẹ̀, ó dàpọ̀ ojú ń tiẹ̀ láti máa jẹ́ kó máa pè é níyàwó làǹdẹ̀. O fẹ́ jájú, o fẹ́ wọ town, o fẹ́ wọ street, o fẹ́ tẹ̀lé àwọn boys gidi tó lórúkọ. Yes, you are a beautiful girl, I won't lie to you. O beautiful, but o rántí pé gbogbo nǹkan láyé yìí, ọwọ́ orí ni, àkọọ́lẹ̀ ni. Bóyá bí orí kọ ẹ́ sínú ọ̀lọ́dọ̀ làǹdẹ̀, o lè fẹ́ fine boy kó má rí ibùjókòó ń bẹ̀. Àwọn fine boy tán lówó lè dó ẹdó ẹjù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé ẹni tó lọ ń kọ́ ẹ́ fún nìyẹn sí ibẹ̀ ló máa jókòó sí. Tó bá fẹ́ gbọ́, bó bá máa wá jókòó tì, wá jókòó tì pẹ̀lú nǹkan. Tó bá dẹ̀ mọ̀ pé ó ti sú ẹ, bọ́tà ṣáṣẹ́ ẹ, dó ara ẹ kó tẹ́ rẹ lọ́rùn. Kò ń ṣe kó claim ìyàwó lé, kó lọ máa dódòkúdò, kó lọ máa ṣe groupie sex. Nǹkan tó bá yàn lójú jẹ́ ni kóbìnrin ìyàwó lé lọ máa involve inú group, kẹ́ máa ṣe phone sex, kẹ́ máa fọmú wọn, kẹ́ máa fòbò ṣẹlẹ́yà. Kò ń ṣe nǹkan tó dáa. Ṣé kò tiẹ̀ lójú ni? Nígbà tí ìwọ gan ṣán play ara ẹ fún ẹ padà, ṣó o fetí gbọ́ ara ẹ padà pé o sọ pé ẹ fúnra ara mi ni mo jókòó lè jẹ́ máa bẹ play ohun ẹni ò lẹ́yọ kọ̀ọ̀kan pé fúnra rẹ ló jókòó lè ìjókòó ló jókòó. Ó yẹ kójú gbá ẹ tì, ó yẹ kójú tí àwọn èèyàn ń lé pàápàá pé irú ọmọ wo lélẹ̀, ọmọ onísọlẹ́nu abanilójú jẹ́. Ó bà àwọn òbí ẹ lójú jẹ́. Ó bà àwọn òbí ẹ lójú jẹ́. Bóyá òré yàn sọ fún ẹni, ó bà àwọn òbí ẹ lójú jẹ́ gidi gan ni. Mò ń bọ̀ o.
Jẹ́ àgbélé tó ṣe láàárọ̀ yìí.
Àti Dára.
Ẹbí ayé màmá pílẹ̀ rẹ̀.
Mi ò fọ, mi ì fi okó wọn ṣeré.
Ìta ló ń ṣe bàbá tí wàá bọ́ ṣòkòtò.
Àti ìyá yín interview àyè.
Kò tí ì dé gbogbo bẹ̀yẹn mà.
Ó kì í máa sọ̀rọ̀ lọ.
Padà fẹ́ ṣe fíìmù, bọ́dẹ̀ ṣe ṣàlàyé, èmi fọwọ́ kan dáná bí mo ṣe bọ́ ṣe ń ṣe game yẹn náà, wọ́n fi ọwọ́ kan ṣe game.
Ilé tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí, wáyé tó fi dípò wọ̀ ló lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ̀ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bí a máa sọ̀rọ̀ lọ. O ti pàtó tí ń dáná, ti dìyàwó lé nìyẹn.
Ọ̀rọ̀ yín ègé sí yín o.
Ó ṣáà ní bí mo ṣe treat ìyàwó lé tẹ.
Àti lórí ìyá yín tó bá yín dá sí ti yín.
Wá bias. Kí lẹ rò débi truth or dare? Gbọ́ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí ló kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare?
Ìyá yín tó bí ẹ̀yìn náà lè ṣe, òun náà lè ṣe irú ẹ̀. Wọ́n lè truth or dare game, òun náà lè tútù.
Ẹjọ́ máa, ẹ má bínú mà. You know why it is Tó bá yẹ pé story tẹ put up yìí, ẹ sọ wípé Dara ò mọ Baba T, Baba T likely kó má mọ Dara, and she got there for the first time.
Ló ń sọ̀rọ̀ yàtí dúpẹ́ bí àná sókè.
How bold will she be to start a game nílé ẹni tí ò rí rí, tí ò mọ̀ rí?
Tí wọ́n náà dẹ̀ ṣe ń gbẹ́.
Ẹ ṣe àyà àti dúpẹ́ ti yín tẹ ọ̀rọ̀ ti yín make sense.
Kẹ́ ṣe sexual truth or dare game, ó wà questionable.
Ìyàwó lè ṣe truth or dare
Tó sọ bẹ́ẹ̀, ǹjẹ́ wọ́n sọ fún bàbá tí pé married woman ni?
Láti máa dóyàn.
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bàdẹ̀ ṣe bẹ̀rẹ̀ truth or dare, so ó wá díẹ̀.
Bẹ̀rẹ̀ abẹ́ bẹ̀rẹ̀.
Abẹ̀rẹ̀, like abẹ̀rẹ̀ truth or dare.
Ẹ bẹ̀rẹ̀ truth or dare.
So first dare, mo ẹ̀mí ni the first person. Mo wá ní àwọn díẹ̀ Baba T kí wọ́n da epo sí orí wọn.
Kí ló ń jẹ́ po?
Epo pupa.
Kó dà sí orí ẹ̀.
Ẹ pé kọ́ da epo pupa sí orí wọn. So Baba T wà ní àpé mo ń ṣe rẹ̀ tẹ́kọ̀ tí wọ́n máa wá da epo tí mo manage, mo wá dà sí orí. Wọ́n ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short. Wọ́n wá ní àpé máa tẹ owó, wọ́n dẹ̀ tẹ five hundred.
Kí ni intention yín láti lọ síbẹ̀ in the first case?
Mi ò ní any intention mọ́.
Tó sí tẹ́lẹ̀ pé wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Wọ́n tó post mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀ Mi ò set anybody up mọ́.
Fẹ́ tẹ̀ ọ́ kùnú bóyá mo gbọ́. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, Baba T, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
Fún gbogbo bàtẹ́ ìṣe géèmù yẹn, driver yẹn ò sìn bẹ́ẹ̀ ni tilẹ̀ tọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni làwọn ti wá gbọ́ ń tẹ̀ ṣe níbẹ̀?
Mi ò mọ̀.
Ok, mo máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bí a lè ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ Baba T ń pé wọ́n da epo sórí. So Baba T wà ní àpé báwo làwọn ṣe máa da epo sórí, pé jìbí káwọn mú short àbí káwọn tẹ 5,000. Mary ò dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí, ó wá ní kí lọ da epo mi sórí, ó ti mọ̀ pé mi ní lè dà sórí, wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà kíkí yẹn tán sí wọn.
Ó send 5,000 àbí?
Bẹ́ẹ̀ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún kíní ẹ̀ dọ́dọ̀ wọn díẹ̀ dára pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀ wọ́n ṣáà díẹ̀ dára fún nǹkan kan ṣá.
Kó ẹ̀ ṣe rí nínú ìwà àti Dára.
So first díẹ̀ wá da epo sí orí, wọ́n ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short, wọ́n wá ní àpé máa tẹ owó, wọ́n dẹ̀ tẹ five
Ẹ má bínú.
Kí ni intention yín láti lọ síbẹ̀ in the first case?
hundred. Mi ò ní any intention.
Kíní yẹn padà sẹ́yìn, ẹ jẹ́ ká
Tó sí tẹ́lẹ̀ pé wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Wọ́n tó post mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀ Mi ò set anybody up ma.
Fẹ́ tẹ̀ ọ́ kùnú bóyá mo gbọ́. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, Baba T, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
Fún gbogbo bàtẹ́ ìṣe géèmù yẹn, driver yẹn ò sìn bẹ́ẹ̀ ni tilẹ̀ tọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni làwọn ti wá gbọ́ ń tẹ̀ ṣe níbẹ̀?
Mi ò mọ̀.
Ẹ jẹ́ ká gbọ́ dáadáa o ká tó sọ̀rọ̀.
Mo máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ wọn.
So bí a lè ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ Baba T ń pé wọ́n da epo sórí. So Baba T wà ní àpé báwo làwọn ṣe máa da epo sórí, pé jìbí káwọn mú short àbí káwọn tẹ 5,000. Mary ò dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí, ó wá ní kí lọ da epo mi sórí, ó ti mọ̀ pé mi ní lè dà sórí, wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà kíkí yẹn tán sí wọn.
Ó send 5,000 àbí?
Bẹ́ẹ̀ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún dọ́dọ̀ wọn díẹ̀ dára pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀ wọ́n ṣáà díẹ̀ dára fún nǹkan kan ṣá, ó ṣe nǹkan tó le, ó ṣe.
Ẹ máa share, ẹ máa share.
So Dára náà wá díẹ̀ wọn padà pé Mi ì lè rántí, mi ì rántí, mi lè parọ́.
Kí ni wọ́n sọ pé kó ṣe?
Wọ́n kàn díẹ̀ bọ̀, kò ṣe nǹkan tó le.
Ẹ bí kí ni wọ́n ní kó bọ́ bra?
No, wọn ní kó bọ́ bra. No, wọn ní kó wọn ní kó bọ́ bra.
Ọ̀dọ̀gbọ̀n ló ń bá sọ̀rọ̀.
Wọ́n díẹ̀ sí nǹkan kan ní bọ̀, nǹkan yẹn ò kò le, mi lè parọ́. Like kò ṣe yes, ó ṣe.
Ẹ jẹ́ ká gbọ́ bínú àwa mọ́rọ̀ láti bẹ̀.
Ìgbà tó tàn sí àwọn náà, Dára ṣàwá díẹ̀ Baba T sí ara wọn.
Wọ́n sọ pé Dára nìkan ló ń bí àwọn. O tí sọ pé wọ́n ń bí àwọn.
Dára díẹ̀ bàbá máa jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. So question tó bá ti wá fẹ́ put to me, ẹ lè put ẹ̀sọ́ máa dá yín.
Mo lè gbàgbé, mo ní interview ẹ̀ náà ní yá máa sọ̀rọ̀ lọ. Dára tó díẹ̀ yìí, ok.
So Dára wá díẹ̀ pé òun díẹ̀ wọn kó bọ́ ṣòkòtò wọn. Bàbá tí wàá ní báwo mo ṣe máa bọ́ ṣòkòtò. Ṣé ẹ̀yọ́ ọmọ iṣẹ́ nọ́mà ṣá, wọ́n ṣàfihàn ọ̀rọ̀ yẹn ṣeré àwáyà ẹmu ṣọ́ọ̀tì ẹ̀bá lè ṣe. Wọ́n dẹ̀ ti transfer.
Kí ni wọ́n sì ń jẹ́ kí ni plan yín kẹ́ tó sọ pé ń bọ̀?
Ẹni ò ní plan.
Iṣẹ́ aṣílẹ̀ ìjọ ń ṣe kiri. For you to walk into his man's house, bọ́ ṣòkòtò dépo sórí, fowó béèlì ara ẹ̀. Ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, máa sọ̀rọ̀ lọ.
Okay. So bó ṣàṣe àwọn méjèèjì wá ń díẹ̀ ara wọn sí, Dára wá ń díẹ̀ Baba T sí ara ẹ̀. Ìgbà tó wá tó stage kan, tó bá ṣàn díẹ̀, Baba T máa sanwó àbíkọ́ mu ọtí. So ìgbà tó wá tó stage kan, Dára wá ní Dára wá ní bàbá tí ò jẹ́ kí game yìí dùn jàre, ní pé à kí ló tọ́ yín tó tẹ́ ń ṣe báyìí láàrin obìnrin méjì, something like that.
Ìgbà tó lọ ti yín.
Èmi wọ́n dà pé à ṣe bó mo máa dí ẹ̀wọ̀n sí nǹkan tí wọ́n lè ṣe ni, ṣe pé so that like máa dí ẹ̀wọ̀n sí nǹkan tí wọ́n lè ṣe, pé báwo lòun ṣe ń dí èèyàn, òun ṣe game, òun wá ń dí èèyàn sí ara ẹ̀. Mo ní ò lè dí ẹ̀wọ̀n, mo ní o ṣáà wọn added wọn tí mo fún ọ pé wọ́n dèpò sórí àbí kọ́ sáré jáde nínú ilé, kọ́ tó sáré wọlé padà.
Bọ́tọ̀ mọ̀ pé ìyàwó lé ní ẹni tẹ́ ẹjọ́ lọ bí àbó mọ̀.
Mo mọ̀ pé ìyàwó lé ní.
Ó máa sọ̀rọ̀ lọ.
So wọ́n ní à pé wàá dẹ̀ fún wọn ní ìyẹn bàbá tí wàá ní tẹ̀sí tó pé àwọn understand the game, ní pé ó yá ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀. The first thing, ó díẹ̀ bàbá tí ní pé kí bàbá tí ó bọ́ ṣòkòtò. Bàbá tí wà láwọn ò lè bọ́ ṣòkòtò, àwọn máa sanwó. Ó tún wá yá, ó tún wá di bàbá tí wà díẹ̀. Yes, bàbá díẹ̀ ní àwọn díẹ̀ kó bọ́ aṣọ tiẹ̀. Ó wá bọ́ aṣọ. Bó ṣe wá bọ́ aṣọ, bàbá tí wà ní òkè well play, pé o ṣóun pé oníwèrè àbí something like that. Ìgbà tí ó wá díẹ̀ bàbá tí padà náà, ó wá lóun náà díẹ̀ bàbá tí kí bàbá tí bọ́ aṣọ tọ́pù tọwọ́, bàbá tí bọ́ aṣọ.
Ìwọ dẹ̀ wà bẹ́ẹ̀?
Yes, mo wà ń bẹ̀. Ìgbàjọ́ ṣe game ni. So ìgbà tó tún wá yá, wọ́n ṣàwọn ṣe game yẹn débi pé wọ́n wá like àwọn méjèèjì wá ń fèsì ara wọn, wọ́n wá ń dí ara wọn sí ara wọn. So wọ́n wá ṣe débi pé bàbá, wọ́n wá ṣe débi pé òun díẹ̀ bàbá tí wà ní àì.
Ta ló kọ́kọ́ fi okó ẹ̀? Ta ló kọ́kọ́ fi okó
Ẹ jẹ́ ká kọ́kọ́ pause lórí ẹyọ kan yẹn. Ẹ jẹ́ ká gbọ́ mi. Ẹ jẹ́ ká gbọ́ ìmí. Ẹ jẹ́ ká tún gbọ́ mi. À ń bọ̀ lórí gbogbo ètò wí yẹn o, à ń bọ̀. Mi ò gbọ́rú eléyìí láyé mi. Ìyàwó lé, game truth or dare tó ti máa bọ́ pátá, bọ́ gbogbo ẹ̀. Ṣẹ́yìn gbọ́rú ẹ̀ rí? Ìyàwó lé, ṣé tó bá ní truth or dare, yàgbẹ́ díẹ̀ kó bẹ̀rẹ̀ kó máa jẹ́, ṣé kankan nu yín ẹ̀ kọ̀? Which means pé you could have as well said, "Ah, èwo ló ní pé kí n máa bọ́ṣọ?" Bàbá tí ó yẹ kó dáhùn pé, "Ah, èwo ní títí ìyàwó lé tí ò bá ń ṣe pé ẹ ti ṣe rí?" Someone like me, I don't want to believe it's your first time of doing it. All of you, it's a groupie thing, threesome. Ẹ stage ẹ ni, ẹ kò wá ọ̀nà láti ṣe kíni, láti fi kóra yín lójú pé ìwọ ló instigate it this very hour níbi tá a ti ń ṣe game for a 45. I would like to believe that Baba T is like 45 now or a bit above. Ọkùnrin àgbàlagbà fún ẹ láti má lè sọ pé ìhun tẹ́ ẹ̀ ń sọ yìí, mo sọ́rí, mi ò lè ṣe o. Mo ń bọ̀, ẹ jẹ́ fún kínní ní, ẹ jẹ́ ká fún ní volume díẹ̀. Mo ń bọ̀. I need to give this a bit of volume. Mi ò gbọ́ irú ẹ̀rí. Odidi ìyàwó lé, ó pe ọ̀rẹ́ ẹ̀, oníkẹ́ ló máa ṣe game truth or dare. Ṣé tó bá pẹ́ bàbá tíyẹn náà níyàwó lé, tẹ́ ẹ mọ̀ ìyàwó ẹ̀ àbẹ́ mọ̀ girlfriend ẹ̀, ṣé máa sọ pé game lẹ́ fi ń ṣe truth or dare kẹ́dó ọkọ rẹ̀ yín? Kò wá níyàwó lé nìyẹn àbí kò ní girlfriend? Ìwọ jẹ́ ìyàwó lé ẹnìkan, ìyàwó làǹdẹ̀. Bó o ṣe wà yìí, mi rò pé o máa wà á tó 30 àti jù bẹ́ẹ̀ lọ díẹ̀, àbí tí mo fẹ́ believe pé o ò ń ṣe ọmọ tó less than 30 ṣá ní ọjọ́ orí ẹ̀. Ṣé o ò mọ́wọ́ tún yàtọ̀ sọ́wọ́ sí ni, àbọ̀wọ́ sí ló ṣòro fún ẹ láti júwe sọ́wọ́ tún fún èèyàn láti díẹ̀? Wọ́n sọ pé wọ́n díẹ̀ wọ ìyàwó lé pé kò bọ́ pátá ìdí ẹ̀, kò bọ́ aṣọ. Èyí Mary Gold lójú ẹ korojú korojú olóò kọ́kọ́ díẹ̀ wá ìtẹ́lẹ̀ yìí ò tiẹ̀ eléyìí tí mo fẹ́ kó play yìí gangan. I don't know why this very version is not talking. Okay, let me move it forward a bit. Okay, I may have to go to, let me see where else I saw this very one. O ò rí bí set up, o ò bẹ̀rù, o ò ní respect fọ́kọ tó o fẹ́, àbí ní ọjọ́ orí ẹ, o ò ń ṣe under age o, dára, o ò ń ṣe ọmọ under age, o ò lóbi ńlẹ̀. Irú àwọn ọ̀rọ̀ tó ń sọ láàárọ̀ yìí, tó ń sọ láyé orí chat yín lánàá tí mò ń gbọ́ pé ẹ pé fúnra rẹ̀ ló jókòó lóko o, kò ṣe pọ́n force ẹ jókòó lé o, pé ẹ fúnra rẹ̀ ló jókòó, olóòtí ẹ̀rùn kọlẹ̀, ó dàpọ̀ tó sọ pé òórùn kọlẹ̀ ò ṣe dáadáa àbí nǹkan kan bẹ́ẹ̀ mọ́, pé ṣé olóbì, ṣo lẹ́bí, ṣo nítìjú àsobìnrin, àwọn ọmọ ẹ pàápàá tó ti bí tẹ́lẹ̀, tó bá ṣe ń wọ ìwà tí báwọn ọmọ tó ṣe, I'm sure pé àwọn ọmọ ìkíńṣe ọmọ 2, 3, 4, 5 òun náà máa lè tójú yẹn lọ, based on story tá a gbọ́n pa yín a few years ago, kò tí lọ́mọ méjì. Ṣé wàá lè fi rẹ̀ wọ̀n bí òbí gidi fáwọn ọmọ ẹ pé at your age òun engage nínú groupish? Gbogbo yín rè, kò sí baby inú gbogbo yín pátá, àgbàlagbà ní gbogbo yín. Èyí tó wá dàgbà jù nínú yín tó jẹ́ ọkùnrin tó yẹ kó tún lo ibi báyìí, ó yà ayẹ rẹ̀, wá sọ pé sorry, kò sí nǹkan kan tó jẹ́ sorry. Gbogbo yín, ihun tẹ́ ẹ ṣe, ihun tó wù yín láti inú yín, ihun tẹ́ ẹ enjoy ni. Làǹdẹ̀ nìkan ni victim láàrin yín.
Yes ma, mo máa, yes, mo mọ̀ pé mo máa mọtí dáadáa.
Dára ló sọ pé òun máa mọtí dáadáa.
Mo mọ̀ pé mo máa mọtí dáadáa. So ìgbà tí Mary Gold bá wá díẹ̀ mi, tó máa díẹ̀ mi last, tó máa díẹ̀ mi sí Baba T, gbogbo pé òun ò bọ́ra ẹ̀, òun ò ṣe kankan ní òun ò sọ́dọ̀ fún Baba T. This Mary, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mary Gold yìí, òun ló kọ́kọ́ bring out to game yẹn o.
Olórí àkọ́kọ́ bọ́ rẹ̀ sí owó.
Bẹ́ẹ̀ ni mà, òun ló kọ́kọ́ bọ̀rẹ̀ sí òun dẹ̀ ló kọ́kọ́ bring out to game.
Jẹ́ ká gbà pé èyí tó sọ bí báyìí, jẹ́ ká kọ̀ gbà pé òótọ́ ni. Àsì ọmọ bíbí ire, tó bá yẹ kó o jáde láti ilé ire, tó jẹ́ ìyàwó lé lóòótọ́, tó kì í ṣe olóṣù kọ́bọ̀kọ́bọ̀, tó kì í ṣe adójútì níyàwó. Ó ní Mary Gold ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mu okó Baba T. Ó dẹ̀ make a statement kan, ó ní o máa ń mutí, ọtí ò dẹ̀ kí ń pa ẹ́. That is to say, you were fully conscious of your actions, Fully aware of your environment, fully aware of what is about to happen. You got prepared to it. Boy, you got prepared for it. Bóyá òun wo bí Mary Gold àbí kí ló porúkọ rẹ̀ bó ṣe ń mu okó, ó lè jẹ́ starter lẹ́fì yẹn ṣe ara tí a máa fi lè getting ready tó fi lè mú ẹ tó lè dúró nírú environment níbi tọ́rẹ́ ti ń mu okó ẹlòmíì. Ó dẹ̀ pé rẹ̀ ń yàwó lé. You were the third in the room tó fi mu okó yẹn tán, tó yẹ pé ìwọ wá di original rider okó yẹn, ìwọ jókòó lé, ó rántí pé ọlọ́kọ́ lé. Ara ò fi ẹ́ pé kọ́ lídìí ọkọ ẹ lélẹ̀, ara ò fi ẹ́ pé tabakúrò mi tọrọ ìbá bọ́ta ńkọ́. Ó láti jẹ́ pé ẹ ti ń ṣe group ti pẹ́ tí ò bá ṣe pẹ̀lú wọn Mary J, àṣẹ pẹ̀lú ẹlòmíì pẹ̀lú Baba T. That is nǹkan tó wà nílẹ̀. Gbogbo wọn blackmail òun, wọn fẹ́ gba pizza. Èló ni pizza? Obo tẹ́ dànù jọ̀wọ́ pizza lọ. Ẹ̀yin lẹ bara yín lójú jẹ́. So èló ni pizza tẹ́ fẹ́ gbà? It is very evident, glaring pẹ̀lú gbogbo ohun tẹ́ ṣe yìí. Ó jẹ́ ohun tó wọ̀n sí gbogbo ayé pé ẹ ṣẹ̀ṣẹ̀ jọ ń ṣe groupie. Groupie ló ṣe. There's no excuse to it, seriously. Ẹni tó bá sùn tó lóògùn orí ẹ jẹ́ ń play party ìtàn fún ara ẹ̀ sóra wàá gbọ́ ohun ara ẹ̀.
Tàbí mi pé ẹ ti lọ ṣe tẹ́lẹ̀ tó máa ń ṣe kinní yìí, because báwo ló ṣe máa jẹ́ kó rọ́yàn òun tó máa bọ́ra sí òun?
Báwo ah, ó bọ́ra tó máa ṣe bóbìnrin lèmi. Obìnrin ni mí náà, òun ló mọ̀ nǹkan tó ń fẹ́ ṣe fún bàbá tí náà, òun ó mọ̀ pa bàbá tí wọnú game yẹn ni.
Bàbá sẹ́tọ̀ máa sọ̀rọ̀ lọ.
Ó mọ̀ pa bàbá tí wọnú game yẹn ni.
Nobody set you up. Kò sẹ́ni tó set you up. Ọmọ bẹ́ẹ̀ ni ẹ, kò sẹ́ni body tó set you up.
After that ní bàbá tí wàá di lọ, ok, ó dà kó ló díẹ̀ mi fún bàbá tí wípé kí bàbá tí wípé kí mi sísẹ ló ní kí bàbá tí tẹ̀ ṣe fún mi lọ́sọ̀tẹ̀ ní pé kán spank mi nàbí ó dà kó ní kí n mọ̀ fún bàbá tí ni.
Kan gbági ẹ, ìyàwó lé kọ́kọ́ lọ́kọ́ fọwọ́ gbági ẹ pò.
Ọdún mi tẹ̀ mí ìrántí sórí ẹ̀wọ̀n dáadáa, bẹ́ẹ̀ ibi tó ṣe ìkọ́ tí mo ṣàmọ̀ wípé ó díẹ̀ mi fún bàbá tí ní láti pé kí bàbá tí fún mi ní doggy.
Kai.
Bàbá tí wọ́n sọ fún wípé ṣọ́mọ̀ ẹ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ ìrẹ́ kò sówó kankan lọ bàbá tí mo bàbá tí ò dẹ̀ mọ́ tí mu. Bàbá tí wà ní òkè, kò sí wàhálà, bàbá tí ò mọ́ tí mu.
Bàbá tí wàá sanwó mugun.
Bàbá tí, yes, bàbá tí kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Bàbá tí wà, yes ma, bàbá tí wà mú condom wọn jáde. Bàbá tí wọ́n kọ́ bàbá tí gò lé lọ́jọ́ yẹn mà. Tí bàbá tí bá wà níbí báyìí, wọ́n lè sọ àwọn gan lè
Bàbá tí mo ti send ẹ̀ ní request.
Ṣé wọ́n fọwọ́ sa okó ẹ̀ wò ni owó ẹ̀ àbí kò lè tó bó ṣe fẹ́ tó fi make a statement yìí pé ṣó jẹ́ lérí ẹ̀? Ṣé ìyàwó lè máa ń ṣe eré dọ̀tí pẹ̀lú ọkùnrin míì? Ṣé wọ́n tó pe rẹ̀ níyàwó lé, ṣó yẹ kó let loose ara ẹ̀, body ẹ̀ tó ló má rí oníyà ọkànlé, ó ti bímọ fún láǹdẹ̀? Ǹjọ́ yẹ kó súnmọ́ ọkùnrin míì débi pé wà fílì bóyá ó kó ẹ̀ lè àbókó fẹ́nu ara ẹ̀ gbọ́ra ẹ̀, efẹ́ tí ara ẹ̀ fi gbọ́rọ̀ ẹnu ara ẹ̀, etí ara ẹ̀ kò fi gbọ́rọ̀ ẹnu ara ẹ̀.
Máa gbọ́, mo gbọ́.
Ọkọ̀ bàbá tí ò lé lọ́jọ́ yẹn o.
Mo kókó ẹ̀dẹ́ kéré.
Nǹkan ṣe o, ìyá yín náà ti bá yín sáìsì ẹ̀.
Ó díẹ̀ mi pé kí bàbá tí fún mi ní doggy, bàbá tí wàá mú condom jáde. Mo wá sọ fún bàbá tí mo ní bàbá tí mo ní nǹkan tó ṣe ìfẹ́ yẹn nílé fún mi ní doggy o. Wípé mo máa jókòó lé yín ni o. Bàbá tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
But gbogbo bàtọ́ ló máa jókòó lé orí oko bàbá tí yẹn, wọ́n ti rọ́ ẹ lọ́tí yó.
Kò sẹ́yìn bọ̀dì tó rọ èmi mo máa mọ sí dáadáa.
Manipulator nìyá, ó fẹ́ tọ̀rọ̀ sí ẹ lẹ́nu pé kò claim kan rọ ẹ lẹ́tí yó bóun wéèsì títí ẹ nìyẹn. Àmọ́ òun táǹgọ̀ kó fẹ́ ẹnu ara ẹ̀ ń sòfin dára ẹ̀ lóhùn pé ó máa ń mu ọtí òòyó àbí bẹ́ẹ̀ kọ́.
Mo mọ tí mu tí mo bá háì, mo máa wẹ̀ pé mo háì
Ó wà conscious gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Jẹ́ tó fi jókòó lé nítorí doggy wọn lè ṣe.
Èmi àti bàbá tí ò ṣe doggy o, bóyá àwọn ọmọ kan tó ń jẹ́ doggy o.
Òkè jíjókòó lé ní kò jókòó lé.
Mo jókòó lé wọn, mo kàn jókòó lé wọn gan ní last ni mà. Mo jókòó lé wọn ní last ni torí kí Mary lè rí nǹkan, kí Mary lè wò ó pé bóyá èmi àti wọn ṣe nǹkan. Tí bàbá tí bá wọn gbàgbé.
Báwo ni Mary tó kọ́kọ́ parọ́ pé ẹ sọ pé kó kọjú sí ògiri, báwo ló ṣe fẹ́ rí bóyá ẹ̀ ń ṣe nǹkan? Ọ̀rọ̀ méjì ló ń sọ. Kí Mary lè rí pọ́n lè pé à ń ṣe nǹkan, bó ti sọ síwájú sí ó ní bàbá tí sọ pé kí Mary kọjú sí ara ògiri. So ṣẹ́ni tẹ́ni kó kọjú sára ògiri, àmọ́ bóyá punishment títí ẹnìyẹn tẹ́yìn bá ṣe ń rúnra yín kóun máa wò ògiri. Ṣé Mary yẹn ló tún sọ pé kó lè rò pé ẹ̀ ń ṣe? Ṣé bí tó ti kọjú sógiri ló ti fẹ́ wò yìí? Ọ̀rọ̀ yín ò jọra. Ìgbà tó lóò jókòó lé wọn, ṣé taṣọ taṣọ ló fi jókòó ni àbò bọ́ sí wòwò dára? Ó lóbi, ò lẹ́bi. Táwọn ẹbí ẹ bá gbélé yìí, kò sí ọmọ tó bá bí ní bíbí rẹ̀, ọmọ tó bá jẹ́ bíbí rẹ̀, tó bá lóbi tó ní ẹbí gidi tó wá láti ilé tó dá díẹ̀, o ò ní lè bọ́ta sọ nǹkan tó sọ yìí. Wàá admit mistake ẹ, ẹrù ẹ òṣì tó ṣe yìí kò yẹ kẹnu ẹ gbọ́rọ̀. Ó sọ̀rọ̀ jákàjáká bí ọmọ onídọ̀tí. Ó yẹ kójú gbà ẹ tì. Ọ̀rọ̀ yín ò jọra. Èèyàn máa ń ṣe nǹkan tí ojú máa ń tìyàn. Gbogbo obìnrin tó bá ti sọ̀tì jínú, ayé ẹ̀ ti bàjẹ́, wọn ò láyé mọ́. Òun náà máa fi jíwèé àwọn ọmọ tẹ bá tún bí. Ó lè sọ pé wọ ìyàwó lé kó lọ máa bá bàbá tí àti ọ̀rẹ́ ẹ̀, kí ọ̀rẹ́ ẹ̀ bọ́ra lójú ẹ̀, kí bàbá tí yọ okó jáde lójú ẹ̀ tó fi rí pé okó ẹ̀ sì rọ, kò dìde, ọmọkùnrin ò dìde tán, kò òun ló ń testify sí i. Ìzáìdà ó fọwọ́ sáwò, ó fojú gan ní ẹ̀, àbọ̀ jókòó lè kò dùn mọ́ ẹ tó bó ṣe fẹ́ ló fi mọ̀ pé kó yàn ò tí ì lè tán. Evidence ni ọ̀rọ̀ yín against yín, the words of your mouth against you. Ó ń láti jẹ́ pé o sa okó ẹ̀ wò, ó jókòó lé, àbọ̀ fojú gan ní wòwò bàbá tí olóhùn ò ṣe yín. Ó sọ ní pé nǹkan tẹ́ bá fẹ́ tí Mary kí whatever tí wọ́n bá ti Mary pé kó wá gbà lọ́wọ́ ẹ̀, ó lóun yá rọra fún yín tó lóun mọ Bóyá ẹ record òun ni o, bóyá kinní kan pé òun ò mọ̀ kó dàbí pé ẹ fẹ́ máa fi, which táwa yóò believe, to be candid. But ẹrẹ́ làǹdẹ̀ jẹ́ láàrin yẹn. Ẹ bà ojú ẹ̀jẹ̀, ó bójú ọkọ lé ẹ̀jẹ̀, ó wọ́ túrútúrú. Tí ò bá da, tí ò bá lówó lọ́wọ́, ó rí bẹ́ẹ̀ kó tó doge tó dà lọ́sàn gangan, òun nìkan lórí. Ó fún ẹ lé, ó fún ẹ fọkànbalẹ̀, ó ń fóúnjẹ sórí tébùlù ẹ. Ó wá lọ oníṣẹ́ tó ń taṣọ, tó lọ́rẹ̀ sọ pé ó ń taṣọ. Kí ló mú ẹ tó dúró níbi táwọn ọmọ ẹ wà kó máa tọ́jú ọmọ mẹ́ta tán lóbi? Ó wà lé kó máa ṣe ń jẹ, ó wẹ́ lómi ẹbí ẹ kó lọ bá ṣeré. Ó ṣe já àwọn group, àwọn tán ṣe group látòrí pé ẹ kọ́kọ́ ṣáyó short versus short, lórí pé ẹ fa moro àbí whatever tán lè lọ rà bí loud níbi skunk, whatever it is, ẹ mú yẹn lé, ẹ prepare ara yín, ẹ kọ́kọ́ get high, ẹ kọ́kọ́ dọ̀tí ojú, ẹ yọ̀ tìjú kúrò bẹ́ẹ̀ pẹ̀lú substance, ẹ wá wọnú game. Yes, Mary whatever gold tẹ́ pé ó lè jẹ́ snake, ó lè jẹ́ pàmí nkú ọ̀rẹ́, àmọ́ it takes two to tango. Kò lè jẹ́ pé ìníjọ́ tí gbogbo ẹ̀ bẹ́ síta ilẹ̀ tí ń ṣe. Yes, nǹkan kan ló máa bínú tó fi tú gbogbo ẹ̀ síta, kò yẹ́lẹ̀ pé òun ló ṣe. Àmọ́ tí wọ́n bá dúró nídúró ìyàwó lé ọmọ bíbí ire tí wọ́n kọ́, tó gbẹ̀kọ́, tó ní tìjú, wọn ò ní bá ẹ níbi irú dọ̀tí yìí. Ìwọ nìkan ló ń claim ìyàwó lé oní bàbá tí ẹ lọ́lé ẹ bá yàwó ẹ bóbìnrin, ó lè ṣokó ara ẹ bó ṣe wọ́n, ó lè lè sórí gbá. Bí ìyàwó lé bá wá dídó nítorí pé ẹ̀yin lè make ara yín available fún ìdókúdò, bí single bá wá, ó máa bá yín sùn, ẹ̀yin lè make ara yín available. Ihun tí kálukú bá fẹ́ ní size ọ̀wọ̀, òun ló máa ń yàn nínú ọkùnrin. Bẹ́ẹ̀ bá ti rí pé irú ọkùnrin bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ gbé pùnà nìyí lọ bá, kò bá ó bá mẹ́gbọ́n ẹ̀dá àtàbúrò ẹ̀, ó lè service gbogbo yín pọ̀. But the fact pé ẹ mọ̀ pé láǹdẹ̀ ò já sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, group team some ẹ̀dẹ̀ rẹ jẹ́, ó mọ̀ gbogbo yín pátá, kò sẹ́yìn tí ó mọ̀ pé ìyàwó lé ní àti bàbá tí o gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ kò ṣóyẹ yín, ẹ wà coherent, ìkọ́ńtà sí kan. One can hardly comprehend which is the truth and which is the lies. But there's one thing that all of you have been able to establish in your TikTok, whatever tẹ́ ṣe yìí, pé ẹ bá ara yín sùn. Orí ibi tó ti ń sọ níwọ̀ tó ti wá ń claim pé ìyàwó lé ní ẹ o, ìyàwó sínú ìyàwó lé onídọ̀tí, ọmọ tí ò yẹ kọ́ máa group máwọn ìyàwó lé ní ẹ. Bó o bá fẹ́ ṣe ìyàwó lé alágbèrè, wàá rìn jìnnà, á dẹ̀ nídìí tó fi lọ ṣe, á jẹ́ pé wo àtẹlẹ́dàá ẹ̀ ló máa yé. Kò ń ṣe pé o tún wá fẹ́ ṣe àgbèrè yẹn, ó wá jẹ́ colleague ọkọ in the same industry lẹ́fṣẹ́ tó bá gbé bàbá ọkọ ẹ débẹ̀ lójijì kan ní truth or dare, wàá do. Bọ́ bá gbé ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ ẹni kan ní truth or dare, kó wá lajú korí pẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ṣó mọ kó máa sọ pé, "Ah, èwo ni kẹ́ni kí n dó ẹ̀gbọ́n mi?" Ah, délé sọ ti lè graduate débẹ̀. Obìnrin ó yẹ ká rẹ̀ kó tì pé no, mi ò lè ṣe. The same way yẹn ló yẹ kó ṣe kọ́ nígbà tó jẹ́ ìyàwó lé tán sọ pé truth or dare. Irú game burúkú wo níyàwó ó lanu pé rẹ ìyàwó lé níyàwó lé ara ẹ ló get involved with, débi pé wọ́n ń sọ fún wọn pé truth or dare? Ìwọ gángan lè ṣùjù nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìwọ ló sọmọlúwàbí ẹnu dára bí yóò dẹ̀ ní rárá. Mary whatever gold tó pè lọ́rẹ̀ kò kí ń ṣe ìyàwó lé anybody. Ìyẹn ń parọ́, ìwọ ń parọ́, ọkùnrin tó wà láàrin yẹn ń parọ́. Àmọ́ tẹ bá rí platform àwọn tó like kán máa fi gbá kan bọ̀ kan kán máa lè jáde fún yín tán, ó there's high possibility kẹ́ máa rò bóyá ẹ̀ ń jẹ́ lọ, but gbogbo ojú ló ń wò yín torí story yín ti wà everywhere, it is trending, everybody ló ní right láti dá sí bọ̀ kó o lè mọ̀ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń wò ẹ́ o, wọn ò fojú rẹ̀ wò ẹ́, ẹrẹ́ làǹdẹ̀ jẹ́ ni. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ mọ̀, ẹ mú ní mugun pé kí lè mọ̀ o ti ń ṣe ọjọ́ tipẹ́, kò lè jẹ́ first time ẹ̀rì tó ń ṣe groupie dára, kò ń ṣe first time. Ẹnu ara ẹ ló fi ń sọ ohun tó ṣe, bó ṣe jókòó lóko, bó ṣe size oko olóko àti ìyàwó lé tó ń size oko olóko kiri, tó mọ kékeré, tó mọ ńlá.
Plan pé ẹ fẹ́ lọ set bàbá tí ìyọ̀ ọ̀pọ̀ àbí kí ni kí ó ṣẹlẹ̀ bí?
Ẹ
Mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi búra. Èmi ò mi even though bí ọ̀rọ̀ yẹn gan ṣe ṣẹlẹ̀, I don't understand. Nǹkan tí mẹ́rin sọ fún mi wípé òun fẹ́ lọ invite Bàbá Tí fún program ẹ̀ tó wá bóun ṣe MC mà.
But ẹ lo language kan yìí pé ó dà pé bàbá tí ti mọ̀, kí ló mọ̀?
Ẹ ìgbà tẹ́lẹ̀ àti Mary sọ̀rọ̀ ni. Ìgbà tẹ́lẹ̀ àti Mary sọ̀rọ̀ ni. Ìgbà tẹ́lẹ̀ àti sọ̀rọ̀ ni.
Ok, máa sọ.
Tó bọ́ ọjọ́ yẹn dẹ̀ ní tí Mary sọ pé òun sunun kitchen, àsùn ọ̀dọ̀ Bàbá Tí lọ́jọ́ yẹn mà. Èmi àti Mary àsùn ọ̀dọ̀ Bàbá Tí ọjọ́ yẹn, àkúrò lọ́dọ̀ Bàbá Tí lọ́jọ́ yẹn. Àsùn lé Bàbá Tí and everything tá a ṣe ń bibẹ̀ yẹn, inú kitchen bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ mà. Even though those game ipe Mary Gold, òun ló dáná, òun ló mọ Bàbá Tí, òun ló dáná lọ́dọ̀ Bàbá Tí.
So gbà tó yí ó yẹ bàbá tí ń lówó lọ́wọ́, òótọ́ ni Mary kọjú sóògùn àbò
Bàbá Tí ò, yes ma, Bàbá Tí ò dó mi mà.
Ó kọ̀kọ̀ tó kò lé okó ẹ̀.
Mi ìjókòó lé ọkọ, mo jókòó lé Bàbá Tí lẹ́sẹ̀ di mà. Bàbá Tí ò dó tí Bàbá Tí bá wà gbà kan jáde kó sọ̀rọ̀, Bàbá Tí ò dó mi.
No, bàbá tí ti sọ pé àwọn ọdún ẹ má worry nípa yẹn, ẹ ká sọkàn mi. Wọ́n ti sọ pé àwọn ọdún ẹ má worry.
Náà ó lóun ṣe doggy.
Wọ́n làwọn ṣe doggy, sọkàn mi, má worry.
Bóyá mi
Má worry nípa yẹn, sọkàn mi, má worry nípa ẹ o lè má mọ̀ wọ́n.
bóyá mi wàá mọ̀ bàtọ́ ṣe máa o.
Ọlọ́mọ mẹ́ta, odidi okó wọnú díẹ̀, olóòmù bàtàn ṣe. Ṣé kìí ṣe pé wọ́n ti mísì móró tó mu, àwọn ti fi loud pẹ̀lú slow, wọ́n ti kó pọ̀, wọ́n dá bass sí láàrin fún ẹ. O ò mọ̀gbà tán ṣe kí ni ẹni tó ń rún ẹ sọ pé òun rún ẹ, ìwọ ó lóun ṣe doggy, ìwọ tún sọ sí pé orírọ́ tó kọ́kọ́ pa yẹn. Àwọn tó ń interview ẹ ń dẹ lóhùn pé bàbá títí lóhùn ṣe, ó ní bọ̀tọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà tó wá sọ, ó níyẹn náà mú kó mú kó nìyí.
Tójú ò tiẹ̀. Ibi tó ti ń pariwo ìyàwó lé ní míyẹn, mo ti gbọ́ láàárọ̀ yìí. Ṣó yẹ kó group rẹ̀ mọ́ ìyàwó lé ẹ́? Tó bá ń pè ìyàwó lé, ṣó yẹ kó lè dáhùn ìyàwó lé alágbèrè? Ẹ mọ̀ kókó kan náà kí n dó. Bí ó bá máa ṣaṣẹ́, bó bá jó ti wà lẹ́jẹ̀ ni, wàá wá rìn jìnnà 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 débi kó máa bá aṣọ àpọ́nlé sára ọkọ ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ ń rí káàká kó mọ́ wọn di lórí kan nìkan ló kó kọ́ kúkúrú àgbàdo ni. Irú yẹn wàá rí deny bó irú ilé ìtọ́ ọ̀rẹ́ ẹ ti bọ́ta tó ti sọ gbogbo bó ṣe jẹ́. Kò tún ṣọkùnrin kan lọ́kà fún ẹ o, ó ti ń ṣe fún láǹdẹ̀ àbí kí lorúkọ ọkọ yẹn, láǹdẹ̀. Ó dẹ̀ díẹ̀, ó dẹ̀ ẹ, ó dẹ̀, àmọ́ possible kó má jòjú lásán ẹ. Dídẹ̀ tó dẹ̀ yẹn possible kó ní bá nú. Gbogbo obìnrin tó bá ti ń lọ síta káàkiri lọ máa dódòkúdò gbé òbò kà sí wá fọ́kọ, kọ́kọ́ náà tún balẹ̀. Wọn kì í, ọkọ yẹn ò ní láárí, wọn ò lákòjọ, wọn kì í jẹ́yàn láyé, torí ìyàwó ti gbé èwo ti gbé ìkàsí ara tí ò yẹ, ó ti gbé wá kamọ́lé. Ó pé rẹ̀ ń yàwó lé, òun ṣe groupie. Tẹ bá tún ṣe groupie tán, wàá tún gbé ìdí yẹn padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Ó wá ń lanu sọ́sọ́ sọ pé bóyá òun ọgbà tó dó ẹ̀. Irú ọ̀rọ̀ burúkú yẹn lẹ́nu ẹ̀.
Ọkọ mi kúrò lórí yẹn. So after that, a dẹ̀ kúrò ń bẹ̀. Ó kálukú dẹ̀ gba Kò dẹ̀ sí kankan látàgbà yẹn.
Ẹ o.
Èmi àti Bàbá Tí, ìgbà mi ti Mary Gold bá kó lé ní àpé kí n pe Bàbá Tí pé àkí Bàbá Tí ra pizza fún wa àbí kí ní pé àti Bàbá Tí ò sọ̀rọ̀ àkí text gan. Tí Mary Gold bá wà lọ tí Mary Gold.
Tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ burúkú tẹ́ ẹ ṣe yẹn ni Bàbá Tí wà rí mọ́ súnkẹ́, òun mọ̀ pé yàwó làǹdẹ̀ ni. Ó yẹ kí text message wà dated back síjọ́ tẹ́ ṣe gbogbo ìdọ̀tí yìí, tó máa ti já Mary Jo àbí kí lorúkọ ẹni tó mú ẹ wáyìí, tó máa ti já Mary Gold ní wọ́n ní pé láyé àti láyé ẹ̀ má ń bọ̀ o. Ó yẹ kí wọ́n ní wà kí Bàbá Tí shake pé ah, ìyàwó kan lára àwọn boys òun ní industry. Ó yẹ kí evidence warning wà tí Bàbá Tí ti send sí Mary whatever ọ̀rẹ́ ẹ̀, groupie partner, pé má ever láyé ẹ̀ tún gbé ọmọ yìí wá sọ́dọ̀ mi, mi ò fẹ́ rí mọ́, pé you never told me she's Lande's wife. Ó yẹ kí ìwọ fún ara ẹ̀ kó ti message Mary whatever. Àmọ́ lẹ́yìn yẹn màá tún ṣì ń ṣọ́rẹ́ béèrè pizza. That is to say, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò dọ̀tí ojú ẹ̀ lọ́dọ̀ títí ẹ̀. Normal ni, normal ni. Ìdókùdó níta is normal, groupie is normal, kẹfò bò ṣeré is normal. Kí ọkọ lọ́kọ bàbá tí bó ṣe wà yẹn, ṣé tó bá jẹ́wọ́ ni girlfriend yẹ, ṣé ó lè fi ẹ́ ṣe truth or dare? Tó bá jẹ́ ìyàwó lé gidi tó ṣe náwó sí, ǹjẹ́ bàbá tí yẹn lè fi wọ́ ṣe truth or dare? Kò ní gbéyàwó lé títí ẹlẹ́ẹ̀kan fi ṣe truth or dare. Truth or dare tí wọ́n ló ṣe yìí, tó bá jẹ́ Láǹdẹ̀ ló gbé àwọn ọmọ méjì wá tí wọ́n gbọ́kọ́ ló ṣe truth or dare pẹ̀lú okó ẹ̀, ṣé àdùnmọ́ ẹnu wà láìkẹ́ wàá gbà bíra ẹ fúnra ẹ pé tó bá jẹ́ ọkọ lé ẹ̀ ló wá ṣe truth or dare pẹ̀lú àwọn àlè méjì, kó wá fetí bọ̀, ǹjẹ́ àdùnmọ́ ẹnu ihun tó o ṣe, báwo ló ṣe rò pé ó máa dùn mọ́ ọkọ tó pè ní ọ? Ìwọ náà ló pè lọ́kọ lọ́kọ ẹni. Kọ́ máa fi pizza gba pátá lọ́wọ́ yín, kọ́ máa fi sausage bọ́ bra yín níwọ̀ ìyàwó lé. Mary Jo, Mary kílẹ̀ porúkọ ẹ̀, Mary Gold tó lè parọ́ pé ìgbà tí ìyá òun torí ẹ tó gbé kí lorúkọ boy kan wọnú ilé àwọn, pé màmá òun pé òun pé ṣó ti wá burú débẹ̀, boy kí lorúkọ ẹ̀jẹ̀ bá mi kọ́, kí lorúkọ boy tán ló gbé wọlé, Mary Jo ló gbé wá sílé òun kó tó wá treat infection. Ó ní màmá òun wá sọ pé ṣó ti wá bá dìde bẹ́ẹ̀ débi pé ọ̀rẹ́ ẹ̀ wọ́n náàkì àpàkù ẹ̀ nínú yàrá kejì nínú lójú òun nínú ilé àwọn bẹ́ẹ̀. Tó bá lè jẹ́ bẹ́ẹ̀ ní ṣerú Mary Gold ló wá yẹ kó wá máa parọ́ pé ó truth or dare ẹ̀? Tó bá jọ ọmọdé wà lára àwọn Mary Gold náà tó kọ́kọ́ give impression pé màmá ẹ̀ lòdì sí bó ṣe rí pọ́ kọ̀ọ̀kan bá sùn, ọkùnrin oríṣiríṣi ń bá sùn nínú ilé yín, kí ló dé tí màmá ẹ̀ ò ṣe wá fojú gbogbo ṣe mu mórò tó ń fi láòdù báàkì ẹ̀? Kí ló dé tó ò sọ fún màmá ẹ̀ pé igbó màyànà ni ẹ́? Kí ló dé tó ò jẹ́wọ́ fún màmá ẹ̀ pé not just Dára o, ìwọ fúnra rẹ̀ olúwayé groupie ni ẹ́ o, ọ̀gá àwọn sọ́msọ́m? Moral decadence ni fún gbogbo yín. Ó yẹ kójú tì yín. Ìyàwó ilé alágbèrè gidi òun nìwọ Dára. Bó o bá fọkọ tó lóòlọkọ tó ń ṣáṣẹ tó fi rẹ̀ ṣe groupie, kò sí anybody akọ máa pòṣe náà nípa àwọn ọmọ òṣè, but for the mere fact pé ẹni tó o pè lọ́kọ tóun náà rí ẹbí ìyàwó ló kọ́kọ́ bọ́ta tó pariwo lé ẹ, that is to say gbogbo nǹkan tó ṣe yìí, ó affect èèyàn kan emotionally, ó affect ẹ mentally, ó affect ẹ psychologically. Irú ròǹbòǹ ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Game yín yé yín, èní kọ́ lẹ ti ń ṣe. Story ẹyọ kan tẹ́ ẹ gbé jáde kò jọ pé ní ṣé wá tún wá ráwọn ìyá tó pè ní jọ́ọ̀jì ń bíbáyìí. Olúwayé fòbò ṣeré lòun náà fẹ́ bò sí kámẹ́rà. Òun sọ pé bí gbogbo èèyàn bá fẹ́ bá yín dájọ́, Esabod ò ní moral justification. Òun fún ara ẹbí láti wà ní last month tó yọ dídò lórí live chat, tẹ́sàbọ̀dù yọ dídò tó fẹ́ òbú ẹ̀ tó dẹ̀ fi ń gùn fídíò ẹ̀ wá káàkiri. Bẹ́ẹ̀ bá wà máa bá yín jíwèé ibi tó wà, wọ́n á máa jù sí yín kiri lórí social media kẹ́wọ́ nǹkan tí jọ́ọ̀jì yín náà ṣe. Kò ní moral standard, any moral justification láti condemn yín. Àwa là ń wo gbogbo yín. Ó yẹ kójú tí èpo pé rẹ̀ níyàwó lé. Ó yẹ kó lọ bẹ́ làǹdẹ̀, kó lọ bẹ́ ẹlẹ́dàá ẹ̀. Ó ṣe ẹlẹ́dàá ẹ̀, ó ṣe ẹlẹ́dàá bọ̀ ẹ̀yìn. Àwa ò mọ̀ àrírí rírí láyé mi, àmọ́ bá ṣe ń wo gbogbo yín náà rí. Bàbá tí tó yẹ kó jẹ́ role model, òun lálápin ní group, òun ló lú ayé ọ̀gá àwọn group yín. Ó ń tẹ̀ sójú ẹ̀, ó ń withdraw ẹ̀.
Láàrin ẹ̀yin ọ̀rẹ́ méjì bẹ́ẹ̀ bá pé mẹ́fà gan jíjẹ ni bí n ṣe sọ fún yín pé ẹ lè fọ́ ọtí ẹ̀ púpọ̀. Kò ń ṣọ̀rẹ́ tímọ́tímọ́ Làǹdẹ̀, wọ́n kọjọ wà ní industry ni. Òbò tó bá ti ṣípò ọmọ ìyàwó lé alágbèrè tó bá ti ṣípò fòbò ránṣẹ́ fọmú ránṣẹ́ dídó ni òbò yín because ẹ lose. Ọmọ tó bá ti wayward bọ́kùnrin ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn, torí tí ẹ bá ti kó jombo ńjọ kan ẹ ní stop. Ẹ oní kí náà ti ń pè ẹ ìwọ̀n òbòdó yín pẹ̀lú ń wọ́kọ́ṣà ni ẹ pàdé ni ẹjọ́ máa sáàbù ara yín lọ bẹ́ẹ̀. Àmọ́ ìwọ tí o ò fojú jẹ léwèlè, àmọ́ tó jẹ́ pé ó pa ẹ́ ní ẹran jẹ, ìwọ dára yẹn pàmí ń kú ìyàwó ni ẹ, ọmọ tó yẹ kí yàn sá fún ni ẹ, ọmọ tẹ́tọ́ bá gbúrí ẹ tó yọ látọ̀ nǹkan, ìwọ ló ní kán pa Mary. Ó yẹ kí Làǹdẹ̀ gan kọ́kọ́ ṣe ìwọ náà bí ó ṣe ní kán ṣe Mary kan tó pé jù. Ṣé ìyàwó lé ní ìwọ ṣe? Ṣé ìyàwó lé ní ẹ? Ṣé ìyàwó lé ń ṣe truth or dare? Ihun tí mo béèrè lọ́wọ́ ẹ pé tó bá sọ pé kó bẹ́ sí kànga pẹ̀lú truth or dare, ṣé wọn pé wà pé rẹ padà pẹ̀lú kí nìyẹn ṣe fẹ́ pa mí ni? Mi ò lè bọ́ sí kànga o, ìyẹn wrong. But wọ́n truth or dare pé kó ride lórí oko bàbá tí ó sọ pé no. Ìgbà tó lóò jókòó lé wọn, ó bọ́ṣọ jíǹsì ló fi jókòó lé òun sì sọ lóun ṣáṣẹ́ ẹ̀, ó dẹ̀ jẹ́wọ́, ó ní bọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà, ó ní nọ́ọ̀sì mukómukó, ó lóun náà mú ṣégi òkú, ìyẹn Mary Gold. Ó ní àwọn òun jọ gbádùn ẹ̀yin méjèèjì ni. A lè bá wí púpọ̀. Ẹ̀yin obìnrin ọmọ àbànà àbàṣà yìí, ẹ̀yin ló yẹ kíyàn bá wí. Ẹ bá máa ní role model tó máa bá yín da, ẹ wo ore o. Ẹ ṣàwèrè ò sínú role model, òun náà lè gúrúpì táyé bá gbà. Bẹ́ẹ̀ ni bó ṣe darúgbó ara ẹ̀ tó pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe ń bíbá. So ẹ má jẹ́ kó manipulate. Ó ti yé yín, ẹ má jẹ́ kó manipulate gbogbo situation yẹn fáwa táwọn àwọn tó kù tó jọjọjọ jì ń bẹ orí àwọn yẹn lè pé bọ̀tẹ́ eléyìí tó ń bí yín kí ni size okó ẹ̀, ṣókó ẹ̀ kéré, ṣókó ẹ̀ ṣe kíní kan yẹn. Ṣé táwọn ìyá tó bí ẹ tó bá níyà láyé dára, tó ní bàbá láyé, tó láwọn àǹtí, ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí kò dọ̀tí ní etí títí ẹ gangan? Kò bá ẹ lójú jẹ́? O feel embarrassed pé o tún bọ́ta lẹ́nu ẹ̀yún lébé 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 lébé? Ọmọ tó yẹ kán fi pamọ́ ni ẹ, tí yóò lè náwó sí proudly pé that is my wife or that is the mother of my children. Nítorí ìrìn ìdọ̀tí tó rìn yìí, ó jẹ́ nǹkan ìdọ̀tí púpọ̀ púpọ̀, ó bá yàn lójú jẹ́.
Fún Baba T.
Ẹ́?
Mi ṣe èmi mọ.
Comment yìí pípù ilé o, comment yìí lè jẹ́ kó rí pé o.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ díẹ̀díẹ̀.
Ẹ jábí amọ́ o, máa sọ̀rọ̀ lọ, má wo comment, máa sọ̀rọ̀ ẹ lọ.
Èmi mọtí, mo mọtí débi mo fẹ́ mo mọtí yẹn, mo fẹ́ mo tó bí abi 10 shots.
Ṣẹgbọ́?
Kẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó lé.
Yes na, mo máa, yes, mo máa.
Around ọkọ, around ọkùnrin mi.
Mo fẹ́ pé mo máa mọtí dáadáa. So ìgbà tí Mary Gold bá wá díẹ̀ ni, tó máa díẹ̀ ní last, tó máa díẹ̀ ní sí Baba T, gbogbo pé òun ò bọ́lá yẹn, òun ò ṣe kankan ní òun ò sọ́dọ̀ kó Baba T. This Mary, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mary Gold yìí, òun ló kọ́kọ́ bring out to game yẹn o.
Olórí àkọ́kọ́ bọ́ rẹ̀ sí owó.
Bẹ́ẹ̀ ni mà, òun ló kọ́kọ́ bọ̀rẹ̀ sí o, òun dẹ̀ ló kọ́kọ́ bring out game yẹn.
Tàbí wípé ẹni tó ń ṣe tẹ́lẹ̀ tó máa ń ṣe kìíní báwo ló sì máa jẹ́ kó rọ́yàn?
Ó ga o. Ìrọ̀lẹ́ ayé la wà o, wàláì, ìrọ̀lẹ́ ayé.
Ah, ó bọ́ra ló máa ṣe bóbìnrin lèmi.
Lókè.
Obìnrin ni mí náà, òun ló mọ̀ nǹkan tó ń fẹ́ ṣe fún Baba T náà.
Ọmọ náà ò ní tìjú kọ́bọ̀.
Wọnú game yẹn ni.
Ò ní tìjú o.
Bàbá sẹ́tọ̀.
Ò ní tìjú o.
Ó mọ̀.
Kò sí bíbí ire lára ẹ ò dára. Ìyá tó yẹ kán bá ní kó lọ mú ìyá ẹ wá, mi mọ̀ bóyá ìyá ẹ wà láyé, in case bóyá ìyá ẹ ò sí láyé mọ́, ẹ sá wèrè ní kó lọ mú ìyá ẹ sá bọ́ọ̀dù tó bá yín dájọ́ yìí. Òun ló yẹ nírú ìyá ru yín, irú ìyá tó yẹ kó bírú ọmọ bíi tiẹ̀ nìyẹn. Torí wà yín ò jọra, ìwà yín ò yàtọ̀ síra wọn. Ó yẹ kójú tí a sì yàwó lé, ó yẹ kó dáwọ́ bọ ojú. Ó mọ̀ọ́mọ̀ make her available for this game tẹ́ gbá last tẹ́ fi ṣe group ni. Kò sí mistake ń bẹ́ẹ̀, kò sí sórí o lè blame Mary Gold. Ọmọ ojú ọjà sì lòun ẹ mọ̀ tó bá ń ṣàǹkan ìkiri tó ń fi Bíbélì bojú, ẹni tó lè kúnlẹ̀ tó mu okó tó ń truth or dare. Ó ṣe jẹ́ pé nǹkan bíi dídó dídó lẹ́fín truth or dare. Ẹ sọ bẹ́ẹ̀ kan sọ pé "I dare you to finish this pot of soup." Ẹ rí nǹkan gidi mi fi truth or dare pé lọ dúró sẹ́nu géètì níta bí tí gbogbo ojú ti máa rí yín. Ẹ mọ̀ọ́mọ̀ kọ́kọ́ tilẹ̀kùn wọn rí, ẹ get high, ẹ mú mọ́rọ̀ yín, ẹ mú loud yín, ẹ gbà pé ẹ wá fọtílé. Ojú ti dọ̀tí, tójú bá ti dọ̀tí, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Eléyìí jẹ́ nǹkan ìtinilójú, nǹkan àdójútì gbà fún gbogbo women folks. Ó yẹ kójú tì ẹ́, ó yẹ kí ojú kó ṣe kí ni, ó yẹ kó gbá ẹ̀ tí ó yẹ kó mú ọwọ́ báyìí kó dà bójú ni. Ṣóyè ẹ? Hello, ẹ mo wà lórí live chat, ẹ lórí Facebook wà lórí, ẹ jẹ́ ń ṣe tán. Yeah, ó yẹ kójú gbá ẹ̀ tí. Àwọn nǹkan kan mi wà yàn á yọ́ṣẹ́ lẹ́yìn ilẹ̀kùn, ayé á máa béèrè pé kí ló ṣe yìí. Ó mọ torí pé ó yọ́ṣẹ́ lẹ́yìn ilẹ̀kùn, á lọ ẹ lára láti ṣe for you láti lè ṣe, láti wá sí ìta gbangba, láti tún sọ pé bẹ́ẹ̀ ni oko wọn kéré, òòsà oko wọn ní kò jókòó lóko wọn ní kinní kan dára bọ́ṣọ. Nígbà tó rẹ̀ ti ń bọ́ra ẹ̀ sí wòwò, tó bá jẹ́ lóòótọ́ ló sọ, tó bá jẹ́ ọmọ tí ò ṣe rú ẹ̀rí, brain ẹ̀ ò dẹ̀kú, ẹsẹ̀kẹsẹ̀ wá ti sense what is about to happen. Tó bá jẹ́ kó jẹ́ stranger to that game, ìyàwó ilé alágbèrè, òun ṣe stranger to the game, ìwọ̀n tó ń ṣe léraléra ni. Yeah, ọkùnrin mi ò lè dúró kó lè truth or dare. Ó ṣe jẹ́ nǹkan pé truth or dare, ó dare ọ̀rẹ́ ẹ̀ láti mú oko olóko níṣojú ẹ̀. Ọmọ bẹ́ẹ̀ ni yín, kò sí nǹkan kan tẹ́ lè fi pamọ́ láàrin ohun tá a wò yìí. Ọmọ bẹ́ẹ̀ tó bá níyàn, ọmọ bẹ́ẹ̀ ni, èlò níṣẹ́ change irú ọmọ tẹ́ jẹ́ nìyẹn. Má claim ìyàwó lé mọ́.
Mú iṣẹ́ àwọn èèyàn ló ń ṣe escort, mú bó bá ṣe máa mú ó kú fẹ́ o lára tó máa tà. Má tà síbi tí ò ti ní rí ṣéǹjì, kó ló máa fa òbò gba pizza, kó máa fi wàzó pizza gba pátá lọ́wọ́ ẹ̀. Kúkú mú iṣẹ́ níṣẹ́ ọmọ ṣáṣẹ́ ṣáṣẹ́, mú lójú méjèèjì. Má claim ìyàwó lé mọ́, torí ohun tó ṣe yàdójútì ló jẹ́ fáwọn ìyàwó lé, group of women. Ó dojú tì yàn, ó dojú tì yàn. Kúkú má claim ìyàwó lé, kó claim single, kó wà bó ṣe wà. Làǹdẹ̀ ò sí lórí gbogbo játijàti tẹ́ ẹ ṣe yìí o láti sọ títí ẹ̀. A máa rí páwọn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbọ́n, wọ́n já yín padà sí nǹkan tẹ́ fi ń pamọ́. Ihun méjì ló máa mú ìyàwó lé ṣe àgbèrè. Èèyàn kan wọ́n ṣe kínní. Only there are two ways láti address there. Please, can you address two categories of women? One that cheats because ẹ jẹ́ ká wò ń bọ̀. One that cheats because their husband is not performing, and women that cheat just for fun. I guess your own is just for fun. With nǹkan tó fi wọ̀n wá o, ó dàbí wọ́kọ̀ gbádùn kan máa dó ẹni amọ̀rú yín náà bẹ́ẹ̀ kọ́kọ́ máa dóyàn gbádùn ara wọn just for fun. Àmọ́ àwọn míì tọkọ lé tí wọ́n deprive, but your own is pure infidelity, àgbèrè gidi, cheating tó dẹ̀ ń ṣe kan ọkọ ẹni tó pè lọ́kọ. Ó kú dá kó dá, òun ló ṣọpẹ́ fún bí ọdún mélòó. Bó ṣe sọ pé òun fún ẹ nílé, ó gbé ẹ wọlé, òun ló dẹ̀ fún ẹ lẹ́sìpọ́ṣọ̀. Bó o bá ṣe da tó, kò sẹ́ni tó rí ẹ, ó gbéráwọ̀ kankan téèyàn kankan fífẹ́ dẹ́ mọ̀ pé ògo Nollywood àbí kinní kan ọmọ ẹ. Làǹdẹ̀ tí ò dá yẹn tó fẹ́ kọ́ mọ̀ ẹ mọ́ yẹn, òun ló fún ẹ lórúkọ, ló sọ ẹ́ dẹni tó ohun tó dà lẹ́nì tó fi bìlí pé o ti arrive díẹ̀. Làǹdẹ̀ ló jẹ́ kọ́ mọ̀ ẹ. Kò sẹ́ni tó bó kọjá lára a million people, wà á kọjá bí regular girl, normal girl ni. No one could have thought pé ẹ jẹ́ ká wò bóyá ìyàwó tó rò fẹ́ Làǹdẹ̀ nísìn ní gbogbo ayé. Wá wo bẹ́ẹ̀ nu ẹ ṣe ń lé lebelebelebelebelebe. Bó bá jọmọ bíbí ire tó rìn síbi tó mọ tó rìnrìn dọ̀tí, tó rìn ní gbègbè tí dọ̀tí, ǹjẹ́ wọn wá bá ẹ ń bẹ̀ àtìyàwó lé gidi? Wọn ò ní bá ẹ ń bẹ̀, wọn ò ní bá ẹ ń bẹ̀, ò ní rìn sí mọ́tò síbẹ̀. Orúkọ burúkú gbà ìkódà okó dọ̀tí bá ọkọ. Ó jẹ́ kí Làǹdẹ̀ kó wá look stupid, gullible, daft. Ẹmu ní mugun ẹgbẹ́ lájàwó gidi gan. Ẹran lọ́sùkù ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Dára ń ṣaṣẹ́ fáwọn Mary Gold, ó ń ṣaṣẹ́ fáwọn ibi tó wó ti máa jáde. Kó ń ṣe first time yín. Ilé ẹ̀ náà ló ti lọ ṣaṣẹ́. Èèyàn kan tán dárúkọ, ẹ bá mi kọrúkọ ẹni yẹn síbẹ̀, ó lọ́dọ̀ òun náà ló gbé yẹn wá. Nígbà wà nílé ọkọ, ó fẹ́ gba treatment, olóhùn ló ẹ wá jọ ń push blame. Olóòrẹ́ ló gba nọ́ọ̀sì tó máa treat infection. Nígbà tọ́rẹ́ ẹ gba nọ́ọ̀sì, kí ló dé tí wò ó pe ọkọ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó mo fẹ́ lọ gba treatment tí ò bá sí nǹkan tó ń hide ń jẹ? Ó ṣe jẹ́ pé ńgbà tẹjà tán tí gbogbo ẹ̀ tú síta ní Làǹdẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Nǹkan kan ló dá àárín yín rú. Wọ́n ní odidi ọdún tóbìnrin bá ti ń ṣe àgbèrè, tágbèrè bá ti wo obìnrin lẹ́jẹ̀, wọ́n máa ń pàdídé fọkọ lé ni. Bẹ́ẹ̀ ni obìnrin tí ọkọ deprive ló kó, òun ló lè sọ pé bóyá òun máa wà justified at the end of the day tóun bá lọ try rẹ, bóyá nǹkan, bóyá ọkọ yẹn ti deny yẹn for so long, wọ́n ti try gbogbo ohun tó yẹ kán try, counseling, fẹjọ́ ẹ̀sán àwọn èèyàn, kò rókódó. Bóyá àwa sọ pé ah, ara ló béèrè fún Làǹdẹ̀, wọ́n náà ó palẹ̀ mọ́ kó ọkọ ẹ ló yẹ kán bá ń bẹ̀ tó ní òò jẹ́ kó ó lè má ṣe báyìí náà kọ́kọ́ lérí ẹ bá sùn. Ó lè máa wúrú àwọn òwà báyìí kó máa dókò casino láàrin àwùjọ ọ̀pọ̀ ènìyàn oní groupie groupie, kí okó ọkọ dùn mọ́ ẹ mọ́ nlé. Okó tó fẹ́ dóyè ó charge up dé ẹ mú short. Ìmú tẹ́ ẹ ṣe ẹ kọ́kọ́ kò ṣe pé omi lẹ fi bẹ̀rẹ̀ o. Ẹni tẹ́ni kò mú ọtí bẹ ṣe ń pín sínú kọ́ọ̀pù ló ń bá yín gbé mu chachacha o. Èèyàn 45 years old and above tí mo fẹ́ bìlí pé bọ̀bọ̀ yẹn máa jù within that age, kò kí ń ṣe ọmọdé tó yẹ kán bá láàrin irú ẹ̀yin ọmọ yìí o. He was fully aware of the situation, the environment and the story tó surround ibi tóun ti bá ara wọn yẹn o. Kò déédéé bá rẹ̀ láàrin àwọn ọmọ gidi, àwọn ọmọ tó wà ráńdì fokó. Ẹ̀yin randimanias, ẹ̀yin ló bá rẹ̀. Téèyàn bá dẹ̀ ti wà ráńdì jù, tọ́n bá mú dídò kẹ́ máa fi gúnra yín gùnkùnkùn tí ò síbi tẹ́ máa fi gúnra yín, ẹ̀ fokó olóko di kò bá jòkó dọ̀tí dídò ni. Òbò kò mọ́kọ̀ nìyẹn, òbò tí ò ní control, obìnrin tí ò mọ̀ pé okó kan la kìndó ìkan la gbọ́dọ̀ dùn, because ó la ojú ẹ̀, ó rí pé kò lígi ọkọ ẹni tọkọ ẹ̀ ń pè ní ẹ ẹ ẹ ní industry. Ó yẹ kó mọ̀ pé kò yẹ kó rìn síbẹ̀, kó rìn jìnnà. Bókó ọkọ ò bá sì dùn ẹnu mọ́, kí ló dé tó kúkú declare fún pé wo jẹ́ kí kálukú máa lọ? Àwọn míì wà, kò sí nǹkan tá a kì í gbọ́ níbi iṣẹ́ tá à ń ṣe. Ẹlòmíì ọkọ ò lè satisfy yẹ, ẹlòmíì bóyá ọkọ yẹn ń kú ló lè jẹ́ problem wà fọ́kọ tó ti ronú kọjá kínní tó yé. Ọmọkùnrin ò ní dìde bó ṣe yẹ kó dìde tán. Wọ́n ní bápò bá wú orí awú ni fọmọkùnrin. Ọmọkùnrin tí ò lówó lápò kì í lè kó. Ó lè máa go through financial issues. There's a lot lórí àwọn ọmọkùnrin, àwọn olórí ẹbí, olórí náà pé wọ́n, ọkọ náà pé wọ́n, so wọ́n máa ń ru ẹrù. Èyí tí ò bá dẹ̀ ti rówó yẹn múlẹ̀ pẹ́ ṣe máa ń sọ pé orí wíwú òun ló mú okó yíyá wá. Bórí ò bá wú, okó lè le. Rather than you facing it, kẹjọ wá solution, you choose to be sleeping around. Not just that you got yourself involved in groupie thing. O dẹ̀ tún lẹ́nu ó wá sọ̀rọ̀, ó fẹ́ máa shift blame. Ọmọ bẹ́ẹ̀ ní ẹ láti lẹ̀. There's no two ways, no excuse, kò sí excuse fún dára. Lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, lọ bẹ ẹlẹ́dàá Làǹdẹ̀. Ìhun tó ṣe ẹnu ẹmu pẹ́pẹ́pẹ́pẹ́ ẹnu ẹmu. Àwọn tó wà lórí gúrùpù tí ìyá yìí wọ́n tún sọ fún ẹ pé má parọ́, ó tún fẹ́ parọ́ bẹ́ẹ̀. Òun lọ sọ lọ́mọ gbàgbọ́ ní bóyá wọ́n á ṣe ò mọ́ o.
Lóko tó fọwọ́ kan tó mọ size ẹ̀ tó sọ pé kò le. Bó bá jẹ́ pé Baba T jẹ́ stranger sí ara ẹ̀, wàá rókò ẹ̀ pé kò le. Tó yẹ pé ẹ wò bí ẹ̀gbọ́n lókè tó yẹ kó jẹ́ as a good role model, tó yẹ pé wọ́n máa ń sọ pé, "Show me your mentor and I will tell you the kind of mentee you are." Ṣó yẹ kó lọ wọn kó ẹ̀ wò kó rí kókó ẹ̀ o kò lé o àbó lé o? So that is to say kó yọ òun ṣàjèjì ara ẹ. Ẹ má gbé wa mọ́ra, ẹ má fi nù wá mọ́ jẹ. Ẹ ṣe nǹkan tí ò dáa. Bàbá T ṣe nǹkan tí ò dáa, knowing Lande is his junior colleague, ó ti fi òbò yẹn ka mọ́ ti pẹ́ with what star yìí. Mary Gold lè má fẹ́ sọ̀rọ̀ bóyá ẹ̀ ń threatening ẹ̀ lẹ́yìn àbí kẹ́yìn méjì yẹn ti mọ yẹ ká sọ nǹkan tó jọjọra wọn. It doesn't look like you are a first timer there. Let me tell you, it does not sound like you're a first timer. Ẹ̀yin lẹ gbé story yẹn wá, àwa la analyse it, and from analogy tá a mú láti ọ̀dọ̀ yín lórí ibi tẹ́ ti ṣe kíní yẹn, we can tell clearly pé o ti ń ṣe àgbèrè bọ̀, kò ń ṣe èní for you láti lẹ́nu sọ pé ẹ Lande lè sọ pé òun ká mi míyàn kọ́kọ́. Ó smart ni, ó outsmart Lande ni, ó outsmart ẹ big time. Ó gọ̀, kò fojúlẹ̀, kò dẹ́ ṣe pé gọ̀ náà lábá tó wò. Bí ìfẹ́ bá ti bojú ẹni, ó máa ń dàbí yàn ponú ni, á dàbẹ̀ pé yàn ọ̀rọ̀ kan ìfẹ́ ló ní sí ẹ tí wọ́n ń sọ pé ọ̀rẹ́ ẹ ló dí ẹ. Ibo lọ́pọlọ tiẹ̀ wá ńgbà tó ń dí ẹ? Where is your common sense? Ọmọlúwàbí ara ẹ̀ dà? Àwọn Yorùbá máa ń sọ pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. A mọ̀ pé ojú ara yìí kò lórí nǹkan méjì tó máa jẹ, okó náà ni, but wàá choose irú okó tó o fẹ́ dò àti stand ẹ pẹ̀lú ẹni tó o pè lọ́kọ as at the time tó ń ṣe. Èèyàn kì í dá àfojúdi kó wá ní ẹjọ́, ẹ má bínú, ẹ má lé mi. Àfojúdi ló dó, ìdókùdó ló dó. Wọ́n wá ń béèrè pé ta ló record yín pẹ̀lú ohun tá a wò yẹn. Mary Gold ó lè má record yín, bó dà pé òun ló burst yín out of anger, àbí kó lẹ́ni tí ó ń type tó ń sọ fún pé ọmọ aṣẹ̀gbádùn ara wa mi Lande and Baba T ó kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn wò pé, ah, Baba T ìyàwó Lande, wọn lọ gbé sọ fọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ á pè Mary Gold. Ó lè má ṣe ní aburú tó bá tún fẹ́ gbọ́, tó bá fẹ́ cast yẹ ìgbà tó ń gba oògùn infection lọ́wọ́lọ́wọ́, tó dó èèyàn kan tó sọ pé ó gbé èèyàn kan wá, ló yẹ kó ti cast yẹ fún ọkọ ẹ̀. Kọ́kọ́ ẹ̀ ti wá ká ẹ mọ́ ní during time tó ń gba oògùn infection yẹn gangan, tó ń gba tọ́nà treat yẹ, ọkọ cast yẹ because ó sì fẹ́ máa lo as groupie partner. Ọ̀rọ̀ yín jọ yẹra yín. Ọ̀rẹ́ òun yẹ ọ̀rẹ́ àkóbá ní òkè yàrá wọn. Bad influence ló jẹ́ around you, ìwọ náà dẹ̀ jẹ́ bad influence around her. Kóun náà bá lọ́kọ sílé dọ̀la, ó máa máa ṣáṣẹ́ ní around ọkọ ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ìwájọ́ wa ọmọdé òun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ rẹ̀, ìwájọ́ wa ló ń jẹ́ ọ̀rẹ́ jọ rẹ̀. Ó ti jọ mọ́ yẹn lára ẹ ti jọ ń ṣe tipẹ́, ẹ̀dẹ̀ ń rówó díẹ̀. Bàbá tí náà gbádùn cruise yín, ẹ gbàgbé kẹ́ máa wádìí ẹni tó ṣe, ẹni tí ò ṣe kiri. The fact remains pé àjọba gbogbo yín nínú mess yìí nígbà tẹ́ gbé ọ̀rọ̀ yín wá, kò sí kankan nu yín tẹ́ sọ pé ẹ mọ̀gbà tó wọ yín wọ yàrá yẹn o. Mary Gold sọ pé òun àti ṣé driver Bàbá T kọ́ ni ó láwọn lọ rọtí. Ibo ni wá wà? Ó wà nù ilé pẹ̀lú Bàbá T nígbà tó ń lọ rọtí. Ṣé ìyàwó níyàwó, ìyàwó lé tó sọ pé òrí Bàbá T rí, òmò Bàbá T, ṣé ó yẹ kó what is pé ọ̀rẹ́ ẹ̀ mú ẹ lọ́bì kan, ó wá fi ẹ́ lẹ̀ pẹ̀lú ẹni tẹ́ ẹ lọ kí, òun àti driver wa sọ pé wọ́n excuse yín ni? Bóyá o ti kọ́kọ́ jẹ round one, round two, round three sí ara, ó dùn mọ́ ẹ dáadáa kan tó dé, ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ truth or dare game tó o nífẹ̀ẹ́ sí ni dára. Ó mọ̀ọ́mọ̀ ṣe ni ọmọ tó lùzù ní ẹ jẹ́ kójú máa tiẹ̀ ṣe rí. Nǹkan burúkú ni kéèyàn ṣe nǹkan ìtìjú, kéèyàn má wàá mójú pàdé. Àti ríru wọn bẹ̀rẹ̀ rẹpẹtẹ, ìyàwó ilé alágbèrè tí wọ́n ṣe nǹkan ọ̀dọ̀ tí nǹkan ìtìjú tí wọ́n dẹ̀ tún gbé wá. Bọ́tẹ́ jẹ́jẹ́ kẹ́yìn kankan díẹ̀ díẹ̀ kẹ́tì ẹ̀ máa yára yín break, ẹ̀ máa sún sẹ́yìn. Tó bá jẹ́ pé modeling ló ń ṣe sí, kó máa ṣe ní wòwò, kódà kó máa ṣe ọmú ara ẹ̀, kó ṣóbù ara ẹ̀, kó ẹ pé owó ló ń jáde fún ẹ bẹ́ẹ̀, kò ní í ṣe pẹ̀lú ọkùnrin, ọkùnrin kan náà pa ẹ mọ́. It is still better. Modeling ni ayá sọ pé ó ń ṣiṣẹ́ ni, ó ń gbowó ẹ̀. Àwọn èèyàn ló ń fáwọn model tó ń ṣe nudity model. Wọn ò ní pa ẹ́ nírú ẹni bọ̀ wọ́n ká ẹ ìyàwó lé tó ń dòdòkúdò pẹ̀lú ọkùnrin míì àti ọ̀rẹ́ ẹ̀ ń ṣe groupie. Ọkọ ẹ cite a lot of incidences here and there tó ti ń ṣe. Ó jẹ́ nǹkan àdójútì fún women folks. Let your conscience guide you in everything you do. Tó bá kúrò ńbẹ̀ yẹn lè wà tó wá gba òbò kà sí yẹn, ẹ̀ tún lọ gbé ká. Kò ń jẹ́ kọ́kọ́ lérí ṣe wọn lọ́wọ́ yọ ọwọ́ wọn náà sókè. Yes, ní gbogbo ọ̀nà, because bọ́kùnrin kan bá ṣáṣẹ́ yín tán, kì ní àbànà yẹn tún lọ gbé ká ọkọ lé. Àtẹni tó ń ṣáṣẹ́ ìyàwó lé, ẹ̀mí èmú náà ṣóyé. Ọ̀nà méjì ni òwò àgbèrè máa ń kú sí tíyàn bá jẹ́ ìyàwó lé àbọ̀kọ́lé. Ìyàwó lé tó bá ń ṣàgbèrè, tí ò bá pa ọkọ lé ẹ̀, á pa àlè. Bẹ́ẹ̀ náà ló ṣe wà fọkùnrin. Bó o bá pa Làǹdẹ̀ ń jọkàn, wàá palẹ̀ àbí kò para ẹ̀ tòró ti wọlé jẹ́. Ó ń ṣe nǹkan tẹ́tí wa ò gbọ́ rí o. Àti gbọ́n pa sọ́msọ́m, no be today. Níbi tí ọjọ́ orí tàwa yìí wà láti ayé sísí làwa ti gbọ́n pa sọ́msọ́m. But tó o bá ṣe láì ṣe pé o wà married, kò sí anybody tó fẹ́ dá sí case bọ̀. Ó sọ̀rọ̀, ó dẹ̀ jẹ̀bi ọ̀rọ̀ tó sọ látẹnu ẹ̀ fún ara ẹ̀. Ó sọ̀rọ̀, ó jẹ̀bi. Ẹ jọ̀ọ́, mò ń wá ó ní one very one tí mo tún wá tí Baba T ti sọ bí òun ṣe ṣáṣẹ wọn yẹn correct correct. There's a particular one I'm actually looking for tí Baba T sọ bí òun ṣe ṣá iṣẹ́ yín. O kí lorúkọ ọmọ ìyàbúrò mi tó bá rí bá mi sọ sórí WhatsApp link yẹn gangan tí Baba T sọ pé oníkòbòkòbò ni ẹ. Ó sọ ń bẹ̀ ń bọ̀ ń dà ọ dára sí mi àbí kí náà ń pè é.
Ó máa balẹ̀ ayé jẹ́ o.
Báwo ni Dára sí ni ṣé wọ́n ìyàwó Làǹdẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Onídòkúdò, mo ń gbọ́ ẹ̀.
Yes ma. Ṣe rí bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ from A to Z. Mi ì fẹ́ jáde wá síta láti wá sọ̀rọ̀ tẹ́lẹ̀. But at this point, I have to talk. Ṣe rí number one, níbi torí ọ̀rọ̀ Mary Gold lèmi ṣe jáde o. Mi ì jáde torí ọ̀rọ̀ ọkọ mi o, àbí.
Ṣùgbọ́n òṣìǹpẹ̀rẹ̀ lọ́kọ̀ ọ̀rọ̀ kọ ẹ.
Ó ti wà mí tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ o.
Mi ì jáde torí ọ̀rọ̀ Làǹdẹ̀. Bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ Mary Gold gangan ni mo ṣe jáde. Then pẹ̀lú Baba T. Nígbà tí a máa lọ sọ́dọ̀ Baba T, kò kí ṣe pé a lọ ṣe nǹkan kan ní side ọ̀dọ̀ Baba T o.
Mo ń bọ̀, mo ti rí.
Òtítọ́ ni mo fẹ́ kó sọ fún mi, ọkọ mi. Òtítọ́ ni kò sọ fún mi.
Nígbà tí a lọ sí ọ̀dọ̀ Baba T ní July, mi lè gbàgbé, Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd. Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba T fún MC.
Ṣé a ti rí pé bàbá tí rẹ̀?
Òun fẹ́ kí Baba T bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba T rí. Wípé máa rí Baba T rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Èmi àti wọn dẹ̀ kí n sọ̀rọ̀ because èmi máa wo Baba T bí ẹni tó rude. Tó mi kí n ta sí wọn. Ìgbà tí Mary Gold máa sọ fún mi pé òun fẹ́ lọ pé Baba T as MC, pé wọ́n bóun ṣe MC, wípé kí n tẹ̀lé òun, which is tó jẹ́ wípé everywhere tí Mary Gold yìí bá ń lọ nígbà tó fẹ́ ṣe program yẹn, kò síbi tí Mary Gold máa sọ pé òun fẹ́ lọ sí Láǹdẹ̀ mi sọ pé kí n tẹ̀lé. This wípé bóun àti Làǹdẹ̀ ṣe jọ close.
Ìyá máa gbọ́ lọ, má ìtàn.
Òun àti Làǹdẹ̀ close gan. Now ó gbé mi lọ sọ́dọ̀ Baba T. Nígbà tá a dọ́dọ̀ Baba T, Baba T ò mọ orí èèyàn tí mo jẹ́. Baba T ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni mí. Ìgbà tá à ń lọ, Mary Gold sọ fún mi wípé òun ò fẹ́ jẹ́ kí Baba T mọ̀ pé òun mú èèyàn gbọ́, pé because Baba T ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yẹn ni. Wípé Baba T ò jẹ́ kí allow anybody, gbogbo àwọn industry people.
Oru Bàbá tí rúdù bọ̀ ó do ó gbé díẹ̀ lẹ̀ fún eventually.
Kí allow wọn. Yes, Baba T ìdílé kò ṣe sọ fún mi. Ìgbà tí Baba T dẹ̀ rí mi, Baba T béèrè pé, "Ah, Mary Gold, ó sọ fún mi pé òun má lè jọ̀bọ̀ wá sọ́dọ̀ mi." Ó dẹ̀ ní àyè má bínú pé àwa ṣe nǹkan bíbá yìí ni pé dẹ̀ mo fẹ́ ìrẹ́ ṣá máa wọlé, jẹ́ ká wọlé, a máa máa sọ̀rọ̀. Tí wọ́n dẹ̀ fi mú wa wọnú ilé ọ̀dọ̀ wọn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, Mary Gold sọ wípé òun fẹ́ mu ọtí. Bàbá, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ rí.
Báwo ni Dára sí ni ṣé wọ́n ìyàwó Làǹdẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ ká tún pọ̀ sí yẹn bẹ̀ yẹn. Ìyàwó lé o lọ kíyàn, o ò débẹ̀ rí. Ẹ bá wọn mọ tìbọ̀, o lè tẹ́ rí sí, o lè tẹ́ orí sí láti sọ pé kẹ́ bẹ̀rẹ̀ game ọlọ́tí. O lóò like Baba T tẹ́lẹ̀, èèyàn tó like, àmọ́ o lè jókòó sórí okó ẹ̀, wọ́n lè ṣe doggy fún ẹ. Ó rí for the first time, I like ẹ yẹn, o kọ́kọ́ jẹ́ kó reflect inú ìwà ẹ, kó ta kété bí ọmọ tó níláárí, bí ọmọ tó wá láti ilé rẹ̀ pé ẹjọ́ o kò maintain steez ẹ̀. Gẹ́gẹ́ bó sọ pé o máa ń feel fún, o máa ń disgust ẹ pé o like ẹ tó ló dà pé ó rude. Láàárín ọjọ́ kan yẹn náà, ó dẹ̀ gba pátá díẹ̀. Láàárín ọjọ́ kan yẹn, I dare you to remove your bra, bí eré bí eré, ọ̀rẹ́ ẹ̀ kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní mú kó. I dare you to jókòó léṣo Baba T, bí eré bí eré, ó jókòó sórí ọkọ̀ tí ò ń ṣọkọ̀ tiẹ̀. Ọkọ̀ ni mo mí ni o, mọ́tò káfẹ́ ikú. Ó bẹ̀rẹ̀ sí ní wọ òun roll steering yẹn. Wọ́n ní kó o kẹ̀yìn doggy, kó ṣe doggy. Nígbà tó ti rí pé game yẹn ti ń heat up, ó sọ pé, "I don't care what I stand to gain or if I lose, I'm sorry, I have my dignity, my own pride as a housewife, somebody's housewife to protect." You went ahead and got yourself involved in virtually all the faces of the game. Wọ́n bá ní kẹ́ bọ́ pátá, I dare you, ẹ bọ́ pátá. I dare Baba T to gbókó jáde, ó gbé jáde lójú ẹ̀, ò sábọ́tà. Oh, I dare you, my friend, to suck on his dick. She did, and you did not run away. You did not excuse yourself. Bí ọmọ tó ní bíbí rẹ̀ chimpin díẹ̀ at least lára. Everything they did happened in your presence. You also participated. Ó dẹ̀ fẹ́ káyé gbọ́rọ̀ ẹ̀. Ìyá yín pé ẹ̀ bíbá ẹ̀ sìn, ó ló ní ìdòkúdò, ó ní yes ma. Ṣé orí kò dáhùn sí pé gbàtẹ́ sábọ̀dù pé ẹ pé ó ní ìdòkúdò? Ó dáhùn, ó ní yes ma.
Ah, I did doggy. There's no kò sí point àti máa parọ́ ní time ibi táwọn
Ọ̀rọ̀ kan ṣá, wọ́n á gba ẹni game nínú ilé ẹja máa sọ.
Yes, wọ́n gbá mi ní game nulẹ̀.
Ṣùgbọ́n?
Kí ló wá ṣẹlẹ̀? So bẹ́ẹ̀ni báyìí ṣe truth or dare yẹn, a ṣe lọ tẹ́ ẹ̀, mo wá fẹ́ lọ mú kọ́nu mọ́tò.
Damn it.
Báyìí mo kàn gbọ́ tí méjì sọ pé ó dà pé bàbá tètè mọ̀. Ah, bàbá tètè mọ̀ kí ni? Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti feel somehow. Mo wá lọ bá, mo ní wọ́n kí ni bàbá tí mọ̀ Mary. Mo lọ nífun lọ nífun, mo pẹ́ style pẹ́ style. Ó wá ní à pé kí n má bínú pé ìyàwó làǹdẹ̀ rè é. Mo ní kí ló sọ? Ó ní ìyàwó làǹdẹ̀ ni pé nǹkan tó ń sọ yẹn kó dà pé mo ti mọ̀ pé kí n má bínú.
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Kí lẹ wí?
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Yes now, ló mú wálé mi, mo lè búra sí lẹ́ni wíẹ̀. Kò sọ fún mi pé òun mú yàn gọ́bọ̀. Kò dẹ̀ introduce ẹ̀ sí mi as ìyàwó làǹdẹ̀. I swear to my living God. So èmi gangan fúnra mi mú ká. So wá sọ fún mi pé, ah, ìyàwó làǹdẹ̀ ni. Mo ní wá ibẹ̀ yẹn mo ti mọ̀ pé mo ti wọ̀. So láti ìjọ yẹn báyìí, ah, tó bá pè mí báyìí, mo máa gbọ̀n ni. Ó lè lóun fẹ́ jẹ pizza, ó lè lóun fẹ́.
Ìjẹta nìyẹn, ṣé Mary àbí?
As in Mary Gold.
Can you imagine?
Mary Gold. Ó smart débi pé ẹ tó.
Bá ti wọnú net ẹ̀, kò lè bọ́ ọmọ láyé.
Àwọn máa pẹ̀kú fẹ́ jẹ pizza, kò wọ́n dẹ̀ kó ṣe gbogbo.
Yes, ó máa ní kí Dára pè mí, bóun fẹ́ jẹ pizza.
Jẹ́ ìwọ kò lérí record yìí torí mo bì lọ́wọ́ là ń dẹ̀ ó lòun.
Ẹ máa gbọ́ sẹ́, ó máa ní kí Dára, èmi ò mọ̀, ó máa kàn ní Dára kan sọ fún mi pé
Ó ní doggy lẹ ṣe nínú kitchen. Tó possible kí Dára lọ bọ́kọ̀ ẹ̀ kó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe doggy nínú kitchen. Mo ní ta lórí record ẹ̀? Ó ní ẹ̀ má worry, of course, ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
No, kò ní ìdí pé anybody hide anything. Ṣé mo kàn tí mo ṣe ní mọ́mì? Ṣé mo kàn tí mo ṣe ní mo challenge ìjọba Làǹdẹ̀ pé kó provide evidence. Mo believe pé ìjọba Làǹdẹ̀ ló rán Mary wá pé kó wá fi ìyàwó ẹ̀ set me up nínú ilé mi.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn lẹ́nu ẹ̀? Olóko dógidọ́pẹ́, kò sí bíbí rẹ lára ẹ rárá. Nollywood actor, báwo lẹni tó dóyàwó ẹ̀ máa wá lajú ẹ̀ lẹ́wàá tuntun dó? Ó mọ̀ pé àti rán Mary láti wá fi Dára set up, ó ń tẹ́ ojú ọmọkùnrin ẹ̀ mọ́lẹ̀ gan nìyẹn. Á tún wá gbé his own supposed pussy, òbó títí ẹ̀ tó yẹ kó jẹ́ òbó, personalized òbó tó máa dóbò ìyàwó ẹ̀. Á tún wá sọ fún Mary pé tún lọ bá mi, knowing the kind of person tí wọ́n jẹ́, pé ṣáṣẹ́ ó jísòro anybody. Á wá gbé ìyàwó lé ẹ̀ again lẹ́yìn tó ti establish truth yẹn pé ẹ̀ gbogbo yín bára yín sùn. Á tún wá ní pé kó wá fi set ẹ̀ up. Kí làwọn wà tó wò tó wà suspicious sí Láǹdẹ̀ tó fi máa jẹ́ ìyàwó lé ló máa gbé wá? If you gave us the impression that you met her for the first time, oh, mọ̀rí tẹ́lẹ̀, Mary Gold ló gbé wá, what do you think would make what could have created that kind of suspicion fún Láǹdẹ̀ láti sọ pé kóun tún fi try ẹlẹ́lẹ́nkejì? We are not stupid. It doesn't look like any of you's first time. Seriously. Ẹ tẹ ojú Láǹdẹ̀, ẹ use ẹ, ẹ bà ojú ẹ jẹ́, ẹ pò mẹ́rọ̀fọ̀. Àmọ́ adóniláyà ti wọ bàbá tí ò jẹ̀bi. Kò ń ṣèní láti ń rí fídíò ẹ̀ tó ń trend pẹ̀lú àwọn oríṣiríṣi obìnrin story, and that's why you need to go and hide your face somewhere. No, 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 we are not stupid. Ó kì ìyàwó lé oníyàwó lé mọ́lẹ̀, odò ń dòkúdò, ó ṣe ní odò kà. Ọmọ yẹn náà wá jẹ́ onídòkúdò tí kò mọ̀ pé okó kan là kì í dó. Ẹ má fi lọ wá àmọ́ jẹ gbogbo sórí gbogbo yín. Kò ṣe kí ni, kò jọra, kò jọra. Ẹ mọ̀ọ́mọ̀ ṣera yín bẹ́ẹ̀ ni, nítorí Làǹdẹ̀ expose gbogbo yín. Ó dẹ̀ nail kíní yẹn mọ́ orí ọ̀rẹ́ ẹ̀, sọ pé ọ̀rẹ́ ẹ̀ sọ pé òun lẹ ṣe ń wá way out. Ẹ wá create another narrative, ẹ create another narrative láti lè check point tí Làǹdẹ̀ make. Bẹ́ẹ̀ ni, it's because Lande's video went viral. Ordinarily, let me tell you, if you are èèyàn tó jẹ́ pé o ní moral principle, tó jẹ́ ní pé òun ṣí àkókò ẹ̀ anyhow, wàá sọ fún ọmọ Mary Gold, ó yẹ kí o ní text message tó máa wà backdated to the time of the incident, tó máa send ẹ̀ sí pé, "Don't you ever in your life bring this lady to me again." Ah, because sọ pé, "How come you did not tell me this is Lande's wife? You didn't tell me before." There was nothing like that between you and Mary Gold. It was after they came the first time, knowing pé ìyàwó Lande ló ń dó, ó ní wọ́n tún wá béèrè owó pizza. Ó rún dúpọ̀ bàbá tí ó sọ fún wọn pé okú ẹ̀ ò ti wá di national cake tí gbogbo wọn ń gé tán jẹ́. Gbogbo òbò tó bá kọjá, gbígbẹ ni rírọ̀ ni ọ̀fọ̀rọ̀ ni jíjẹ ni fún wọn náà. Aláǹtí ni ọmọdé ni jíjẹ ni fún wọn náà. Ìyàwó lé ní ọ̀ṣọ́rọ̀ adélébọ̀ ni o jíjẹ ni. Dálé mọ́ṣú ni o jíjẹ ni. Wo ohun tó ń sọ. Gbogbo yín lẹ mọ̀ pé ọmọ yìí, ọmọ kárílé, ìyàwó Làǹdẹ̀ ni. Kárílé ni, kárílé. Ọ̀bọ rẹ tiẹ̀ náà bá wá bọ́ bá truth and dare, ìyẹn náà àtúnjẹ́ ń bẹ̀ láradára. Yes, ó kàn fi ìyàwó lẹ́yìn bójú ni. Ó lè ti rí i pé irú Làǹdẹ̀ nìkan ló lè lose, tóun máa ríru iṣẹ́ yẹn ṣámọ́ lára. Tó bá fi ọkùnrin tó burú bíi títí wọ bàbá tí ó lè má rírú ẹ̀ ṣe láṣegbé. Ó rí i pé ara Làǹdẹ̀ ó máa gba àwọn gbàkúgbà kan, kò ní challenge òun, ibo lòun tí ń bọ̀, tóun bá ti lóun lọ́dọ̀ Mary kinní kan, òun lọ́bẹ̀ náà nìyẹn. So ọ̀rọ̀ yín ò jọra. Bó jẹ́ ká tún gbọ́ síwájú díẹ̀ sí i, ẹ̀yin lẹ́yìn sọ àwọn dání o.
Ẹ tí get because báwo ni wọ́n ṣe mọ̀ a ṣe truth or dare?
Truth or dare. Fáwọn àgbàlagbà.
Mi ò rí rí láti 5 years, but báwo ló ṣe mọ̀ pé a ṣe truth or dare pẹ̀lú ẹni tó introduce sí mi?
Kábíyèsí.
Ẹ kó lè má ṣòun ló set ẹ̀ up iṣẹ́ yẹn láti ìta ló ti wá ó kí I don't know.
Ah, mummy, láíláí, mummy.
Mary ti fẹ́ Láǹdẹ̀rì kó tó gbé ọ̀rẹ́ ẹ̀ fún.
Mummy, láíláí, ta ló wà ń bẹ̀ pa ṣe truth or dare? Mary ló wà láàrin wa lọ. Then ó tún parọ́ lórí interview tó ṣe. Ṣe bọ́dọ̀ tó sọ tó fẹ́ kí n má sọ ni mo ti sọ yìí. Ó ń parọ́ lórí interview tó ṣe. Ó ní pé ìjọ yẹn o, àwọn òun wá sùn kitchen. Kitchen wèrè wo ló sùn? Truth or dare, everything ended in the kitchen. Ó dẹ̀ lọ sùn sínú yàrá for a long time. Ó dẹ̀ lọ, àwọn méjèèjì dẹ̀ lọ, wọn ò sùn lé mi mọ́jú.
Ẹ fi sọ̀rọ̀, whatever happens in Liverpool ends there in Liverpool. But unfortunately, títí yóò end in Vegas. Ó tú síta, àṣírí tútọ́ pòó. Mo láìkẹ́ tó rò kúkú ọmọ gbòòrò ni wọ́n ti fọ́ ojú gbogbo ẹ̀ pé kànáà kíkú má jẹ sèse ká fi ṣàwádànù pé jẹ́ ká kúkú jẹ́wọ́ pé ẹ̀yin méjèèjì mo ṣe kò lè ya mú òun náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yá tí Mary Gold bọ́ pé ok, ẹ jẹ́ ká kúkú sọ kíṣìn láti bẹ̀rẹ̀ ìrìn àjò, kíṣìn náà la nds bí ìrìn àjò Pharaoh ó nds. It started there in nds. Èyí tó máa ṣoríṣorí, èyí tó máa jókòó léṣo jókòó léṣo, èyí tó máa ráìdì ráìdì. Ẹ gbàgbé game yẹn gbà tẹ́ ṣe tán group ti yín pé bọ̀ kéèyàn kan wá ṣe bíi saint, kéèyàn kan lóun fẹ́ yọra òun, òun nìwọ lòdì sínsìn pé ó rí pé ó ti bọ́ọ̀sì yín, ẹ ti cast Làǹdẹ́ ti mọ̀ pé ara ilé ló ń dóyàwó òun, okó ilé, okó ẹ̀kúlé ló ń jẹ, iṣẹ́ inú ilé ló ń ṣá.
Ẹni tó rán Mary wá sínú ilé mi láti wá force mi, láti purọ́ fún mi first pé What's it called?
Force ẹ báwo?
Dára content creator ni one.
Àlàyé pause, drop ìjẹ jábọ̀ ń bẹ̀. Force yẹ báwo? Ọmọ má lórí ohun yẹn mọ́. Force yẹ báwo? Ìwọ ròbó ni. Ìyàwó ọ̀rẹ́ ní industry lèkì ẹ̀ mọ́lẹ̀ kó force ẹ̀ kó má járe pé this one aborúkọ mi jẹ́. Jábọ̀ ń bẹ̀, má fi lọ wá mọ́ jẹ́ mi láìkẹ́ rọ̀rọ̀ wo nìyí. Ta ló rán Mary Gold wa? Ó ti mọ̀ pé wọ́n regular customer dáadáa ni wọ́n náà ló lè ṣeré irú ẹ̀. Wọ́n fẹ́ high, ẹjọ́ high, ẹ̀dẹ̀ mọ́ ẹni tẹ́ pé tẹ́ bá high, ọmọ tó lè dẹ́ lóò tó lè jù sí ẹ bó ṣe kó lè máa hàn bó ṣe ń jù. Àwọn náà mọ̀ pé ọ̀nà lè hàn báwọn ṣe ń jù sí ẹ. Ẹjọ́ múra yín group. Má sọ pé anybody yẹn no be cover up o boys, drop it. Force ẹ bá wọ́n jẹ́ ròbó ni. A man in his forces. Wọn ọ̀rọ̀ ẹ lọ tí wọn ò ju oògùn sínú ọtí ẹ, wọn ò sọ nǹkan sínú omi fún ẹ. Òun sọ pé ah, mi like ẹnu àwẹ̀ làwà má yẹ ká sọ̀rọ̀ tán bàbá tí mi like ọmọ ayé ni ẹ. Stop it. Wọn force ẹ. Ìhun tó wá láti inú ẹ tó mú ẹ ló ṣe. Dára lónídòkúdò òun lọmọkọ́mọ. Because tí o bá ń ṣe òbò ìyàwó colleague ẹ ló dó ń sìn, ó máa lọ do free náà ló máa ṣe bẹ́ẹ̀. Ó ṣe tó kọ́ anybody kò bá ṣe group ibẹ̀ ṣe ń jayé yín nìyẹn kọ́ wàhálà títí yín. Bọ̀ pé oníyàwó ké bọ́ta pé ẹgbàá wọn ẹ rẹ́hun jẹ́ dẹ̀fẹ́ kò ń ṣì kíkù dára sí ìyàwó.
Mo dẹ̀ rí pé Dára já
Káyé gbà òun lọ́wọ́ dára. Òun ló ṣe di pé gbogbo wa àwa ganu tì, aganu sí, aganu mọ́. Ṣó ti yé ẹ? Wọ́n má fún wa nílùú lámbà burúkú DJ YK sọ́lẹ̀ yẹn mọ́ pé wọ́n fọ̀ sí ẹ̀ báwo. Which kind talk? Stop it.
Two, tájọ lọ ra smoke ta padà gbà tẹ́mi ò mọ̀ tí bá mọ̀ màmá hide ẹ̀ ní hide ẹ̀ náà. Mo tún tọ́jú mọ́tò kan gbà tó fẹ́ ra kan.
Ẹ ti high.
No, mi ò hide o. Tí bá mi ò hide mọ́ mi mo mọ tí mo sọ o.
Ẹ bọ̀ tẹ.
Smoke normal normal ní fáwọn ilé ọmọ ayé ni wọ́n rí títì náà wà. Ó ní àwọn kọ́kọ́ lọ ra smoke. Ojú lásán ò ṣeé ṣe wèrè láti ilẹ̀. Ẹni máa fọ́ṣẹ́ oníjàgbàjàgbà jábújábú kí gbogbo ẹja pọ̀ mọ́ra wọn. Ẹ lè fojú lásán ṣe wèrè. Ẹ kọ́kọ́ lọ ra smoke, ẹ fi mọ́rò tí loud, ẹ gbé loud sẹ́gbẹ̀ẹ́ skunk, everything, ẹ balance ẹ up. Ẹ wá ń lo ṣọ̀tí ṣọ̀tí kọ̀ọ̀kan, ẹ fi ń tì truth or dare, truth or dare. Láti ibẹ̀ náà gbogbo ara ti máa ó ti yé yín. Stage play ni gbogbo yín ṣe, eré orí ìtàgé ni.
Tí wọ́n bá ti máa ṣe threesome tẹ́lẹ̀, kí tó yọ okó lójú Mary láti dó Dára?
Ìyá yín béèrè.
Because Mary wà o. So kò ní kò ń ṣe
For you láti lè ní confidence láti gbé odidi ọmọkùnrin yẹn jáde, tán bá pè ní bàbá somebody, táwọn ọmọ ẹ bá ká ẹ mọ́nú yàrá yẹn, irú mọ́ role model ló jẹ́ fáwọn ọmọ ẹ pé bàbá àwọn wà ní wòwò láàárín obìnrin méjì? Ṣáwọn kọ́kọ́ wà tí wọ́n máa ṣe tí wọ́n máa wà proud of wa? Àwọn kan wà tí wọ́n máa ṣe tó kó máa bú dọ̀tí wá bá gbogbo ìtayẹ bí èèyàn àti obìnrin tó ti fẹ́ rí o àti ìyá àwọn ọmọ ẹ tẹ́tọ́ bá gbọ́ pé èrò sì tó tiẹ̀ ṣe kiri wo Ọlọ́run ló ní kó kúrò lọ́dọ̀ ẹ̀. Do you understand? Everybody ń build orúkọ tẹ̀lé ti build débi pé òun gbáṣẹ́ MC, ó gbọ́dọ̀ lajú ẹlẹ́ kó po mẹ́rọ̀fọ̀. Àwọn ẹlòmíì pàdé ẹ̀mí tí wọ́n máa gbéyàwó lé wọn sá fún ẹ because wọ́n ti di pé olóko kò mọ́kọ̀ ni ẹ. Táwọn bá yọ ọmọ wèrè, ọmọ gọ́tà, ọmọ sọ́lẹ̀, ọmọ bẹ́ẹ̀, ìwọ ò ṣe ṣe bí ọkùnrin gidi kò withdraw pé tó bá fẹ́ jẹṣẹ́ àbàṣà ẹ, wàá sún síwájú, kò ní jẹ́yàwó èèyàn ẹ ní industry. Wàá tún gbọ́n sí tọmọ yẹn tún dáhùn pé òun sọ fún ẹ.
threesome ni mo ṣe Mary wà o, mi do Mary sẹ, I swear to my living God.
Kí tó fi dó Mary tó fi fọwọ́ mú Dára ọ̀rẹ́?
No, the truth or dare yẹn náà ẹyọ kan ni, kò ń ṣe pé continuous thing o.
Ṣe gbọ́?
Truth or dare.
Mary mú kó dára dóko, ìkan mú kó ìkan dóko, wọ́n sì fọmú ránṣẹ́, wọ́n fọmú ṣẹ̀sìn, wọ́n ti ṣí Mary ti wà topless, ó ti wà ń wòwò, ó sì kúnlẹ̀ lollipop.
Ẹ máa
Dára ṣe kí ni ìyẹn tẹ̀ dára ẹ ti sojú ẹ̀ àti pé gbogbo ara ti ṣe kí ni adẹ̀sọ́ tó lóun mọ́ tí ó lọ tí ò kí ń pa òun kí wàá lọ kó ṣe ọtí ṣe fún ẹ, ó yẹ̀yẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀tán.
Gbọ́, kò ń ṣe pé continuous thing, ó kàn dare yẹn ẹyọ kan ni. That dog is one once. So another one, can you twerk? Can you slap your eyes?
Doggy is once.
Can you do that? Another one yẹn.
Jọjọjọjọjọ, àlàyé kí ni ratio tó fi ń count that doggy is once? Ṣé one àbí one round lómi lápapọ̀? Kí ló ń jẹ́ that dog is once? Ṣo swipe ẹ̀ ó dá padà ni? Kò tí ì yé wa o. Tó bá ti ń lo ohun orí street, máa fi clarity sí nítorí àwọn ọmọ òtí. Ó sọ pé that dog is even once. Kí ló ń jẹ́ once doggy? Ṣé one round as a whole ló mean àbò swipe in swipe out? Ah, mi ò gbélé rí o. Ẹ jẹ́ àárín yẹn ò yé wa.
Ọ̀rọ̀ yẹn tó ṣe yẹn náà.
Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ àgbọ̀ bíi that dog is once padà. Mi mọ̀ ṣé swipe in swipe àbí ìgbà tí wọ́n ná káàdì ike owó ẹ àbí lápapọ̀ géèmù ẹ̀ round one ló fi má bínú mi ìjábẹ̀ yẹn o.
Ọ̀rọ̀ yẹn tó ṣe yẹn náà.
Another one, can you slap your eyes? Can you as in twerk?
Ok, tó gbà tó sọ̀rọ̀ yẹn.
Can you dance?
Àní ní sùúrù, ṣàlàyé dog is once yẹn fún.
Wọ́n gbà tó fẹ́ ra kan.
Ẹ ti high.
No, mi ò high o. Tí bá mi ò high mọ́ mi mo mọ tí mo sọ o.
Kò yé mi ní Rónkẹ́.
Ẹ bọ̀ tẹ tó o bá ti máa ṣe threesome tẹ́lẹ̀, kí tó yọ okó lójú Mary láti dó Dára?
Because Mary wà o.
Good question yá wọn.
So kò ní kò ń ṣe threesome ni mo ṣe Mary wà o, mi do Mary sẹ, I swear to my living God.
Kí tó fi dó Mary tó fi fọwọ́ mú Dára ọ̀rẹ́?
No, the truth or dare yẹn náà ẹyọ kan ni, kò ń ṣe pé continuous thing o.
No, Mary regular customer ẹni o ti jẹṣẹ́ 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 àjẹkù ẹni eléyìí bóyá ṣe ṣì ń dùn mọ́ ẹ lọ́wọ́lọ́wọ́ sí ó ti yẹ àbí ṣó mọ̀ pé nǹkan míì mo ti rí oríṣiríṣi nǹkan tó máa táwọn èèyàn máa ń fantasize lé lórí. Perhaps nǹkan tó máa ń dùn mọ́ ẹnu tó ti yẹ tó máa ń tí kò fancy ẹ ni pé kò jẹṣẹ́ ìyàwó pàdé ẹ̀, ìyá ẹni tó mọ́kọ ẹ̀, bóyá o ti fojú sáìsì ọkọ ẹ̀ pé á jẹ́ òun ṣe máa múra ọmọ ìkí máa dóńdòkúdò láǹdè ò lè ṣerú iṣẹ́ yìí. Nǹkan kan ló máa wà lórí ẹ̀ ló ṣe jẹ́ pé o paṣẹ regular customer ẹ̀
Truth or dare.
Ẹ máa gbọ́, kò ń ṣe pé continuous thing, ó kàn
tì, o wá bounce sí orí ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó colleague in industry ẹ̀. Ah, ó dáa.
dare yẹn ẹyọ kan ni. That dog is one once. So another one, can you twerk? Can you slap your
Ẹjọ́, ta ló lè pè wọlé kẹ́ advice mi? Kí ló ń jẹ́ that dog is once? Òyìnbó yẹn ò yé mi. Kí ló ń jẹ́ that dog is once? Olótútù sọ yẹn, that dog. Mo dẹ̀ ń bí pé Ṣé swipe in, swipe out ni? Ó ti yẹ tóun náà bá jókòó, tó bá kó jókòó ni, ó ti yẹ lock and withdraw, enter and withdraw. Àbí ẹyọ kan pé ẹ jẹṣẹ́ yẹn as a round, ó satisfy ara ẹ̀ tán, one round, thank you Tèmítọ́pẹ́. Èèyàn kan ti dá, ó ní one round ló ń jẹ́ bẹ́ẹ̀.
Can you do that? Another one yẹn.
Ọ̀tọ̀ yẹn tún ṣe yẹn náà.
Another one, can you slap your eyes? Can you as a twerk? Can you dance? So ti nǹkan tó ṣẹlẹ̀ lèmi sọ fún yín yẹn. Quickie yẹn yọkan ni.
Àbí kí ló can you slap my eye? Ẹ kó
Kò sọkùnrin mi ń bẹ, àwọn obìnrin méjì èyí tó jẹ́ ìyàwó, irú eré wo, irú ìyàwó Làǹdẹ̀, ìyàwó Làǹdẹ̀ ló useless jù láàrin gbogbo yìí, òun ló jẹ̀bi gbó. Bàbá tí ò jẹ̀bi púpọ̀ mọ̀ kí mò ń tó sọ fún ẹ. Sórí ibi tó jẹ̀bi sí ni pé ó sọ ọmọlúwàbí ẹnu. You are meant to be a role model ní Nollywood industry. Àwọn òbí kan wà kò yẹ kan bá ẹ bẹ̀ bó sórí pé ó ṣáṣẹ ìyàwó èèyàn yẹn. Adóniláyà ò jẹ̀bi, aya wọn ló ń dòdòkúdò, ló lose, òun ló lose. But now, ọmọ tó rírí, obìnrin tó rírí, ẹ kò déédéé bẹ̀rẹ̀ game truth or dare, slap my ass. Ó sọ ń bíbá, ó ní o spank ass yẹ, ass ìyàwó níyàwó. Tọmọ náà bá lose, tó jẹ́ pé kan nù yín ẹ lè ro ọwọ́ fún kejì ní kò bá má débi bí a bó ṣe ń jù sí ẹ, kó máa sún, kó máa sún pé irú ọmọ tó máa kọ̀ọ̀sẹ̀ nílùú dọ̀tí. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ wọ́n á ní pé ihun tó bá yẹ kó ṣe ni lófò lọ́la, bó bá rọra ṣe ní fìlà ká dúpẹ́ ni kéèyàn fi kẹ́kọ̀ọ́. Ó lájú ẹ ló jẹ́ kó ọmọ yìí ba ojú ẹ jẹ́, kó ba àwọn orúkọ tẹ́ ẹ ti lò jẹ́. Àwọn ọ̀rẹ́ ẹ sì máa wà pẹ̀lú ẹ, wọ́n máa gbéyàwó wọn sápò ní ìdòkúdò ní ẹ ò ní control.
I sọ fún bẹ́ẹ̀ pé ẹ máa gbọ́, a sọ fún bẹ́ẹ̀ pé I dare you to spark your ass and more. You gonna give us a ringing tone. So oríṣiríṣi ló wà ní truth or
Wá slap ìdí tiẹ̀ nígbà tó ń ṣe.
No. Ó kàn sọ fún Dára pé òun díẹ̀ Pé kó mọ̀n like pé òun kó fún òun ní ringtone ẹ̀.
Ilé bẹ́ẹ̀ question wèrè nìyẹn, ó ṣe.
So ó tún ní kó spark ass ẹ̀, ó díẹ̀ náà bẹ́ẹ̀, so ó dẹ̀ mọtí bó ṣe end nìyẹn.
Mi ò máa gbọ́rú game burúkú yìí
So bàtó dẹ̀ end, wọ́n lọ, irọ́ ló ń pa pé òun sùn kitchen, blunter lie.
Kí ló ń jẹ́ blunter lie?
Wọ́n ṣe
Kí ló ń jẹ́ blunter lie? Okay, blunter, okay, hold on. Nígbà tí Dára tó lóun ò mọ̀ ń pa ẹ̀, odidi ìyàwó lé wọn ní kẹ́ máa ṣeré gbádìgbádì tọkọlọkọ, ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀. Ẹni bá gbẹ́ndì tó bá yá fọwọ́ fún ẹ lọ́mú nígbà tó yẹ di tó dẹ̀ ṣe ń gbẹ ló rẹ́rìn kìṣìkìṣì. Gbogbo yín ti yó, kò sí under 25 náà èyí tá à ń sọ yìí o. I doubt bóyá kọ̀ọ̀kan nínú yín wà tẹ́ jẹ́ under 30 o. Eré kéré tẹ stage bí eré àwọn ó ti yé yín, eré orí ìtàgé gidi ni. Ẹ dẹ̀ execute, ẹ deliver beautifully. Tẹ́ bá deliver, báwo làwa ṣe fẹ́ kẹ́kọ̀ọ́? Báwo la ṣe máa fọ̀rọ̀ yín ṣàpèjúwe fẹ́ lómi? Bàbá tí obìnrin tó fẹ́ yarú Dára, Ọlọ́run má jẹ́ kí irú ọmọ bíi Dára yìí, ọmọ yìí Dára sí mi, ìyàwó Làǹdẹ̀, Ọlọ́run má jẹ́ kọ́ ọmọ wa fi irú ẹ̀ ṣàyà. Mi ò gbàládùra kẹ́bí mi mọ̀rú ẹ̀ kó fi ṣàlẹ̀. Òun ṣọmọ tí wọ́n fi ń tọrọ ìyàwó fọmọ èèyàn. Bẹ́ẹ̀ ni ìwọ bàbá tí fúnra rẹ̀ tó bá ní kó tọrọ àlùbáríkà ìyàwó fúnra rẹ̀ láyé, kó tọrọ fáwọn ọmọ ẹ̀, ṣò lè fi irú Dára tọrọ? Má parọ́. Ṣò lè fi irú Dára tọrọ ìyàwó? Ṣò lè tọrọ irú ẹ̀ fáwọn ọmọ ẹ̀ pé irú wọn ni kó pàdé níyàwó láyé?
Ẹ máa gbọ́ truth or dare. Ṣé ń gbọ́? Báyìí ṣe truth or dare tán, gbogbo ètò ń sọ yẹn, ó kàn fabricate irọ́ ni. Báyìí ṣe truth or dare yẹn tán ló lọ, wọ́n rest, wọ́n sùn bóyá for a while, wọ́n dẹ̀ lọ. Ó sùn lé mi mọ́jú.
Ṣáà má wọ́n ní kó má truth or dare pẹ̀lú yẹ̀wé o, má truth or dare pẹ̀lú Ẹ̀sábọ̀. Tó bá bá ṣeré kéré á jẹ́ tán ló yẹ rọ. Àwọn ilé náà mọ kókó kan náà kì í dò truth or dare pẹ̀lú ẹ̀sà wèrè. Gbogbo ilé tó bá ń ṣeré, ó ń dẹmọ fún yín ni. Tó bá truth or dare pẹ̀lú yẹ̀wé tó ní kó la òbò, á là fún ẹlẹ́yìn ilẹ̀kùn confirmed. Irú ìyá tó lè bí irú Dára sí mi tó yẹ kó nawọ́ sí pé ìyá òun nìyẹn, kò mọ̀ pé kankan là kì í dò. Same same. Tó wà lára ẹjọ́ rẹ̀.
So now, ohun tí mo wá ń wò, ṣé bí gbogbo nǹkan tó wáyé tí wọ́n sọ ni.
O discharge.
Ṣẹgbọ́n?
No, mo ní condom ni mo lò.
Ẹ ṣé wọ́n ní fáǹsì ní condom ní.
Mi ò ti ṣá, mi ò kọ́ mo, èmi ó máa ń pẹ́ kẹ́mi tó kọ́ mo.
Ṣẹgbọ́rọ̀ wèrè? Ṣẹgbọ́n?
Fi ìyàjọ mọ́ mi gan. Ó yá, mo ń gbọ́.
Ẹ nísìn ẹ sa wèrè sìn, ó ti secure information tó nídìí yẹn pé ó máa ń pẹ́ kó tó kàn. Mo jẹ́rìí ẹ̀, ojú bá po fírí, bó bá ká ẹ mọ́kànlá, ṣé bó sọ pé òkè ń tètè ṣe báyìí, ó yá sample lára òun náà mo kúkú kan láàkí ń dò. Bẹ́ẹ̀ ni òun sọ fún yín pé ẹ rí jọ́ọ̀jì gidi. Bó bá jágbá rè ní ṣá bí ẹ bó ṣe kéré sí lọ́mọ, kó máa bí ẹ pé ṣo kàn ṣo dà, ṣo lo condom. Ẹ bá sọ gbọ́ ọ̀rọ̀ wèrè yìí tóhun tó sọ yẹn lásán in a delusion, ó lè gbé dídùn ẹ̀ jáde, kó máa fi ọ̀rọ̀ yín story yín, kó máa fi jáde. Ó ti ṣe rí 3 weeks ago. Ẹ mú fẹ́ profile àwọn èèyàn máa jù sí nínú inbox kẹ́ wo bóyá yín life ìyá tó interview yín, ẹni tó lack moral principles, discipline láti lè condemn gbogbo ohun tẹ́ ẹ ṣe. Ó ń dùn mọ́ ni ẹni òfò lòun fúnra rẹ̀. Àmọ́ ìwọ fúnra rẹ̀ tó bá ní nínú gbogbo wọn, bàbá tí ìwọ ló ṣì ní the biggest stake láàrin wọn. Ojú ẹ̀ jáde jojú làǹdẹ̀ lọ. O ti wọnú industry tipẹ́, wò ó fún ara ẹ̀, gbé wò fún ara ẹ̀. Gbogbo ohun tó ṣiṣẹ́ fún, kò fẹ́ kó fọjọ́ kan bàjẹ́ nítorí ọ̀rọ̀ olóbòde. Kí lẹ̀ ń dóná òbò tẹ́ ẹ̀dùn tán? Àwọn ọmọ kan wá, alájálù ni wọ́n, alákòóbá ni wọ́n, olófo ni wọ́n, máa forí burúkú tí wọ́n wá bá tèèyàn jẹ́ ni ohun tán yàn ni. Òun lẹ ṣe gbọ́dọ̀ mọ àwọn òbò kan láti sọ no, kò sá fọ́fọ́ tì nítorí ohun tó build. Kò má bàbá Ìjẹ̀ṣà dà, wọ́n ti sìn dẹ́wọ̀n nítorí ọ̀rọ̀ òbò. Ṣé wo ò ní ròrì ni? Ìwọ nìkan ni àti rí fídíò ẹ̀rí káàkiri tó lọ. Ó bá tún yá, tó bá ń di lemọ́lemọ́, Ayé àforúkọ àjàgà orúkọ tí ò ń ṣe títí ẹ̀kọ́ ẹ̀ lọ́rùn pé òun náà ní gbogbo lójú ayé má pe bọ̀wọ́ yẹn wá síbẹ̀, má fún níṣẹ́ o. Àwọn tó ń ní nǹkan láti lose má ẹ̀kan bá títí ẹ jẹ́. Ọmọ ilé ìsìn kárí ilé ni ìyàwó sára ni.
Ọlọ́run ò ní jẹ́ n rí yẹn láyé.
Ó máa ń pẹ́.
Ó máa ń pẹ́ wá, stay longer. I won't lie to you.
Ó fàgbó ní o mọ̀ ń pẹ́.
Boss, boss, jẹ́ kí n bèrè lọ́ra àwọn audience wa níbi tó sọ dé yẹn, tó ló ṣùpọ̀ àwọn béèrè tá a máa béèrè tó lórí bí mo ṣe ṣe case ìyàwó ọba ní Lámídì Adéyẹmí.
Ó ṣe case ìyàwó ọba kọ̀ọ̀kan náà bí ìwèrè náà ló ṣe ṣe bẹ́ẹ̀ tó ń bi ọmọ yẹn pé ṣókó bàbá bàbá wọn ṣe gbá ṣókó. Ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ èèyàn tó lose, ọ̀rọ̀ èèyàn tó wà wayward, ọ̀rọ̀ tó ń gbọdọ̀ bá lẹ́nu àgbàlagbà òun ló lò bọ́, torí ọmọ yẹn náà ò ṣó ọmọlúwàbí, which I told her here pé ọmọ tí bíbí rẹ bá wà lára ẹ̀, àwọn blogger kan wà tó bá gbé yín sórí kìíní, ẹ má sọ wá torí pé ẹni ayé ẹ̀ ti bàjẹ́ lọ́rọ̀ wọn, àwọn náà kọ òun lèmi ń bẹ́. I stated the things that you have at stake out for you, you Baba T. Mi ò dẹ́lẹ́bi púpọ̀ because sorry, I know the nature of men. Ọmọ tó bá present ara ẹ̀ cheap, ìgbà tó kì í ṣọkọ̀ bọ̀ láti dóná àwọn náà gbéra wọn wá bẹ́ẹ̀ dídó ní ọba pé mẹ́fà. Àwọn ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyàwó lé tó gbé ìdíwáká adóniláyàmọ́. Ẹ jẹ́ ká gbẹ́bí padà sórí ẹ̀. Mo ti sọ pé títí o pọ̀ òun káàṣì kúrò sí ẹ pẹ̀lú wọn either today or yesterday or ẹ ti ń ṣe tipẹ́ wá àfẹ́ gba story pé o ò mọ̀ bó ṣe ṣáṣẹ àfi tó bá yẹ pé doggy ní ẹ̀pọ̀ bá kọ̀ ṣe pàdé ẹni ọmọ ní ojú ẹsẹ̀ ń bẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ sí ní bá ru ọmọ wọn. O kọ̀ bó pàdé èèyàn nínú bọ́ọ̀sì dídó ni, bó ní wọn lẹ́yìn Lexus boot dídó ni, bó pàdé wọn nínú hall pé àfi tó yẹ pé irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ ajá. Bọ́ tó bá jẹ́ pé èèyàn tó máa ń kọ́kọ́ study obìnrin, kẹwo súrẹ̀, kẹwo gbogbo ẹ̀kẹ́ tó bá sùn, ó lè sọ pé ọjọ́ kan tó rí dára nítorí truth or dare kò dẹ̀ ṣaṣẹ́ yẹn straight. No, it doesn't look like a new contract. Ah, ó dàbí iṣẹ́ tó ti pẹ́, iṣẹ́ ilé tipẹ́tipẹ́. You don tey, no be today.
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀
Ó ṣe ní Ọlọ́run.
MFM.
I greet everyone o.
Hello mama, èmi fẹ́ béèrè
Ẹ jẹ́ n wo jacket mi o.
Yes, ma'am.
Oríṣà mi díẹ̀ o.
Baba T, Mary Gold sọ wípé Dara ló sọ wípé òkòbó ni pé ló fi.
Irọ́ ló pa false. Òun ló ṣe game sẹ́ẹ̀ dára ọ̀sán kankan, òun ló Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, ó purọ́.
Ẹ ó ló sọ pé kò wá àbí kí ni ìtumọ̀
Dara sọ bẹ́ẹ̀. Now Mo fẹ́ béèrè kan, mo tún fẹ́ béèrè another thing.
Kò sọ bẹ́ẹ̀.
Now, nígbà tí Mary Gold ń record, are you not aware she was recording?
No. Ó dà pé audio lórí record or whatever, so ó fi fóònù yẹn bóyá sórí table. Ọwọ́ làǹjẹ̀ láti máa béèrè source ẹ̀.
Now I want to put this to you. Kò ń ṣe bí Làǹdẹ̀ ṣe mọ̀ ní wípé
Now ẹ jẹ́ ká ní sùúrù. It's getting cold here. A lady came in, I don't know who that lady is. Now let's go back. Ó dáhùn sí pé ọ̀rọ̀ tó sọ tán sí lórí ọ̀rọ̀ Mary Gold pé Mary Gold ló máa set you up àbí nǹkan kan bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Mary Gold ló ti mọ̀ tipẹ́, your loyalty should be with Mary Gold and not the new girl that you claimed not to know. Ló máa dọ́gbọ́n side. It's because both of you, after being exposed, you have a lot to lose. Ìyàwó Lande being ìyàwó lé, I'm sure pé wọn náà máa lọ́mọ kan bí kan tó like àbí ìyàwó tó gbé pamọ́ síbi kan l'abroad tí ò fẹ́ kó gbọ́rù nǹkan dọ̀tí báyìí. So that statement shows both of you were trying to protect your interests, your image. Ẹ fẹ́ kí ọmọ tí bí ọmọ kẹta yẹn tí wọ́n mọ̀ gangan tó yẹ kó jẹ́ èèyàn tiẹ̀, ẹ fẹ́ kó dusty image yín down. Ó wá ń sọ ń sìn pé ọmọ yẹn, òun give impression bẹ́ẹ̀ pé ọmọ yẹn ni ò dáa. Ẹni yìí ń béèrè good question lọ́wọ́ ẹ̀.
Mary Gold ló máa padà. Màmá, mo fẹ́ sọ kankan. Mary Gold ló máa padà lọ sọ fún Làǹdẹ̀. Ó ní nǹkan tó fà ìjà Mary Gold àti ìyàwó Làǹdẹ̀ tí wọ́n ti sọ síta o.
Òtútù mú bẹ́ẹ̀ ni.
Wọ́n tí sọ síta. Ìjà làwọn méjèèjì ń bára wọn jà tó fi wá fi social media, tó fi wá fi bá gẹ̀yẹ jà, tó fi lọ́ ń tú gbogbo àṣírí ẹ̀, tó fi lọ́ ń tú gbogbo àṣírí ẹ̀ fọ́kọ ẹ̀.
Olóògbé Làǹdẹ̀.
Tábà wo Yá, tábà wo màmá, gbogbo nǹkan tó ń sọ.
Dáadáa.
Ó tún díẹ̀ gẹ́ yẹn pé tí gẹ́ yẹn bá bọ́ síta láti wá sọ̀rọ̀.
Kò díẹ̀ gẹ́ ọ̀yẹ́. Kò díẹ̀. Ṣe rí àárín Mary Gold àti Dara, ẹ lè rí tán. Bàbá tí kò ní first group customer wọn, client wọn. Pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe lọ yẹn, ìmùlẹ̀ dídó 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 òun ni Mary Gold àti Dara. Ọ̀rọ̀ ń jọ̀rẹ́, ìwà ń jọ̀wà ló ń jọ̀rẹ́ ń jọ̀rẹ́. Tẹ́ bá wò dáadáa, òun ni àwọn méjèèjì. It did not just start today. It did not just start with Baba T. Wọ́n máa láwọn client mi ń bò mí. Kò ń ṣe ẹjọ́ yẹn nìkan ló bẹ̀rẹ̀. So ẹ gbàgbé gbogbo pé Mary Gold lọ cast yẹ. There's a possibility kí wọ́n ní nǹkan kan tí wọ́n bóyá wọ́n ní disagreement, a bit of dispute, but you can tell pé ìyàwó Lande, as soon as tó rí pé Lande ti bọ́tọ̀, ó ti ń fọ́lé òun lórí, ó ti ń plan another way round láti lè present another narrative fún wa, because ó mọ̀ pé Lande ọkọ òun mọ Mary Gold. Tó bá fa gbùrùgbùrù wọn fagbọ́, high possibility wa kì í Mary Gold náà jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Tó bá fa gbùrù eléyìí sódì àfọ Baba T. This is the narrative. Ẹ jẹ́ ká yí dalẹ̀ lórí òun náà mú kó, because àmọ́ bóyá ó record wa o. You see, they are not sure. Baba T said it now pé òun ò mọ̀ kó ní Lande nìkan ló lè sọ̀rọ̀ fídíò tó wà lọ́wọ́ ẹ̀, because tí Mary Gold bá jẹ́ pàmí nkú ọ̀rẹ́ ọmọ extent tó lọ láti fún wọn, láti cast gbogbo wọn. Ó lè like wọ Baba T gan kó jẹ́ pé bóyá ọlọ́run fi pé bóyá ó fẹ́ lọ máa jẹ́ṣẹ́ ọmọ tìbí jùgbà tó ní kíkan mú kó tó tẹ̀ṣẹ́ kan direct. Èwo ní gbogbo ilé mi ṣáà ni mo mú wá aṣáájọ máa wà, èwo ló wá ń jẹṣẹ́ ju èmi lọ, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bí fún yẹn. Ìwọ náà lè wé iṣẹ́ wọn kó rí pé wọn ilé iṣẹ́ better, ó ti yẹ as per nígbà tó test wọn tán.
O lè má fancy the first one tó kọ́kọ́ wá customer dáadáa nìyẹn, kó tún ṣí sórí ilé, kó wá òkè òun sáfẹ́ ilé ìjọ òun kan tó ti fẹ́ gbàgbé òun ni. Game burúkú ni. Ẹ rojọ́, ẹ̀dẹ̀ rojọ́ mọ́ra yín lẹ́sẹ̀, ẹ̀dẹ̀ rẹ́ra yín fàṣẹ pátápátá pẹ̀lẹ́jọ́ tẹ̀.
Send the request, mami.
Ok, ó ní títí ẹ bá bàtà láti wá sọ, ó ní òun máa sọ gbogbo nǹkan tó ṣe, gbogbo bó ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn ló ń exonerate rẹ̀, kò fi rẹ̀ sí ẹyọ kan. Àárọ̀ yìí ni mo ti fura sí pé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí, Nǹkan kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì tó fa àjà, tó wá fi fìyẹn bá àjà, torí they are both friends.
Irọ́ ló pa gbogbo ẹ̀, ó bọ́ síta.
Àwọn méjèèjì yẹn ọ̀rẹ́ ni wọ́n, wọ́n ṣe jọ máa ń ba káàkiri nìyẹn. Gbogbo ètò ní 21 man ní ṣe kinní kan, òun ló padà lọ jíṣẹ́ fún Láǹdẹ̀, gbogbo àwọn ọkùnrin tó bá sùn.
Ó mọ̀ jáde tó yẹ.
Ó mọ̀ mọ̀ ṣe.
Mo lọ send request, mo ti drop èèyàn kan.
Ó mọ̀ mọ̀ ṣe ni. So Baba T, do not believe, do not just have it in your mind that Lande ló rán ìyàwó ẹ̀ wá. Irọ́. Mary Gold, Mary Gold àti ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ ń jà. Now you are now the koríko tó máa jà lórí ẹ̀.
MFM, MFM, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré béèrè kankan lọ́wọ́ Baba T. Baba T, nígbà tí wọ́n sọ wípé kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń sọ, tó ń whisper, and you are now asking Mary Gold pé kí lẹ̀ ń sọ, tẹ́ ń sọ pé ṣé Baba T.
Ẹ kí ni Baba T mọ̀?
Is that, ẹ máa gbọ́ o, Baba T, ṣé nígbà tẹ́ dé láti ibi tẹ́ ti lọ rọtí ni, àbí lẹ́yìn tẹ́ ti ṣe truth and dare tán?
No, within, actually within truth and dare.
Lọ́ ti sọ wípé
Ẹ towards the
Baba T, onígbà tó bọ́ síta.
Gbogbo ọjọ́ agbára.
Ẹni pé nígbà Baba T sọ pé nígbà tí mo bọ́ síta, tí mo dé láti tí mo ti ra ọtí.
No, ẹ̀gbọ́n tí mo sọ.
Onígbà tó bọ́ síta tó fẹ́ wọlé.
Irọ́, monitoring truth or dare. Mo wá fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi. Ẹ máa lọ, ẹ lọ rí wá. Ìdí ẹ máa tún gbọ́. So mo fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi.
Okay.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò mi, ṣó ti yín mọ́ mi? So bí ṣe wá ń bọ̀ padà nínú apartment mi, mo kàn gbọ́, ó dà pé Baba T ti mọ̀. Mo kàn wọlé ni pé kí ni Baba T mọ̀? Ó pẹ́ pẹ́ pẹ́, mo pẹ́ style pẹ́ style. Ó wá ṣe sọ fún mi.
That's fine, Baba T. Another question. Nígbà tí ẹ wá ṣe truth and dare yẹn tán, wọ́n wá ṣe, wọ́n wá lọ.
Ẹ
How many days after ni Dara wá pè pé òun fẹ́ jẹ pizza? How many days after?
Ah, mi mọ bóyá bí ẹjẹ wò ná.
No, Dára kan ló pé o. Mary Gold ló pé o.
Dara ni Mary Gold, ó ní Mary Gold push Dara.
Ó push Dara.
So that means they were together.
Yes, ó push Dara pé
They were together. Bí kéèyàn sọ pé yà pé sọ pé mo fẹ́ jẹ nǹkan báyìí.
Ada Ada fún yín.
Wọ́n point mo fẹ́ mú jáde níbẹ̀.
Mi ò ní wáyé tì mà.
Baba T, Baba T, máa gbọ́ mi. Nígbà tí you have found out that that is Lande's wife.
Yes.
When Dara now called you again, why are you giving her attention?
Thank you very much, ma.
Good good question. Good question.
After when they've done what they have done to me, which I know that I'm in their net. Mi ò mọ plot.
Gbẹnu ẹ sọ̀n, Bàbá T. Which net are you? Irú ẹrun ilé ejò wo ló jẹ rí? O ò lè sínú net àwọn ọmọ kéékèèké yìí. Kékeré báyìí ló fi jì wọ́n lọ, mú mọ̀ kó lè fi yí wọn mọ́lẹ̀ tó bá jẹ́ pé lọ́rọ̀ pípé ká wùwà ọmọ ìgboro. You understand? Mo béèrè nǹkan kan lọ́wọ́ ẹ earlier on before we even heard this very part. Mo ní when you now later, let's assume what you said is true, but when you now later realize that Dara is actually your colleague's wife, your colleague in the industry's wife, what are the rejection measures you put into place for such not to reoccur again? Did you message that Mary Gold girl pé nílé ayé ẹ? Did you message Dara sí mi tó jẹ́ ìyàwó lè colleague ẹ pé ọmọ burúkú ni ẹ, pé don't you ever in your life contact me nor let me see you again? Ṣó sọ bẹ́ẹ̀ náà fún Mary Gold? Ṣó show any sense of èèyàn tó wà disciplined after tó jẹ́ṣẹ́ wọn tán, tó yó dáadáa tán? Ǹjẹ́ o já wọn wọ́n ní tó wá sọ pé o ò mọ̀ ẹ̀yìn yẹn, wọ́n sì ń béèrè pizza? Another pizza is preparation láti tún gba another pátá. Ó ṣòro ọmọkùnrin tó wà discipline tó jẹ́ pé no, n tí mo ṣe yìí ò dá, pé ẹ má ever láyé yín. That is to say, iṣẹ́ ìyàwó ilé ò kì í ṣàjèjì sí ẹ. O lè jẹ ìyàwó ilé, o lè jẹ ọ̀ṣọ́rọ̀ adélébọ̀, o lè jẹ dálémoṣú, o lè jẹ opó. Bí iṣẹ́ opó bá ṣe jẹ fún opó tó sì fresh, o lè fi okó fi gbéde ọkọ ẹ̀ ní goodbye lọ́nà ọ̀run. O mọ̀ pópó kan làkíndó ló ń jẹ́ bẹ́ẹ̀, because tó bá jẹ́ pé o regret pé ìyàwó ilé náà gbé wá fún ẹ tó mọ̀ later, I'm sure pé wàá ti pe ọmọ tó gbé wá pé nílé ayé ẹ, má tún gbé ìyàwó lé wá fún mi, ìyàwó níyàwó. Àwọn ọkùnrin kan wà, wọn ń dóyàwó níyàwó, wọn àgbèrè gidi, wọn ṣe ṣégi àgbèrè bọ́, wọn ń dóyàwó lé. Bí ẹ ń sọ fún ẹ, òbò 100 òkú kan bọ́ọ̀dù ní mọ́bọ̀ tó bá dibi pé kan dóyàwó lé, kó máa sọ fún ẹ pé àràmù ni bọ́mọ 1 million bá single dídó ní fáwọn. But if you are somebody, another man's wife, wọ́n máa sọ pé náà ìyàwó níyàwó ni náà, because wọ́n á ní fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò, báwo ló ṣe máa rí lára ẹ̀ tó bá kí ìyàwó lé ẹ̀, ìyá àwọn ọmọ ẹ̀ mọ́lẹ̀, tí ẹni tó mọ̀ rí dandan kọ́ ni kẹ́ máa sọ̀rọ̀, bóyá o tiẹ̀ kàn mú ẹni yẹn tó dẹ̀ ń kì mọ́lẹ̀, tó ń bá sùn ní bá sùn ká, tó ń rí gbogbo sign, tó dẹ̀ ń bá sùn, tó dẹ̀ mọ̀, how would you feel as a man? Stop blaming Lande. His reaction is normal. Ó yẹ kó bínú, kó faraya, because ẹ̀rẹ̀ jẹ kò dẹ̀ ń ṣèwọ́ ló rẹ̀ jẹ bẹ́ẹ̀ yẹn o. Bí mo ṣe ń tẹnu mọ́, ìyàwó ilé ẹ̀ tó loose, tó useless, ọmọ tó cheap, tó fẹ́ tí ọmọ kókó kan làkíndó, òun ló sùn sẹ́rẹ̀, òun ló kó gbogbo ilé wa bá. Bóbìnrin bá ti lùsùn, bí mo ṣe ń tẹnu mọ́, pọ́kùnrin dídó ni wọ́n máa dó wọn. Bó bá ṣe bójú ọmú ló mọ̀ fi ránṣẹ́, bóbò ni gbogbo tó bá jèrè lára àjẹgbé ni, because wọ́n ránṣẹ́ wọn fokùn náà tó dá dúrẹ́s. Ọmọ yẹn gbé ìdí ara ẹ̀ wá bẹ́ẹ̀ bí tó jókòó ẹ̀ sí jẹ́jẹ́, bóyá òun àtọ̀rẹ́ ẹ̀ níbí kan ní o, kò ń ṣe wọ́n ló lọ fokùn fàjáde lábẹ́ ọkọ ẹ̀. Torí ẹ̀ la ṣe ni èmi ò blame ẹ púpọ̀, seriously.
Nígbà tí mo a ní debate over the kìíní pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, kí lẹ fẹ́ blame bọ̀bọ̀ yẹn fún mẹ́rin? Bọ̀bọ̀ nínú mẹ́rin, obìnrin tó bá yàmà, tó bá ṣìpù, máa dòkò síbi di kankan bẹ̀. Àyà yín ni kẹ́ kìlọ̀ fún. Àmọ́ ọmọ yẹn, ó wá fi gbogbo yín sí situation pé ẹrẹ́ Làǹdẹ̀ jẹ. Mary Gold knew that ó ní ọkọ nílé. Ó ṣe truth and dare pẹ̀lú sexuality, pẹ̀lú wà tiẹ̀. Mary Joe was aware pé ọkọ ẹ̀ ó like ẹ̀, kò fìyà jẹ, kò fi ebi pa, ó mọ̀ọ́mọ̀ push game yín lọ síbi sexual daring. Ẹ ṣe ẹ kọ́lẹ̀, ìwọ òmọ́kọ̀, òun òmọ́kọ̀, ìyàwó kẹrì ara òun náà balẹ̀. Tí èmi sì ń sọ pé mi ò fẹ́ bílí pé first time yín nídò. Dára dẹ̀ tún sọnù statement kan, ó lọ wà wí ẹ̀, ó ní nígbà ló sọ fún ẹ, ó ní kó tó dìgbà yẹn káwọn ṣe ṣe truth or dare lòun ti sọ fún ẹ pé ìyàwó Làǹdẹ̀ lòun. Different versions la kàn ń gbọ́. Ọ̀rọ̀ yín ò jọra wọn, kò jọra wọn. Ìwọ ló dé jù láàrin gbogbo wọn. I'm sure kò jù Làǹdẹ̀ lọ.
Sí rape ni o, bóyá wọ́n máa lọ fi tarnish image mi lọ́dọ̀ ọkọ wọn ni o.
Pọ́ọ̀sì, pọ́ọ̀sì, ẹjọ́ nítorí ọ̀nà Mary Gold, ṣé wọ́n nìyẹn? Mary Gold.
Bẹ́ẹ̀ni ma.
Láti gbà yẹn.
Bàbá tí bá mi mute, bá mi mute gan.
Ok.
Mary Gold, ṣé wọ́n nìyẹn? Introduce rẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ta ló pe? Ṣé ẹ bọ̀bọ̀ yìí ló pè ẹ, bàbá tí ló pè ẹ pé wálé mi, àbí wọ́n ló pè kó ń bọ̀ wálé wọn? Má parọ́ bí o, má parọ́ bí, mo burú sàgàn, mo burú sàgàn.
Bẹ́ẹ̀ni. Mi ní parọ́. Bẹ́ẹ̀ni, mi ò ní parọ́. Mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because
Ó máa ṣàlàyé, má rọ̀ ṣì ẹ sábọ̀dù wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló ń bọ̀ wálé ẹ̀, ń jọ sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kẹ́tọ̀ fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó lè mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní alọ́ra nǹkan ní side Ọmọlè. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé wọ́n sọ pé àwọn ti kó wá sí Ọmọlè. Mo kọ̀ wá lọ sí mi pé wọ́n pé bí wọ́n fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC àtọ̀. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Wọ́n ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò yìí, níbo lọ́dọ̀ yín kí wá kẹ́yìn? And that is the first time tí màá lọ sílé wọn. Location àti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé location, ọmọ ìgbà mi ò máa róúnjẹ fún mi. Tó bá jẹ́ time tí mo fẹ́ róúnjẹ, mo máa bá wọn róúnjẹ dání. So mi kì í pè wọ́n pé bóyá mo pè wọ́n pé mo ní ìdíwọ́ kan fún mi lówó, never. So mo dẹ̀ pé wọ́n lọ́jọ́ yẹn nìyẹn ní pé àbábá tí mo wà ládùúgbò yìí ṣe wà ń lé ọmọ aláwọ̀ wà ń lé. Wọ́n dẹ̀ pé lọ́nà bóyá mo mú yàn bọ̀, mo kàn ní à mo ń bọ̀, mo fẹ́ wá kẹ́yìn ní tilẹ̀ tọ́lọ́. Bá dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹni yìí. Wọ́n á ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé dá mi orúkọ ẹ̀ gan. Mo kàn ní ọ̀rẹ́ mi lọ́wọ́ ní òkè.
Ó yìí torí sẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Mi ì mọ̀ pé àwọn
Olóde mọ́.
Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra, mi ì lè parọ́. Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra. So bí mo ṣe wá dọ́dọ̀ Làǹdẹ̀ ẹ, bí mo ṣe dọ́dọ̀ bàbá tí òun ṣọlọ tí wọ́n mọtí lẹ́yìn kan smoke, wọ́n á ṣínú fíríjì wọ́n mọ̀ mú ewọlé, wọ́n á ṣínú fíríjì ọ̀pá bàbá tí ẹ̀yin ò tẹ̀ ní ọtí sílẹ̀ tí something like that. Wọ́n dẹ̀ ní à ó mọ̀ pé mo ṣọlọ tí mi ní ọtí sílẹ̀, bí soda water bí nǹkan làwọn nílé. Meanwhile, àwọn náà prepare láti dáná, wọ́n fẹ́ dáná. So bí mo ṣe wá sọ wọn pé à pé èmi máa mú nǹkan o, wọ́n dẹ̀ fún mi ní ATM. Wọ́n pe driver wọn wá, wọ́n fún driver wọn ní ATM. Èmi àti driver wọn la jáde la lọ sí.
Lọ́dọ̀ pọ́s. Ìwà tẹ́tẹ́lẹ̀ ẹlẹ́fẹ́ mutí, ó wá lóhùn òlò tí ń lé.
Bẹ́ẹ̀ni.
Ó wá fún ta ló fún driver ní nǹkan, àbí bàbá tí ló lọ́wọ́ tí?
Rárá, bàbá tí pé driver wọn wá, wọ́n fún wọn ní ATM wọn. Wọ́n wá ní kémi àti driver wọn ká lọ ra nǹkan tí a bá fẹ́. Tó a dẹ̀ dé store, mo dẹ̀ ra drink.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé Dára tẹ̀lé ìwọ àti driver lọ, àbí ìwọ àti driver lè jọ lọ?
Èmi àti driver la lọ ra drink.
Ó wá fi bàbá tí àti
Àti Dára sílẹ̀, bẹ́ẹ̀ ni.
So ìgbà tí a wá dé, bàbá títí wọ́n ti prepare iná dídá. So wọ́n ní àpé ẹ̀jẹ̀ èmi kò bọ̀ síbẹ̀ tèmi. Mo kàn wọ́n ní àpé kí lẹ fẹ́ ṣe. Wọ́n á ní iṣu àtẹ̀yìn, pé ká sí iṣu àtẹ̀yìn náà, pé àwọn ní ìná fún oúnjẹ nípa pé wọ́n máa ń jẹun.
Mọ́mì. Mọ́mì, irọ́ ló ń pa o.
Bàbá tí, bàbá tí, hold on.
Bàbá tí.
Hold on, hold on, má sọ Hold on, hold on, má sọ
Má gbé Bible dání. Má gbé Bible.
Ìyẹn tuntun.
Ẹ̀ló bàbá tí mo ṣe láìkí yín tó pẹ́ kẹ́ máa dóyàwó níyàwó. Bàbá ń fúnyàwó làdẹ̀ ń dọ́gì. Síbẹ̀ tẹ́ ń ṣe ní movie industry yẹn nìyẹn. Ah, ẹ wo mo bá lọ́wọ́ bá ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ nìkan bá súnmọ́ yàwó tèmi, ikú á pa o. Ìyàwó mi tó ń ṣe fíìmù mi bá lẹ́nìkan bẹ́ẹ̀ bá sọ yí burúkú, bẹ́ẹ̀ nìkan bá sọ yí burúkú pẹ̀lú ẹ̀, ikú á pa, ó máa yí kú ánú báyìí, ó máa sọ máa mo ń gbé níbẹ̀ because kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn nígà ló yà pẹ̀lú báyìí lẹ́ máa dóyàwó nígà ẹ̀. Ẹgbẹ́ mọ́tẹ̀ láìkí yín gan, mo respect yín. Normal normal, àdóyàwó èèyàn tó dóyàwó yàn kò jẹ̀bi kọ́kìlọ̀ fúyàwó ẹ̀bọ̀ kí ló dé iná wà dóyàwó yàwó sẹ́mọ̀ gbẹ́gbẹ́ ìfàsẹ́yìn burúkú ni o. Ẹ̀yin tẹ́ gbólógo ni èèyàn tó bá dóyàwó yàwó tó mọkọ tó ń fẹ́ tó tó ìfàsẹ́yìn ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ìfàsẹ́yìn bro. Nínú bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó ráyọ̀ ń jẹ́ kí ṣe pọ̀ nínú ayé tó ráyọ̀.
Dọ́gì mi mọ́.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọmọ yẹn lè dàbí ọ̀rọ̀ aṣiwèrè? Ohun tí mo ṣe, ó já síbi tí ohun Portable wà ní, ó já pọ̀ ni. Ṣé mọ̀ pé mo sọ fún earlier on, mo ní, how do you want people out there, especially those ones looking up onto you as a role model, to perceive your person after this show? Ó mọ̀ pé mo sọ, mo ní tó bá yá àwọn ìpàdé ẹ̀, wọ́n á máa excuse ìyàwó wọn fún ẹ nítorí ìwà tó wù yí pé mi ò fẹ́rẹ́ kéré láàrin wa àti bàbá tí ara wọn ò ní gbà. Wọ́n á máa suspect pé o ní tendency láti dóyàwó lé oníyàwó lé.
Ẹni tó dẹ̀ jẹ̀yà láti build home ẹ̀ kò ní lajúlẹ̀ sórí ọmọ yìí sí bó ṣe sọ. Ó bí lípò tí náwó sórí Àṣàbí Simple, ó dẹ̀ wà nù movie industry yẹn, má lọ dóyàwó òun o, ìyẹn Portable ló dẹ̀ lóhùn. Ẹwà ẹ bá ń dóyàn kiri, ẹ̀yin wèrè tẹ́ ń dóra yín nínú industry, tẹ́ ń dódòkúdò, ẹwà ẹ má lọ dóyàwó òun, kẹ́ má gbẹ lóòrò o. Sórí kó ti ń fòun lẹ̀, àwọn míì náà wà bẹ́ẹ̀, wọn ní láòdẹ báyìí, but wọ́n á withdraw from you. Òun sọ pé you are the one that has the biggest stake and things to lose in this whole scenario. Ìwọ ni. Dára ò ní nǹkan láti lose. Tó bá ṣe tán, tó bá fẹ́ ṣe ọmọ ṣáṣẹ́ ṣáṣẹ́, aṣáṣẹ́ wò gbòòrò pátápátá fún yìí. Kò ní ná Láǹdẹ̀. Láǹdẹ̀ ló ń love Dára, Dára ò love Láǹdẹ̀ padà. Kò jí sòrò. Òun oríran tí ò jí sòrò ẹni ó ti ń ṣe, ó ń hide bí ṣèbé. Ọlọ́run sọ pé àsìkò tó tó máa táṣìírí ẹni, because kò deny gbogbo nǹkan tó ṣe. Ẹ wọ́n tún fẹ́ lọ́mọ pé o ti mọ tí o ti high, ó lóun ò high, ó lóun máa ń mọ tí òun correct láti lẹ̀. Ó ní Mary Gold ló díẹ̀ òun pé kóun jókòó léṣu ẹ̀. Ó ní ó débi kó parọ́, ó ní mo di Mary Gold kọjú sógiri ẹ̀hún wà bọ́ pátá tán òun ò rílì. Ìwọ sì làmọ́lẹ̀ orí odò. Olóhùn gangan nìkan ló ṣáṣẹ́ ìkejì, olófún ẹ ní head, oníyẹn fún ẹ, ó ṣorí fún ẹ. Ọ̀rẹ́ ẹ fún ọmọ obìnrin méjì, especially Dára yẹn tó ní ọmọ mẹ́ta, tó ti bímọ mẹ́ta, ó bí méjì síta, ó bẹ yọkan fún Láǹdẹ̀. Ṣòye tó bá jẹ́ ọmọ rẹ̀ ni, ṣòye kan bá wọn níbi irú nǹkan burúkú. Mary yẹn lè ṣe, like I said, okay, I don't think the girl is engaged nor married to anyone, but for eléyìí tó claim pé òun jẹ́ ìyàwó Láǹdẹ̀, ǹjẹ́ ó yẹ kí ó jẹ́wọ́ ló máa ká pẹ̀lú ẹ̀? Ó jẹ́ ọ̀rọ̀ tó tini lójú púpọ̀, ó jẹ́ ọ̀rọ̀ àdójútì lẹ́nu ìyàwó lé. Wọn náà bá ó fẹ́ nírò ẹ̀ lábúrò. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń gbádùn àwọn ọmọ kan, ẹ̀ kàn nílè sọ síta ni pé mi ò fi irú ẹ̀ tọrọ lẹ́bí, mi ò fi irú ẹ̀ tọrọ lábúrò, mi ò fi irú ẹ̀ tọrọ níyàwó. Kò ṣe fi tọrọ. Ẹ sọ tó tọrọ fún kọ́mọ. Láǹdẹ̀ nìkan ni victim láàrin gbogbo yín. Òun lẹ́rẹ́jẹ lẹ́rẹ́jẹ pa lẹ́tàn. Wọ́n tán, ó dẹ̀ ń tàbẹ̀là, ó bí lè pé kò sí nǹkan kan. Ó lóun bí lè pé ìyàwó tó bá sọ fún òun níbi ìjọ́wọ́, ó lóun á sọ pé ìyàwó tó òun ṣe ìyàwó lé alágbèrè. Inú níbí nílé wà láàrin Dárasími àti ọ̀rẹ́ ẹ̀ Mary Gold, kó máa pé wọ́n nìkan bó ṣe ń ṣàgbèrè tó tún lórí ọkọ jẹ́ kúkú bàjẹ́ kájọ wà ní bámbáṣí same same. Ali, we can't erase that fact. Ó possible. Àmọ́ ọmọ tó ń ṣáṣẹ́ kiri báyìí náà ṣó deserve ibùjókòó? Because bí ò pọkọ, á pàyàwó bí mo ṣe ń sọ. Oh no, do you understand? So ó yẹ káwọn aráalé Dárasími. Ó yẹ kán pè é, kán bá ẹ wípé ọmọ abanilójú jẹ́ ni ẹ, obìnrin abanilójú jẹ́. Gbogbo ẹni obìnrin tí ò bá ti mọ̀ bú ẹ control pé okó kan là kí ń dó. Tó o dẹ̀ ti bímọ tọ́mọ ti jáde lára ẹ̀. Wọn ò yẹ láwùjọ àwọn èèyàn gidi. Ìwọ náà wo gbogbo story ẹ̀ níta. Ó yóò wọn fògùn mọ́ ẹ o. Fúnra rẹ ló gbé rẹ lọ lọ́fẹ̀ẹ́ láti lọ ṣe nǹkan tó ṣe yìí. Wàá dẹ̀ tún kí ọkọ kú ilé. Bọ́kọ ò bá dóyin dáadáa, ẹ kọ́kọ́ correct. Tẹ bá fi pẹ́ lè bí ẹ̀ mọ́ pé ó ti pẹ́ jù. Bó bá ṣe obìnrin náà ló ń deny yín lórun tó dẹ̀ ti pẹ́, ẹ kúkú opt out of that marriage relationship so that tó bá fẹ́ dóyàn ta, wọn ò ní sọ pé ìyàwó lágbájá ni o. Ọ borúkà lọ́wọ́ ẹ̀, jẹ́ kó mọ̀ pé mo ti opt out, wàá dó ara ẹ̀ bó ṣe wọ̀n. Boko Lande ò bá ká ẹ nídìí, tó bá jẹ́ pé o rọra excuse ara ẹ̀ kúrò ní marriage yẹn ni, gbogbo orí burúkú tó ṣe yìí kò sí anybody tó máa kakún o. Àmọ́ ó ṣe bí ó ti sọ láàárọ̀ ju bí tẹ́ ti ṣe ṣó yìí, oníyàwó lé ni mí o, ìyàwó Lande ni ẹ o, ìyàwó Lande ni ẹ o, ìyàwó lé ni wọ́n ti ẹ o. Ṣé wọ́n fúnra rẹ̀ bọ́ bá bí ẹ ṣe o tọ́ sí láti náwó pé ìyàwó lé? Tó o bá lábúrò ọkùnrin àbẹ́gbọ́n ọkùnrin tó bá pọ́ ń ṣe groupish sọ́msọ́m tó ṣerú gbogbo wà burúkú tó wù, ṣé inú ẹ máa dùn àṣàbúrò ọkọ torí nǹkan tíyàwó ẹ̀gbọ́n ẹ fojú ojú ẹ̀gbọ́n ẹ rí àbíyàwó àbúrò ẹ? Ohun tó fà yìí, ó fà bí adult tó ti ń fà tipẹ́ ni. Ẹ má fi lọ́wọ́ ẹyẹ fún wa ní different story. Ìwọ ló ṣẹ́ Lande ní gbogbo ọ̀nà, ó ṣẹlẹ́dàá ẹ̀. Ó yẹ kó lọ pa àwọn aráalé yín bó bá lẹ́ni re díẹ̀ díẹ̀ lára tó lẹ́bi gidi díẹ̀. Ó yẹ kó mẹ́nu ẹyẹ kan ràn. Bó bá lè kìsà tó fi ń jó ojú dì bígbà tó ṣe pamọ́ jáde kan tó bẹ̀ tún jó, sódà nǹkan tó ń rébẹ̀ alẹ́ gbè jẹ́. Kán bẹ́ẹ̀ tún jó pẹ̀lú láńtà kó lè pàdé mọ́. Bó o bá máa fọkọ̀ fọ̀ ẹ́, bó o bá nífẹ̀ẹ́ bọ́ta kó yàn á lè. Àmọ́ gbogbo obìnrin tó bá ti bímọ tẹ́ ṣe lọ́n ṣe gúrúpì tẹ́ ṣe sọ́msọ́m, nǹkan àdójútì ni o. Wàláhì ó yẹ̀yẹ́ èèyàn. Gbogbo sisi tó bá ti ṣe lẹ́yìn tó dẹ̀ ti dẹni pé o fẹ́ jókòó tọkùnrin kan, jókòó síbẹ̀ torí Ọlọ́run. Bí o bá tẹ́ lọ́rùn torí pé o lè fa ẹ kúkú kọra yín, ó sàn ju kó gbélé ọkọ máa dòdòkúdò káàkiri lọ. Ààrẹ blame púpọ̀ tá a fẹ́ fọmọkùnrin tó wà láàrin, ẹ̀yin lẹ useless, ẹ̀yin lẹ wayward, ẹ̀yin lẹ cheap. Ẹ bobìnrin lójú jẹ́. Ẹ bá sì fẹ́ wá àwọn jọ́ọ̀jì míì, àwọn jọ́ọ̀jì yín tó kù lórí live chat yẹn o, àmọ́ ṣe rẹ́ sáwèrè. Wọ́n bá ní kó lọ mú yẹ òun gangan ló yẹ kó bí wọ́ dára, torí òun náà olóbò kò mọ́kọ, thank God kó sọ fún ẹ bẹ́ẹ̀. Ó ní ìdòkúdò náà ń dóhun ní kékeré. Béèyàn bá ti ní mẹ́ńtọ̀ olórí burúkú, kò sí kó má kó orí burúkú wọn yàn kí yàn náà má máa ṣe wọ́n wọn. Kó o sínú ọmọ tó ń pampa, ọmọ tó ń bú, tó ń yẹ̀yẹ́, tí wọ́n dẹ̀ ń sá fún láwùjọ ní ẹ dára sí mi. Ó yẹ kí anybody pampa ẹ̀ torí ìwà tó wù, ìwà dójútì ni, ìwà tó ń báyàn lójú jẹ́ láwùjọ ni, ìwà tó máa ń jẹ́ kán look down on the female gender ni. Ó bá ní nǹkan kan tó kù díẹ̀ ká tó tọkọ ẹ ṣe fún ẹni léhun tó ti mú ẹ sọ yes lẹ́yìn ìgbà tó ní depression tó fẹ́ para ẹ̀, ó tún padà síbẹ̀. Nǹkan kan ló ń gẹ̀ẹ́nì lára ẹ̀. Ó possible kó jára àwọn ìríkùrí tó ń ríre tí ò lè sọ síta tó fi depress pátápátá tó lóun fẹ́ para òun lọ́dún náà lọ́hùn. Ó tún continue pẹ̀lú ẹ pé bóyá dáadáa òbí tó bá dé, ó bó ṣe yẹ̀yẹ́ ẹ̀ káàkiri.
Ó lẹ́lẹ́dàá tiẹ̀, ó lè má perfect, ó possible kóun náà máa ṣàwọn ìwà burúkú kan nulẹ̀, but òun sọ pé kọ̀ọ̀ràn kó máa gbélé ọkọ yàn àlè, kó máa dòdòkúdòkè, wàá kó kúrò, wàá mọ̀ kó single. Torí Mary Jones titi ẹ̀ bó ṣe dẹ́rù ẹ̀ jọgọjọgọ, òun náà máa bá titi ẹ̀ lọ́jọ́ iwájú lásìkò bá tó fún láti jókòó fẹ̀yàn kọ. Gbogbo nǹkan tẹ́ ṣe ìlà máa fi jíwèé yín tó bá kù díẹ̀ káàtó. Ó sad, ó sad. Ìrọ̀lẹ́ ayé gbà la wà lóòótọ́, ìrọ̀lẹ́ ayé la wà, àgbà bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹni kí n ṣí láì lẹ́, mo lè gba èèyàn méjì péré láàyè lákọ̀tì pé wọlé. Tẹ́ bá fẹ́ pé wọlé sórí 07448166348, just two people. Ẹni tó bá lè kọ́kọ́ pé wọlé, torí bọ́rọ̀ yìí ṣe ń jẹ yín ní ọkàn, bẹ́ẹ̀ náà ló ṣe ń bí mo ṣe ń gbọ́ bẹ́ẹ̀, mo pàbí irú ayé wò lélẹ̀ kí ìyàwó lè máa sọ pé wọ́n dóhùn ń jókòó léṣù. Ẹ fi truth or dare yín, ẹ fi ṣe àwọn nǹkan míì. Ó ṣe jẹ́ nǹkan tó wà sexually oriented, sexually involved, òun nìkan lè fi ṣe truth or dare. Ẹgbàrá yín dípò kíyàwó ọkọ lé gbáyàwó lé oníyàwó nídìí, kíyàwó lé kó máa gbá oko olóko, kẹ máa sọ pé yẹn truth or dare, kẹ máa mú okó, kẹ máa mú okó ní game yín wá fún truth or dare. Ẹ rí nǹkan gidi pé let me withdraw the money from your account, kẹ ní truth or dare. Ẹ sọ pé I will ride your car for one week, truth or dare. Ẹ sọ pé let me take your designer T-shirt, truth or dare. Ẹ ní wàrà súyà kán ra pizza yín kẹjẹ wẹ̀. Ó ṣe jẹ́ pé bíi tìkabọ̀ bí dí mi fọwọ́ gbá mi ń dì fọwọ́ rò mí láyà mukó lẹ fi ṣe truth or dare. That means pé nǹkan tó wù yín lẹ fi truth or dare, òun lẹ fi bò lójú. Ó ti jọ wù yín, ẹ mọ̀mọ́ mú game tó fi tẹ̀. Gbogbo àwọn tó ń ṣe truth or dare tá à ń wò, bí kan mú búrẹ́dì, kan fi búrẹ́dì wákì ara wọn pàápàá, bí kan já oúnjẹ, bí òun ní gbogbo truth or dare tí tèmi ṣì ń rí. You truth or dare títí yìí oní porn ni, porn truth or dare. Ẹ káre ibi ẹ bá ayé jẹ́ dé yìí náà, ẹ wo ayé kan sára sí yín bí ẹ káre, wọ́n máa fi jíwèé yín lọ. Ìyẹn náà wà alright. Nǹkan dọ̀tí ni wà láìtàláì. Ẹ lójútì, ẹ lójútì. Àwa tí ń bá títí wá lọ o, torí nígbà mo wo gbogbo ẹ̀, mo ní something is definitely not right there. Ah, wọ́n ti fi kọrin o, truth or dare o, ẹ jẹ́ àgbọ̀ o. Wọ́n ní quickie, wọ́n ti fi kíní yín kọrin. Ó tún lè ní quickie.
Hey, one time, ladies and gentlemen.
Wọ́n ti fi yín kọrin ṣẹ́rí.
Big shout out to the housewife wey come up for us, go dey play to today outside wahala. Hey. Oh, don't go nílé bọ́ ọlọ́jọ́ kò lè ṣe níta ẹgbẹ́ bí wàhálà. Ibi bá sọ́mọ́dì, ìyọ̀kú oyè kò wàhálà ṣe títọ́ jẹ́ pẹ̀lú ìyàwó lé. Ó wá gba abẹ jẹ dọ́gì, ó wá béèrè kí ló dé, ó wá lówó jẹ dọ́gì, àmọ́ òun jókòó lẹ́tàn. Òun tó fún ládẹ̀dùn, ó ti di oṣù 8, ọjọ́ kan péré mà ní. Bàbá tí máa fi yògò, òbò tó fún ládẹ̀dùn, ó ti di oṣù 8, ọjọ́ kan péré mà ní. Bàbá tí máa fi yògò ṣe, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ, kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdíjọ ṣe, dára bí fòkò dára, dára bí fòkò dára.
Ẹ gbà mí o. Wọ́n ti fi wọ́n kọrin.
Ladies and gentlemen, big shout out to the
Wọ́n ti fi wọ́n kọrin Oyeye housewife.
Outside wahala.
Quickie lórí yẹn ń jẹ́.
Òdòkó nílé bọ́ ọlọ́jọ́ kò lè ṣe níta ẹgbẹ́ bí wàhálà. Níbi bá sọ́mọ́dì, ìyọ̀kú oyè kò wàhálà ṣe títọ́ jẹ́ pẹ̀lú ìyàwó lé. Ó wá gba abẹ jẹ dọ́gì, ó wá béèrè kí ló dé, ó wá lówó jẹ dọ́gì, àmọ́ òun jókòó lẹ́tàn. Òbò tó fún ládẹ̀dùn, ó ti di oṣù 8, ọjọ́ kan péré mà ní. Bàbá tí máa fi yògò, òbò tó fún ládẹ̀dùn, ó ti di oṣù 8, ọjọ́ kan péré mà ní. Bàbá tí máa fi yògò ṣe, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, làǹdẹ̀ ló níyàwó, bàbá tí ló ṣàdọ́gì, ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ ṣe kọ̀bọ̀ bàdíjọ, kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdí kọ̀bọ̀ bàdíjọ ṣe, dára bí fòkò dára, dára bí fòkò dára wàhálà.
Wọ́n ní dára àti fòbò dára. Can you imagine that? Now that your name has gone viral, are you happy? Owó orí bọ̀bọ̀ yóò bá yín compose ẹ̀dá. Ó ní dára àti fòbò dára, òbò tó fún láǹdẹ̀dù, òun ni bàbá tí jẹ ló fi ka mẹ́wàá wá, ó jẹ́ wàdùwàdù, ó jẹ́ bó ṣe wọn báṣabàṣa, ó ṣọwọ́ sí i. Ah, kai, àná kọ́mọláì. Honestly, this is embarrassing. Ó ṣe rí àwọn nǹkan tí mo máa ń rí pé láyé social media táwa yìí, tẹ́ ẹ mọ̀ pé nǹkan kò bò mọ́. Bó o ṣọ́ra wọn plant camera síbi tó wà, wọ́n fi record ẹ níwò o ti ẹ̀rọ títí ẹni tó gbé sílé tí ò mọ̀ ń pa ẹ̀. Ayé bàjẹ́ o. Ẹ lọ́ máa wo orin yẹn, ìwọ̀n bí tó wà o. Wọ́n sọ sẹ́mi náà, mo kàn gbọ́ ni. It's one guy like that, òun náà quickie náà ń pè. Ó dirty, ọ̀rọ̀ yẹn dirty. Wọ́n torí pé kẹ́kọ̀ọ́ lè mọ̀ pé gbogbo akọ́là wọn ibi táwọn jọ́ọ̀jì yín wà, àwọn kan wà torí wọn pé, àwọn kan wà torí wọn pé, àwọn kan bá yín sọ tòótọ́ ọ̀rọ̀ bí a sì mọ̀ èyí tí ó lè tẹnu òkà òótọ́ ọ̀rọ̀ tó lóhun náà yàtọ̀, èyí tó wọ́ọ̀sì ju dára lọ. Àmọ́ láàrin yín tó jẹ́ àwọn àgbàlagbà àrí láàrin àwọn jọ́ọ̀jì yín, àmọ́ ó better kó lọ pa àwọn aráalé yín kan lọ bẹ́ẹ̀ túbà. Ó ṣe bọ̀bọ́ yìí, ó ṣe ẹlẹ́dàá ẹ̀. Honestly, you did. Gbogbo ohun tó o bá dà lé ní òun ló gbé bọ́tà táyé fi mọ̀. Kò sẹ́ni tó mú ẹ̀ Ọ̀yọ́ ó lórúkọ tó lè lo on your own. Ògo yàtọ̀ sógo.
Arìndínlélógún kẹ́ni tó jáfáfá tó fàìn má lógo. Bá a ṣe darí ayé ni. Olówó lè má lógo, kí tálákà tí ò gbowó dání kó ẹ kó tó ṣe nǹkan díẹ̀ báyìí, òkìkí àti kan káàkiri. Tóun ló fún ẹ lórúkọ tó lò. Ó fi òbò báyé jẹ, òbò báyé jẹ. Ó lè jẹ́ lórí tí bàbá tí nìkan. Kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ṣé wàá rí fídíò náà bí tó ti ń lágbó lò là lò là là? Àwọn kọ́kọ́ wà ẹ̀yìn ilẹ̀kùn, kò ní ìpè bóyá o fẹ́ ṣe saint torí àwọn ọmọ ẹ̀ tó ń wẹ̀ wo gbogbo ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ tí kò jáde. I hope you will learn your lesson and turn a new leaf. Láńdẹ́ ṣó máa gbà padà. Bó bá jẹ́ o fẹ́ gbà padà, má fẹ̀mí ẹ̀ wéwu o. Bó bá sì jẹ́ òní ìgbà náà, tó sáré ara ẹ̀ kó lọ tọ́jú ara ẹ̀ o. Adúniláyà kì í fojú rewo ni o. Bí kéèyàn kúkọ mẹ́sẹ̀ èèyàn kúrò ní o. Tó wàá tọ́jú ara ẹ̀ o. Ẹ wo, ẹ̀yin ọmọ mi, jẹ́ ká máa lọ lè. I am tired, I gotta go. Mo ti wo gbogbo èyí tí máa wò tán lé ní torí case eléyìí ó bu sósì mi lẹ́nu, ó buyọ̀ sí ni. Àjànàkú Akéwì náà tó ti ṣe tiẹ̀. Wọ́n ní truth or dare. Àjànàkú náà tó ti ṣe o. Ẹ tún wo o.
Àjànàkú Akéwì.
Ẹ jẹ́ agbájànàkú ká tó máa lọ.
Kò sóhun tójú Musa ò tiẹ̀ ní rí tán mọ́.
Kò sí o.
Wọ́n ti fi game truth or dare. Wọ́n ti fi gba pátá lọ́wọ́ ayálé ẹnìkan. Tipẹ́tipẹ́ ni mo ti ń sọ pé marriage na scam.
Scam ni wàhálà.
Ọ̀tọ̀ lẹni tí ń sanwó iyebíye lórí aya ọ̀dẹ́sì tó gbé sílé. Ọ̀tọ̀ lẹni tí ń fi game lásán lásán gba pátá lọ́wọ́ aláìní tìjú òmùgọ̀ ènìyàn.
Ìyẹn ò dáa, wọ́n sì tiẹ̀.
Àjànàkú, èmi ò ní bá wọn sọ̀rọ̀ àlùfàǹsá sí bàbá tí níwọ̀n ìgbà tí kì í sọkùnrin tí ò dá pé.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ni tó máa rí rọ̀rọ̀ méjì láyà Marigold lára rẹ̀ ò ní ta mọ́ra.
Ṣé ohun tí mo sọ kọ́ ni?
Marigold ń bẹ ní òun ọmọlúwàbí Ireland. Ìyẹn wọn tí yóò bá dákún. Kò sọkùnrin kan tó lè fojú rárá ọlọ́mọge tó dá pé tí ò ní mú tójú rẹ̀ ń bẹ̀. Àjànàkú, ẹjọ́ ò ní jẹ́jẹ́ ní ká má mọ̀ dá ẹ̀ láyé ń bí kọ́. Adóniláyà ò jẹ̀bi aya yín, aya yín, aya yín onípàǹgbé ni ẹ lọ bá wí. Adójútì ni onísọnù aya. Gbàwèrè wọn ò gbàwèrè mi ò rò pó lẹ́sẹ̀ nínú ṣá. Tipẹ́tipẹ́ lẹ ti ń ṣàṣemáṣe pẹ̀lú ọkọ ọlọ́kọ. Òjò ẹ̀sìn yín ní rọ̀ bí òjò.
Ẹ gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò lè fọwọ́ sọ̀yà tàbí kí wọ́n ṣépè àdàbí lé ọkọ wọn lórí. Ìdí abá ni pé gbogbo ọ̀pọ̀ nínú wọn ló ti fi sókè kéré bàdí jẹ́ lẹ́ni tí wọ́n mú lọ sóde àríyá, lẹ́ni tí ò mọ̀ rí, tí wọ́n máa take advantage wọn, wọ́n wá sọra wọn dẹ̀sìn, oníkálukú ń gùn wọn, bẹ́ẹ̀ ayálé ẹnìkan ni wọ́n. Sàrà tóbìnrin míì fi ara rẹ̀ ṣe fún àjòjì ẹ̀dá ó kọjá ohun tá a lè rò níròyìn. Kọ́lọ́run máa ṣàánú àwọn obìnrin wa ni.
Bàbá tí, bàbá tí bẹ́ẹ̀ òsá ti jẹ́wọ́ fún wọn pọ́kùnrin làdá. Níwọ̀n ìgbà tó lọ sílé baba ńlá baba wọn lọ gbé lógo sí laga, ẹbí ò sí lọ́wọ́ ẹ. Kóbìnrin ayálé lọ máa ṣe truth or dare fún single father lẹ́ni tó mọ̀ pé kì í ṣòkóbó.
Ògbọ́rọ̀ ẹ̀ ní o. Ìyàwó lé.
Gbogbo ara ajá kọ́ ló lè gbarú ẹ̀ kíkún wọlé kájá ó má gbó. Bàbá tí ò ní fault. Ṣé kí n má parọ́ o?
Ṣebí mo sọ.
Ìpinnu Marigold ní láti lè jẹ́ kíjọba làǹdẹ̀ orí ọbí ìyàwó rẹ̀ ṣe pọ̀pọ̀ tó. Kò sì sẹ́ni tí ò lè jalè bí lè bá dá. Ìtayàlé ọkọ̀ọ̀kọ̀ orí burúkú ní mọ́mọdé gba tẹ́rẹ́. Bẹ́ẹ̀ni tá a bá ti fa àgbòfẹ́ gún ṣe làájọkùn lẹ̀. Ohun tó bá mú ni láti pinnu láti lọ́kọ ká gbójú níbi ìranù lókù. Ẹwà wọn wèrè onítírísọ́ọ̀mù. Báwo ló ṣe jẹ́ sádúró àṣírí tẹ́ ẹ gbégbé yín làǹdẹ̀rẹ̀? Tó bá ṣe pé bàbá tí ì gbé wọn ní rẹ́pìn, ìgbà yẹn la tó lè mọ ohun tó yẹ á sọ lẹ́nu. Tó bá ṣe pé ìjọba làǹdẹ̀ náà ló rógbò ọ̀fẹ́, ṣé kí n má parọ́, yóò do nínú àwa ọkùnrin kò sí yàtọ̀. Ọ̀rọ̀ burúkú ni wàláì, kò ṣeé gbọ́ sétí. Kóbìnrin ilé ọkọ máa sọ pé òun ò mọ̀gbà tó kó wọlé sóun lára. Olóṣó lolóṣó máa jẹ́ bí wọ́n rògùn rọ̀ṣà, ìwà olóṣó ní ń bẹ lára wọn. Àtẹni tó tọkọ wọn, àtẹni tí ò tiẹ̀ ṣe é rí sójú, gbogbo ibi tí wọ́n bá dé ni wọ́n ti ń kò lápò. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ìjọba làǹdẹ̀, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olúwa, àṣà àárín ọ̀tá ló ti rìn. Àkúkú mọ mission Marigold sí wọn làǹdẹ̀ láti gbà yí wá. Ó jọ pé Marigold fẹ́ fi ọ́ sọkọ lójó mọ́ bá ti dára jẹ́. Ẹgbẹ́ àwọn oníràhùn e. Show me your friend, I will tell you who you are. Sóun lòyìnbó wí. Irú kan ni wọ́n, ọkọ ọlọ́kọ ni wọ́n ń dó kiri. Ọ̀rọ̀ òsì dùn lẹ́nu ọmọ aláṣíwó, kò sẹ́ni tó lè gbẹ̀rí ẹ̀ jẹ́. Kọ́lọ́run má ṣe fún mi lọ́mọ adójútì ni bíi ti Marigold òun dára. Èdùmàrè, mò ń bẹ̀bẹ̀. Àmọ́ ṣá o, tó bá ṣe pé bàbá tí mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ní dára kó tó fún ní dọ́gídọ́gì, bàbá tí tó lẹ́ni à ń gbéyàwó sá fún, kí láǹfààní ẹni à ń bá rìn tá a tún funra sírú wọn? Gbogbo àgùntàn tó bá ti bá járìn yóò jẹ̀gbẹ́. Bá ara yalé ọkọ tí ń tẹ̀lé ẹni tí ò sí lé ọkọ yóò padà wá síwàwù. Àti dára àti Marigold tó fi dórí bàbá tí òkúrú aláìní tìjú nìyí, public figure for that matter. Ẹ wá gbókó yín sábẹ́ olóṣù abiyamọ. Bàbá tí ì ti gbàgbé gbóhùn táyé bá mọni mọ́ ni wọ́n fi ń tan ni mórí wọ̀gbẹ́ lé lórí. Àdúrà kan ò sì rán o, kọ́lọ́run má ṣe jẹ́ àkóso páńpẹ́. Ara yín ni ẹ kó ní janu, kì í sọ̀rọ̀ àwẹ̀.
So funny, bàbá tíṣà ń tẹnu mọ́ pé dára lòun fa náà, kì í ṣe ìyàwó làǹdẹ̀. Àti dára àti làǹdẹ̀, ṣé kì í ṣẹnìkan náà ni? Ohun táwọn fẹ́ gbọ́ sára ti gbọ́ yẹn. Àti dára, ìyàwó làǹdẹ̀, wọ́n sá ti fòbò sí promo. There is more to this show. Ọ̀tọ̀ lẹni tó bọ́ra sílẹ̀ ní hòhò, ọ̀tọ̀ lẹni tó yọ̀dí gba pẹ́rán. What a nice game.
Bàbá tí òdòbò dáfòrò sí ẹlẹ́ o. Ó jọ pé ẹ ti pẹ́ nínú òwò kan òsì ọ̀hún ṣá. Torí pé àgbọ́pọ́wọ́ kan lẹ́nu wọ́n mú kọ́ńdọ̀mù. Kò bá yín lójijì ká tó ṣẹ́jú pẹ́. Ẹ ti mú ti bí ká ẹ tó yọ wọlé ológo. Ó jọ pé ẹ ti ń retí sáré wá tẹ́lẹ̀. Torí ọ̀rọ̀ yìí ò tiẹ̀ yé rárá. A ò sì gbọ́ bí tẹ́ ẹ lẹ́ẹ̀ sáré jáde láti lọ ra kọ́ńdọ̀mù ńbẹ̀.
Àyàn ọlọ́rọ̀ abetí dídí bẹ́ẹ̀ sì ni wèrè kan ẹ̀dá náà ni ó padà wá gbẹ́rú ìyàwó làǹdẹ̀ yìí sílé. Pass me àjẹkù pọ̀ nínú àwọn obìnrin, ojú lásán la fi ń mẹ́rin láwo ó ṣe fún wa. Àti Mary Gold àti Dára, birds of the same feather náà jẹ́. Ó ti pẹ́ tipẹ́ tipẹ́ ni wọ́n ti jọ ń ṣe threesome pọ̀. Àfa àríkéwúyọ̀ kékeré ń bẹ nígboro Ìbàdàn. Gbogbo ìṣòro kí ṣòro tí ń jọmọ ẹ̀dá, ẹ dákun dábọ̀, ẹ gbá wọn láago á jẹ́ gbígbé mo fọlọ́run búra. Àtìrẹ́ni tí ń wóyún látọjọ́ pípẹ́ tí òróyún ní ọjọ́ tí wọ́n dọ́dọ̀ bàbá Aláàjì Àríkéwúyọ̀ kékeré, mo fọlọ́run búra, Olúwa gbẹ́bẹ́ àdúrà. Tẹ́ ẹ bá ti ń bọ̀ láti ìlúkìlú ládèdè àgbà.
Ẹyẹ ń pọ̀ ọ̀sẹ̀ bí ó ti débi advert. Ṣé nǹkan tó sọ ó yàtọ̀ sí nǹkan kan tí mo sọ láti lẹ̀? Mo ní bàbá tí kò lẹ́bi, àmọ́ síbẹ̀ ẹ tún láti tún dá a lẹ́bi náà síbẹ̀ pé moral principles ẹ̀dá, moral values ẹ̀dá. Ṣé gbogbo òbò náà, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń ṣe gbogbo ejò jíjẹ, ṣé gbogbo ẹ̀ náà ní dídó lórí ìyàwó colleague èèyàn? A mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní industry yìí. Dára ò kì í ṣe ọmọ industry. Òun ni mo sọ pé eléyìí ó burú jáì, ó kù díẹ̀ káàtó, because tẹ́ ẹ bá gbọ́ part tó ti sọ pé òun fa condom yọ lóòótọ́, òun sáré rún wọn, ẹ máa rò pé bẹ́ẹ̀ ṣe portray movie yìí fún wa. Ẹ sọ pé ẹni kó o ti mọ̀ pé ó máa já sí dídó, ó lọ sáré yọ condom lápò. Ṣẹ́yìn gbé condom rìn ni? Tóun lẹ fi ń béèrè ire lọ́wọ́ Ọlọ́run ní condom ni tó fi jẹ́ pé gbogbo ibi ní condom tẹ̀lé yín lọ. Ó sáàdì, ó burú lóòótọ́ o, wàláì tàlà, ó burú jáì o. Ó burú, ó burú, ó burú. Wọ́n dàbò yìí, wọ́n dà á ìdókùdó ni.
Ìfàyàlùyà ìní máa dá wàhálà lẹ̀. Bàbá tí ìgbà yẹn wọlé, ó sì dáràn.
Yes now, I did now. I did doggy.
Truth or dare na im lead to quickie. Quickie lead to doggy.
Yes now, I did now. I did doggy. I did now. I did doggy.
Ọjọ́ kan là á jayé, ọjọ́ kan là á jìyà. Ọjọ́ tí ń ṣe truth or dare yìí, inú ayé burúkú burúkú ni bàbá tí wà.
But we did truth or dare and I gave Dara quickie. Mi ò do Mary o, ó suck me, Mary head me.
Bí ẹ ṣe fún bàbá tí ní ẹ̀ẹ́dì ni bàbá tí fún yàn ní doggy.
I did now. I did doggy.
Mi ò gbà wájú wọlé, mo fẹ̀gbẹ́ wọ̀ bí orin bọ́nà bọ̀. Bàbá tí ò gbà wájú wọlé, àwọn ò gbẹ̀tẹ̀ ẹ̀yìn yẹn gbà wọlé.
I did now. I did doggy.
Olùdó lálùdó ilé ń tẹnumọ́ I did doggy látàárọ̀. Ẹjẹ́ gbọ́rọ̀ látẹnu ẹni ìdó.
Ọkọ bàbá tí gòlé lọ́jọ́ yẹn mà.
Ọkọ̀ ẹ̀dẹ̀ kiri. I did doggy. I did doggy. I did doggy.
Wọ́n ṣe doggy, wọn ò ṣe doggy. Ọ̀rẹ́ méjì kú òǹlé, ó ti lé géńdé. Ẹ lọ ṣe truth or dare níbẹ̀. Ṣé ẹ fẹ́ kó máa fọwọ́ ra yín lórí ni? Ṣé ẹ fẹ́ kó ṣí Bíbélì fún yín ni? Wọ́n fọtí sára, wọ́n fi gbó sára, kódà wọ́n tún fokó sára. Èyí tó fẹnu gbà fẹnu gbà. Èyí tó fìdí gbà fìdí gbà. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n gbọ́njà ká bàbá tí ìmọ́lé. Wọ́n níbi tọ́jà bá wà. Ìlọ́jà rẹ̀ ti wá bà. Ilé ni bàbá tí ì wà àti ẹ ti gbé bọ̀ bàbá.
Ilé ni mo wà sí gbogbo kì í èso.
Mi ò lè rẹ́rìn. Ẹlẹ́gàn ló yẹ kó máa pè ní season of truth or dare. Ah! Wọn ò ní fọ́gùn season of, wọn ò ní fọ́gùn, wọn ní fi ṣe truth or dare fún yín o. Eléyìí òun ló yẹ ká máa pè ní the season of truth or dare lóòótọ́. Ah, ògo dára bó ṣe ń lọ, iṣẹ́ kò ní fẹ́ pọ̀ ju ti Làǹdẹ̀ gan lọ báyìí. Tọ́ ibi la máa hang ẹ̀ sí. Ẹ jẹ́ ká tún máa wo next release wọn. Tó bá tún ti wà lórí group wọn, tá a bá tún ti gbọ́, àtúbà yín gbé wá sí bíbá. Nigeria Your Country, wọ́n ti reform ẹ̀, wọ́n ti remold ẹ̀, wọ́n ti rename ẹ̀, wọ́n ti recreate, wọ́n ti resubmit, wọ́n wá represent ẹ̀ fún yín bó ṣe yẹ kó wà. Truth or dare, ó kọjá bẹ́ẹ̀. Oh my God! Àwọn àní gungi gungi kó ṣọ́ọ̀gì gùn kó má bàa gungi alárí abẹ́kẹ́ lọ́wọ́n sọ igi oní ikán àbí tó kìíní tó máa ń tàyàn yẹn. Ah, eléyìí kọjá bẹ́ẹ̀ bàbá tí thank God fáwọn tó kù. Bí mo ṣe ń sọ náà ṣe sọ pé ó kù díẹ̀ káàtó fún ẹni tó lórúkọ ní movie industry, the Nollywood industry. Do you understand? Nínú gbogbo wọn, ìwọ ló ní nǹkan tó tóbi jù láti lọ sí. Seriously, kò jẹ́ káwọn alábànà wọn wá fi tiwọn kó bẹ́ẹ̀. It's okay, you are a man. Ó ṣe bọ́mọkùnrin ṣe ń ṣe bọ̀ tíjọ́ mi. Ṣọ́ gígùn, ṣọ́ gígùn, kó má bàa gùn yìí tó má bàa tiẹ̀ jẹ́ igun kùngùn lélẹ́yìí. Àfo òbò àfojúdi ni òkú àfojúdi lọmọ yẹn náà ló bọ̀. Ẹ ti mọ̀ pé àwọn eléko làwọn eléyìí kò gbọdọ̀ jẹ́rù bẹ́yẹn. Ẹ pé kan tó wí kan tó fà lórí truth or dare, ẹ ti prepare condom sápò fúru èyí tó máa head tí ń head kò sí. Ah, stop irú truth or dare wòrè. Gbogbo yín wà well prepared lẹ́yìn tẹ́ ti ṣá anything sí system, gbogbo ẹ̀kọ́ ro wọnú ara wọn ń dùn lọ Yorùbá ni. Wọ́n ṣàjẹ́ ká wo movie tán bá máa ju movie síta, ẹ jẹ́ àkúkú ẹ má họ́ di ẹ bá ti record Lande, ẹ jẹ́ àwò bá ṣe máa wo káwa náà fi ẹ ti yé yín ká lè fi rókòdó ọ̀rọ̀. Ẹ bá máa jù síta, ẹ ju o, kò sí ètò kàn wá o. Kò sí èdè láti ṣẹ̀ṣẹ̀ ń worú ẹ. Wọ́n ṣe ń jọ múná ń jòbò náà ń fẹ́ bò náà ń ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan tá àti rírí lórí ìkànnì yìí. It is well. Ìtàn ìyàwó ilé alágbèrè season 3, season 2, sorry, àpò season tó jẹ́ àti wo season 1.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ ti rí bí mo ṣe ń display gbogbo ẹ̀ fún yẹn. Wá bá mi rajà àwọn fine fine jewelries, àwọn jewelry tó mú yes, gbogbo ẹ̀ ní mo ní. Aṣọ tó fine ó wà, African food ó wà, agbójẹ̀dí, agbo man power tẹ bá fi tẹ bá kọ́nà bọ̀ váàbù ó wà, tẹ bá tẹ tọ́tù kọlẹ̀ tó ń gbà ó wà.
Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ojú òní tí yìí mi ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá wa pín ètò. Ẹ ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ire o.